I bring you up, and then you just sit down like a good girl or a good boy until I finish what I'm talking about. Okay. Our Freaky Freaky is on Friday. Yeah, not today. Ah, she Freaky Freaky lane. Freaky Freaky is on Friday. Tonight is about Femi Adebayo and wife. Gbogbo yín, ẹ káalẹ́ o, as we welcome every one of us. Yeah, it's been few days I've not been online as usual. Busy, busy the game, and aside from that, when we have family, sometimes it's difficult. So ẹ má bínú sí mi, gbogbo ẹ̀yin tèmi tẹ́ tí ń pè mí pé Àjọkẹ́ ṣe wà okay. Àjọkẹ́ wà okay o, I'm fine. And sincerely, I want you all to know that I love you, appreciate every one of you that has come to my inbox to ask after me. But I want you all to know that I don't come every day. So if you don't see me, just know that I will still come out. I don't come every day. You should know by now. Ẹ má bínú. They are not. Okay. Ẹ káalẹ́ o gbogbo ilé. Oh yeah, welcome on board to Prevailing Issues with Ajoke. Your host is Ajoke, and as you know, we are here tonight to discuss on what is prevailing, what is trending on social media today. And today we are seeing, I think since yesterday, there's this rumor going on about Adebayo's back. Adebayo's, Mr. and Mrs. Adebayo Salami. Are they really back? You will know from Ajoke tonight. You know anything I bring to you, I bring you good tidings. I bring you good news. When there is good news, we share it. But one thing I will never do is to bring you false news. And again, you know that when it comes to the issue of Adebayo and his wife, I was one of those that spoke about it. I had the opportunity to be able to get information about them. So anything you hear from me, you understand, just know that at least if it is not 100%, it should be about 75%. And when something is 75%, it makes sense. We might not get it right. Even some people that are giving you information might not want to give you the real gist, like, "Àjọkẹ́ máa ń ṣèké jàre, tá a lọ sọ gbogbo ẹ̀ fún sí, ó kàn máa gbé sórí afẹ́fẹ́ ni. Àdẹ̀ tí ìfẹ́ kó dórí afẹ́fẹ́ àbí kíní kan ṣe mọ̀." We don't know, but sincerely, I wish them all the best in whatever that is going on. Now, secondly, K1 The Ultimate has been on the news for the past few days because of the issue of amagbọmọ àgbọmọ, wọ́n fẹ́ jọmọ gbé, wọ́n dómi, wọn ò dómi pa, ó dómi lẹ́yìn ilé kò gbọmọ. It has been there, and we saw K1 The Ultimate coming out to sing. Now we have seen again where unfortunately the man has been backed left, right and center. Aunty mi Kemkem, ẹ káalẹ́ mà. The man has been backed right and center, everywhere because of that singular music. Pé owó orin wo ni àgbàlagbà ń kọ yìí, wọ́n ti bú wọn. Ẹ tí ilé ìtaṣẹ̀dé ni, àṣẹ̀dé ni. So wọ́n ti bú K1 The Ultimate, wọ́n ti ṣe oríṣiríṣi. And K1 kẹrẹ, àwọn ló ní ẹ gbé lọ sórí TikTok, ẹ gbé lọ sórí Facebook, á dẹ̀ gbé lọ sórí Facebook, á gbé lọ sórí TikTok. Unfortunately, I think it got him on the wrong side and ojú ẹ má bínú, Àbẹ̀kẹ́ Adékọ̀yà, ẹ má bínú, I've been busy. So ẹ jẹ́ bá mi power tap. Ẹ ní nǹkan tí ò kí ń wú mi lórí ni tí bá tiẹ̀ ní kí n force ara mi jáde náà. No power tapping, no gifting, nothing. Ẹ jọ̀ọ́, ẹ wú mi lórí, ẹ jẹ́ kórìí mi máa wú, orí mi wú o, ẹ lagi mọ́ gbàgbà. Ẹ jẹ́ bá mi make interactive. So surely Alhaji has not had it very good. Àwọn èèyàn ti fẹ́ bú wọn pa wípé, "Ah, ah, irú àgbàyàwó ni yín?" Oríṣiríṣi orúkọ ni wọ́n pè wọ́n. And a ti rí kan nínú àwọn ọmọ ọ̀dọ́ wọn tí wọ́n jáde. The boy said he was the one. And when you look at that video very well, lóòótọ́, I think saxophonist àbí kí ló ń pè wọ́n, Was the one that went to him. Wọ́n sọ̀rọ̀ sí daddy mi létí wípé kí wọ́n kọrin yẹn síta. Ẹ máa rí àwọn onílù máa ń fi ìlù sọ̀rọ̀. Ìlù yẹn ló fi sọ̀rọ̀, ló fi kọ́kọ́ kọ orin yẹn wípé sàrà ni tó bá lóyún kóyún, sàrà ni tó bá lóyún kóyún, sàrà ni. And because of the issue that's been going on, wọ́n lọ sí ti daddy mi pé, "Daddy, ẹ gbé síta jàre, ẹ sọ síta." Unfortunately, he got himself entangled with the euphoria of what was going on and he sang it out, unfortunately. So unfortunately, irú orin yẹn, gbogbo wa la condemn action daddy pé, ah, bàbá àgbàlagbà, a man of 70 year old, ó ń kọ orí orin báyìí, you understand? So definitely àwọn èèyàn bú wọn gan. Òun ló ṣe jẹ́ kí ẹni yẹn jáde. Ó dẹ̀ jáde, Adéwálé, one young guy, and said he's taking full responsibility for that song. He's taking full responsibility for that song, and that it was not Alhaji that originated the song whatsoever. Whether Alhaji originated the song or he got it from his band boys. Wọ́n ní ohun tó bá fún fèrè ní fèrè máa ń dáhùn. Gbogbo yín ti jọ sọ̀rọ̀ kínní now. Everybody knows about it and you sang it out. Alhaji, you coming out to sing for bloggers, because I saw it wípé àwọn bloggers, wípé owó èpè ni wọ́n ń gbà. Ẹni àlà ẹni pé owó èpè ni àwọn bloggers ń gbà, wípé wọ́n wá ń gbọ́, wọ́n ń gbọ́, wọ́n lọ ń change topic. But it is obvious we saw what you sang, and that is why people are taking it upon themselves. Mo mọ̀ pé ó dùn yín, ẹ mọ̀ pọ́wọ́ yìí lè le tó yìí, but I'm going to talk about it tonight because of Ashukuna Alhaji. I'll put Ashukuna Alhaji's picture here for every one of you. Tẹ́ ẹ bá mọ̀ wọ́n, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi ká tó gbé, ká tó sọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó ẹ̀, ọ̀rọ̀ Ashukuna Alhaji ni màá sọ. Ashukuna jẹ́ kí ni ma effect kan ni màá lókè. Ṣẹlọ́kùnrin tẹ̀ ń wò yìí, wọ́n jẹ́ Sheikh Akànní Ashukuna Arishukuna. That is his name. Arishukuna is a very good friend of K1 the Ultimate. Yes. Mo Alhaji, gbogbo kí tẹ bá wà lénìí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, fún àwọn tó bá close mọ́ Alhaji Wasiu Ayinde, for all of you his boys, I know you watch me. I want you to call daddy here. I have a reason for wanting to talk about Ashukuna tonight before we go forward to Femi Adebayo's story. Ashukuna Alhaji, wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ K1 the Ultimate. Yes, gbogbo àwọn tó bá mọ̀ wọ́n dáadáa, wọ́n á sọ. Ṣẹ́rí Alhaji yìí, wọ́n jẹ́ sheikh àgbà nínú Islam. Ṣẹ́rí ẹkùnrin tẹ̀ ń wò yìí tí mo gbé sórí line mi, ah, mi gbé sórí ti TikTok, Facebook, YouTube. Let me put him there for you on green. Do I not have him? Ah, I don't have Alhaji's own. Oh, I don't have Alhaji Ashukuna's own. Anyway, now Ashukuna yìí jẹ́ neighbor tèmi when I was living in Lagos. I lived in Abeokuta Street. Everybody that knows Ashukuna knows that he started his Hezbollah movement in 15 Abeokuta Street. Go and ask anybody. 15 Abeokuta Street. That was where I lived before I traveled abroad. So, Alhaji Arishukuna àti ìyàwó tó fẹ́ sílé ńgbà yẹn, wọ́n jọ ń gbé ni. Man tẹ̀ ń wò yìí, wọ́n di olóògbé lánàá. May his soul rest in peace. And sincerely, I have come to talk about him for a reason, and for that reason is because of K1 the Ultimate. If not, I would have just said, may his soul rest in peace and just wish his family all the best. But mo wá fẹ́ pe àkíyèsí K1 sí ẹni tá à ń wí yìí ni. K1 the Ultimate. Ashukuna Alhaji jẹ́ ọ̀rẹ́ yín gidigidi. Ọ̀rẹ́ kòríkòsùn, kò ń ṣọ̀rẹ́ lásán o. Kòríkòsùn ọ̀rẹ́ ní Àríṣùkúnà Alhaji jẹ́ sí yín sà. Nǹkan máa ń ṣẹlẹ̀ nígbà míì for us to have a rethink, To have a sober reflection about things in life. This man, amen, bó ṣe wà yìí, òun ni Alhaji Wasiu Kini Àríchukwu náà lọ làáfàá wa, Àríchukwu náà làáfàá wa, Hezbollah movement. Mo kí gbogbo yín, ẹ kú ara fẹ́ra kú Alhaji Sheikh Akànní and for his youngest wife and everybody tó close mọ́. Mo kí yín, ẹ kú ara fẹ́ra kú Alhaji Àríṣukúná. He was a very devoted Muslim. Mo ní Sheikh ni àwọn ló ń dá Hezbollah movement sílẹ̀. Alhaji tẹ́ ń wò yìí, tí wọ́n bá ń ṣe wáàsí, tí èèyàn bá kú, tí ẹ bá gba Ọlọ́run gbọ́ rí, wàláì tàláì símọ́bí láìlàsíláwà, ọjọ́ tí ẹ bá gbọ́ wáàsí Aláàjì tó kú ìtọ́sìn lánàá yìí, ẹ máa gbọ̀n, ẹ máa sunkún, because as a young man, ó jẹ́ kí Islam múyàn. I was born into a Muslim home. I was born a Muslim. Kàfáyá lórúkọ mi. I was born a Muslim. My grandmother tried so well in Lagos Island to send me to the Islamic school. But nítorí pé bí àwọn àfáà yẹn ṣe máa ń nà wá nígbà tá a kéré nísàlẹ̀ Èkó, wọn ò jẹ́ kí Islam ń wà. Bá ṣe máa ń rí àwọn ẹlẹ́hà, bó ṣe máa ń múra, wọn ò jẹ́ kí Islam ń wà láti ṣe. Unlike Islam sí, kò sẹ́ni tó bá rí ìmúra àwọn ọmọ Islam nísìnyí, àwọn obìnrin tí ò ní wù ẹ́. They are so fashionable, beautiful, and you love seeing them. And so Ashukuna Alhaji is one of those that when I got married and I moved to Ebute Metta, wọ́n ń gbé sàlẹ̀, àwa ń gbé òkè. Two bedroom flat lókè làwa ń gbé, àwọn gbé two bedroom flat nísàlẹ̀. Kí ló dé? Pre-recorded or copy wo leléyìí? Ṣé ìyá wèrè ní? Kí ló ń ṣe TikTok yìí now? There is nothing like that here. Pre-recorded wèrè wo lórí níbí báyìí sìn? Ṣé mo pre-record kan bí ẹgbẹ́ wọ́n tún restrict ẹ̀? Wọ́n ti ń jẹ́ kí TikTok súyàn. I didn't even pre-record anything. Kí ni mo pre-record? Wèrè ní yín o, TikTok. So like I was saying, because of bí wọ́n ṣe ń ṣe, wọ́n mú Islam, wọ́n mú ó fi wọ̀n wá, wọ́n jẹ́ kó dùn. And when he preaches about death, this man tẹ̀ rí, wàláì, wàá change mind ẹ nípa ìwàkiwà nílé ayé. Ṣó ti yé yín? Ṣẹ́rí Alhaji Àríṣukúnà yìí, mo ti rí K1 The Ultimate nígbà tí mo ti ẹ̀yìn tí mo yìí wà níta ìwà níbi ilé wa tó máa ń wá bàlájì K1. Tí bá parọ́, number 15 Abẹ́òkúta Street, ibẹ̀ ni ẹ ti máa ń wá bàlájì Àríṣukúnà. Àríṣukúnà dolóògbé lánàá. I don't know, maybe he was sick because it's been a long time I spoke with him. Bọ́ngbà tí ọ̀rọ̀ Emmanuela ṣẹlẹ̀, mo fẹ́ pè wọ́n, mo kàn tún wo pé wo, ó dà pé lady yẹn gan òun fún rẹ̀ ti yọwọ́ pé òun ò fẹ́ Aláàjì mọ́, so there is no point going to call people like him to intervene. Tẹ́ bá rántí nígbà Ganusi tí wọ́n hold Alhaji responsible pé wọ́n pe àwọn àáfàá pé wọ́n ganu sí ọ̀rọ̀ tàlájì kò sọ̀rọ̀ naturally pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn, àwọn èèyàn tó jókòó tí wọ́n ń discuss ọ̀rọ̀, wọ́n jókòó, àwọn èèyàn dẹ̀ pick ọ̀rọ̀ yẹn, wọ́n gbé lọ sórí social media pé Alhaji ń pe àwọn àáfàá ni wọ́n wá sí, wọn lọ sílé màámi ní kinní kan, ilé mi náà wá ṣe kíni náà wá ganu sí ilé mi náà wá ganu sí. Ó ti yé yín. This K Alhaji ní ọjọ́ burial màmá K1, wọ́n dúró tán gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó fẹ́ òótọ́ ọ̀rọ̀ fọ́rẹ́ ẹ̀. Wọ́n ní K1 apologize to their fans. Àwọn àáfàá yẹn ní kàlájì kí K1 wá apologize kí àwọn tó lè gbàgbé gbogbo ohun tó ń ṣẹlẹ̀, wípé at least ó jẹ ojú àwọn. K1 refuse, wọn làwọn ò ní apologize. Alhaji Sheikh Arishukuna, ó wà lára àwọn tó lọ bá Alhaji níjọ́ yẹn, ó wà lẹ́yìn ẹ̀. Tẹ́ bá rí ọkùnrin tó ga báyìí, ó wà lẹ́yìn Alhaji, wọ́n jọ máa ń wà together ni. Ó ní K1 apologize.
K1 refuse, wọ́n làwọn ò ní apologize. If you want to be brought up, you can talk. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute sis mi, Queen. I love you, sis. Ẹ káàbọ̀ mà. So K1 refuse, wọ́n làwọn ò ní apologize fáwọn àfáà ní ọjọ́ náà. In fact, ó di ìjà gidi tó yẹ pé wọn ò sọ̀rọ̀ for months. But at the end of the day, I think the man just thought of it that, look, we've been friends for a very long time. There is no point fighting. If not, tí ò bá ṣe máa yẹn gangan tó lọ pé Aláàjì tó bá sọ̀rọ̀, wọ́n lè má sọ̀rọ̀ mọ́dé ni tí màá yẹn máa fi di olóògbé. Ẹni náà ló wá di olóògbé lánàá yìí o, tó kú. K1 The Ultimate, mo fẹ́ bẹ̀ yín ní orí yín ní burial ẹ̀ lánàá o. Maybe, yeah, gifting is suspended for no reason, I don't know, so forget about gifting. Ẹ kàn máa bá mi power tap. Now, I really want to call you to this wípé ilé ayé, ilé asán. K1 The Ultimate, kò sí gbogbo ohun tá a bá ní láyé yìí, ikú Ọlọ́run máa fi ń ṣe wáàsí fún wa ni. Why is it that you are in so much buhaha, hohoho, wàhálà, ìdààmú? Ọ̀rẹ́ yín, best, one of your best friends, tó jẹ́ àwọn àáfàá yín tí wọ́n dúró tì yín gidi, Ọlọ́run wá gba ẹ̀mí ẹ̀ lọ. Allahu Akbar. Ọlọ́run ló lẹ̀mí o, Ọlọ́run ló mọ ìgbà tóun máa gba ẹ̀mí gbogbo wa, ṣùgbọ́n Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ fi ikú ṣe wáàsí fún wa ni. Mo remember Alhaji Àríṣùkúnáyì, ó ní ọjọ́ kan, àbúrò mọ̀mísí mi wọ́n kú, àwọn ló wá ṣe, wọ́n wá ṣàdúrà. Ṣèmọ̀tà bá lọ sí burial ground tó máa sọ, mò ń sun ẹkún ni, because nǹkan tó fi ń yé wa wípé we don't know who is next. Ta ni kú kàn? Kò sẹ́dá tó yé. Ṣùgbọ́n ká máa wò ó pé ilé ayé yìí kò ṣe àwa àlọ. Mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, kò kí ń ṣe àwa àlọ. Ọjọ́ kan máa wà tí a ní lè gbé apá mọ́, tí a ní lè gbé ẹsẹ̀. Alhaji Wasiu Ayinde, as I fondly call you, you are my daddy. Daddy, èmi ò ní pè yín pé ẹ kì í ṣe bàbá mi, because I love you. Mo kàn fẹ́ kẹ́ ní ìyípadà ọkàn, kẹ́ wò ó pé Ọlọ́run ń bá ó mọ̀ọ́mọ̀ mú Àríṣúkúná lọ nígbà tí wàhálà dé sí yín, tí ṣòro dé sí yín, tí ariwo pọ̀ lórí ọ̀rọ̀ yín, láti lè fi bá yín sọ̀rọ̀, láti lè call yín back. Tí ẹ bá rí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ nípa yín, mi ò rò pé a rí àfi àwọn àríjẹ ní màdàrú, àfi àwọn tí wọn lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu, àfi àwọn tó bá ń fi ọ̀rọ̀ sí abẹ́ àwọn sọ nìkan nìkan ló máa support yín ní period yìí. Even àwọn tẹ́ bá rí i pé wọn ò tiẹ̀ support gan, wọ́n yìí máa sọ ni wípé, "Ah, Alhaji, àwọn ò mọ, but nǹkan tẹ̀ ń ṣe yìí, ó máa rí bó ṣe." Tẹ́ bá fẹ́ wá sókè, just tell me, because if I bring you up and you make noise, I'll just drop you and I won't bring you up again. If you want to just say bring me up and I bring you up and you mute. Okay, so Ọlọ́run mọ̀ọ́mọ̀ tó jẹ́ àsìkò àwọn àfáà tó ń pariwo fún yín rèé, àwọn àfáà tó ń ṣiṣẹ́ fún yín rèé, àwọn àfáà tó ń jókòó sórí awọ fún yín 24 hours daily lélẹ́yìí. Ọ̀rẹ́ yín ni, bó àfáà yín ni. Tọ́lọ́run bá lè mú àwọn àfáà tó ń ṣiṣẹ́ fún yín, àwọn àfáà tó ń jókòó lórí awọ fún yín, tó bá lè mú wọn lọ, who are you tọ́lọ́run ò lè mú lọ? Who am I tọ́lọ́run ò lè mú lọ? Kábíyèsí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ wo àsìkò yìí, kẹ́ wo nǹkan tó ń sọ nípa Àríṣúkúná lẹ́nìí. People are saying good things about him. I have said something. He was my neighbor, and I'm saying something about him because I've seen him preach about Islam. Mo ti rí Àríṣúkúná bó ṣe ń fi ẹ̀sìn, bó fi ṣe ń jagun. Wọ́n lè ní tiwọn lọ́wọ́ o, because àwọn náà, I am a bado, I am a bado when it comes to babes. But as an afar, we can understand that ọ̀rọ̀ obìnrin dé, you understand? But he respects women. Tó bá ní wọ́n respect obìnrin, ẹ̀yin gan mọ̀ wípé Alhaji Àríṣúkẹ́ná, wọ́n respect obìnrin gidi gan. Táwọn bá máa fẹ́ ìyàwó méjì, mẹ́ta, wọ́n ń fẹ́ wọn bí ẹ̀sìn Islam ṣe kọ́ wọn ni.
Mi ò dẹ̀ rò pé Àríṣúkúná ní àwọn ọmọ kọ̀ọ̀kan níta tí wọn ò gbà. Bó ṣe wá jẹ́ nǹkan rẹ ló ń sọ nípa Àríṣúkúná lẹ́nìí, kí ló máa sọ nípa tiyín níjọ́ tí ẹ bá lọ? K1 The Ultimate, mi ò rokú sí yín o. 20 ọdún lẹ́nìí, gbọ̀ngbọ̀n lòkè òkè gbọ̀ngbọ̀n. 60 ọdún lẹ́nìí, gbọ̀ngbọ̀n lòkè òkè gbọ̀ngbọ̀n. Ẹ dàgbà, ẹ dògbó, ẹ jẹun ọmọ lágbára Ọlọ́run. Gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, 24 hours on your feet lórí iṣẹ́, ẹni ẹlẹ́ni ò ní jẹ́ṣẹ́ yín. Ṣùgbọ́n ẹ ṣe dáadáa. Ẹ wo ikú Àríṣúkúná yìí ní period tó wọ́n kú yìí, kẹrù pé Ọlọ́run fẹ́ mọ̀ mọ̀ fi pè yín padà ni. Have a rethink. Bóyá ẹ lè lọ because of engagement, ṣe mọ̀ pé máa ń gbaṣẹ́ 24 hours a day ni. Bóyá ẹ ti níṣẹ́ lẹ̀ ṣe lè lọ because wọ́n ti sín lánàá gẹ́gẹ́ bí ẹ̀sìn Islam. Níjọ́ tàbá kú náà máa ń sin wá ní ẹ̀sìn Islam, but you weren't able to go, bóyá torí iṣẹ́ or bóyá ó jẹ́ shock fún yín tí ẹ lè bí ẹ̀, because sometimes when somebody that is close to us tó bá kú, ìgbà míì àti lọ síbẹ̀ ó máa ń jẹ́ ìbànújẹ́ ọkàn. Mo rí Emmanuela ń bẹ̀. Mi ò lè sọ pé Manuela lọ represent nítorí ẹ̀sìn bẹ́ẹ̀ together mọ́, but she has made a friend in Alhaji's youngest wife, the youngest wife, kékeré, ìyàwó kékeré Àṣùkúná, ọ̀rẹ́ ẹ̀ ni. So I saw her there yesterday, you understand? So for you not being able to go, but mo rí Jọmọ ń bẹ̀. Kí ló kọ boy ní ẹ̀ Jọmọ? Kí ni orúkọ boy tó máa ń bá wọn gbowó yìí? What's that boy's name? Ó wà ń bẹ̀. For me to bring you up, I can see a lot of people requesting, but if you don't write "bring me up," I won't bring you up. So KC, yes, mo rí KC náà níbẹ̀. KC wà ń bẹ̀. Mo kàn fẹ́ kẹ́ lo opportunity kẹ́ fi ṣe kí ni ẹ yí wà padà. K1, mo mọ̀ pé kíní ìbáyìí nínú jẹ́ gidi gan. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo wàhálà tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́mọdé yìí, kò sí ni ó bà yín. Ah, I can see it in you. Ẹ rí pé inú yín ò dùn ni. Ẹ rí pé tẹ bá ń kọrin gan, we could see it in you that you are not happy, you are not looking well, because ẹ expect outcry yẹn, you weren't expecting. Ẹ jọ̀ọ́, tó bá ti gbéyàn wọlé, ẹ bá mi mute ẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. You were not expecting it. Ẹ rí gbogbo àwọn abiyamọ bó ṣe dìde. Ẹ rí àwọn obìnrin, even àwọn obìnrin tí yẹ pé wọn ò tiẹ̀ kí àtẹ́lẹ̀, irú àwa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàti sọ pé kò ní ra gbáfẹ́ tó bá gbé oyún fún ọkọ ọlọ́kọ, tá ti bú wọn. Everybody change towards you and we're like, no matter what, orin tẹ́kọ̀ yẹn ò dáa. Ẹ mú inú bí àwọn obìnrin. Àwọn èèyàn wò pé ẹni kọrin, ẹni bá lóyún kóyún sàrà ni, but not from a 70-year-old grandpa. Orin yẹn ò bá yín rárá, kò tiẹ̀ kò fit yín, kò bá yín láwọ̀ mu. Orin ọ̀tẹ̀ sọmọ bíbí inú yín ni. Èèyàn kan sọ, wọ́n ní King Sunny Adé, wọ́n ní kò ń kọ́ ọmọ, wọ́n ní ká lọ wo gbogbo àwọn ọmọ tó bí. No, I choose you over money. I am telling you one thing. Fún ikú Àríṣúkúná yìí, Àṣùkúná Alájì, àwọn àáfàá K1 The Ultimate ni. Àwọn tó ń jókòó sórí awọ fún K1 The Ultimate ni. Àwọn ọ̀rẹ́ ṣe mọ̀ ká ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ aláwo, kí ló máa ń pè wọ́n? Awo mi, awo ẹ̀ ni. Tí nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yìí ní period yìí, Ọlọ́run fi ń pè yín padà ni. Ọlọ́run fẹ́ kẹ́ mọ̀ pé kò sí ẹni tóun ò lè mú lọ nílẹ̀ alàyè. When it is time for you láti bọ́lẹ̀ ní bus stop, ó máa bọ́lẹ̀. Wípé ká má mú ilé ayé, ká má mú lé. K1, ẹ lè mọ̀ wẹ̀, ẹ lè mọ̀ ṣe, ẹ lè mọ̀ gbogbo ọ̀nà. Ẹ rántí pé ẹlẹ́yàn kan tó ní agbára gidi. Àríṣekúnà Alájí máa ń kírun 24/7 ní o. Àríṣekúnà Alájí ò kì í ṣe kékeré nínú àwọn àáfàá o. Ẹ lọ bèrè wọn wò. Ọmọ Ìbàdàn ni wọ́n. Thank you for the gift. Ọmọ Ìbàdàn ni wọ́n. Wọ́n popular. Best friend yín ni.
Ó dúró níjọ́ tó ní ẹ apologize fáwọn àáfàá tẹ bú tẹ yẹ̀yẹ́ ẹ̀ lójú gbogbo àwọn èèyàn. Kò ti torí ẹ̀ sọ pé wẹ̀rẹ̀ kì í ṣọ̀rẹ́ wù mọ́. Ó gbà á mọ́ kádàrá ni. Ó gbà á pé, well, you are my friend, anything can happen. Thank you so much, thank you. Kẹ wá wò ó wípé ó ṣe wá jẹ́gbà tẹ wà nínú ìṣòro, Ọlọ́run fẹ́ fi ṣe wáàsí fún yín ni. Ó ṣe wáàsí fún yín pé kẹ má gbàgbé pé there is a time you will be no more. Aunty Bikemi, thank you so much, everybody, for the gift. There will be a time that you will be no more. Ilé ayé tó wá yìí kékeré ni. Thank you so much, sis. I love you, ma. Wàá wá sílé ayé, ó wá mú ilé ayé, ó kó máyà. Ìwọ nìkan, owó tó ní, àwọn ọmọ gan ò gbádùn ẹ̀. Wọ́n á ní àwọn ò gbádùn ààrẹ, ará ilé àwọn ò gbádùn àwọn, àwọn gan ò gbádùn ààrẹ. Ṣáwọn ọmọ tẹ bí nínú, ṣé wọ́n gbádùn yín? K1 The Ultimate, àwọn ọmọ bíbí inú yín, ṣé wọ́n gbádùn yín? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ wo ti Àríṣúkúná lẹ́nìí. Kò lówó tó yín, kò lọ́lá tó yín, in fact, kò níyì tó yín ní gbogbo àgbáyé, ṣùgbọ́n ó ń tọ́jú ọmọ, ó ń tọ́jú ìyàwó. Kò ní tó yín, kò dẹ̀ ń kọ ọmọ síta, ó máa ń gbọmọlé. Neighbor mi ní Àríṣúkúná Aláàjì. Mò ń gbé òkè, òun gbé sàlẹ̀ nígbà yẹn. Ó ti dolóògbé lẹ́nìí. Nǹkan tó ṣe làwa ń sọ. What will people say about you tẹ́ bá kú lẹ́nìí? Tó bá di ní 20 years time tẹ́ bá kú, 30 years time tẹ́ bá kú, kí náà máa sọ nípa yín? Ṣé àwọn ọmọ yín ò ní sọ pé Olúwa ṣe wọn ò jẹ́ ká tètè pín ogún? And I was telling you, ṣé ní pọ́lọ̀ máa mọ̀ ọmọ fi nǹkan ṣe nǹkan, ó mọ̀ ọmọ mú Àríṣíkúná lọ kẹ́ni tètè prepare ọjọ́ alẹ́ yín sílẹ̀. Àwọn ọmọ tí mo sọ fún pé kẹ́ lọ gbà wọ́n, kẹ́ lọ ṣe DNA fún wọn, K1 The Ultimate, ẹ tètè lọ gbà wọ́n. Kò sẹ́ni tó mọ ọjọ́, kò sẹ́ni tó mọ ìgbà, so that gbogbo iṣẹ́ tẹ́ ṣe sílẹ̀, àwọn ọmọ kan ò ní máa para wọn lé lórí, wọn ò ní máa jà lé lórí. Ẹ lọ ṣe DNA àwọn ọmọ tó wà ń ta. Àwọn tẹ́ ti gbà, ẹ ti gbà wọ́n o. Àtọmọkọ àtọmọ àlè, ọmọ ní gbogbo wọn lé, ẹ ti gbà wọ́n. Àwọn tẹ́ ẹ gbà tó wà ń ta, ẹ lọ ṣe DNA fún wọn. Barrister lọ́ọ̀yà nù wọn. I will advise you, advise your dad legally. Let him do the right thing on those children out there. Because by the time he goes, these children will come and confront you people. Because a lot of his friends knows those children. Wọ́n mọ̀ pé Alájí ló bí àwọn ọmọ yẹn. Irú Àríṣúkúnú Alájí yìí, ó mọ̀ gbogbo nǹkan tálájí ní níta tí ó gbà. So at the end of the day, gbogbo àwọn nǹkan yìí, Ọlọ́run fi ń kọ́ yín mọ̀ ṣe ni. Ọlọ́run á dẹ̀ kọ́ yín mọ̀ ṣe. Mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin Nigerians, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jèbùrẹ́, gbogbo ẹ̀yin obìnrin, gbogbo ẹ̀yin ọkùnrin, lórí ọ̀rọ̀ K1. He is feeling it. Truth be told, if he's not feeling it, his band boy will not come out the following day to deny that it was him that orchestrated the song. Nígbà tọmọ kékeré tó sọ̀rọ̀ sí yín létí, kẹ́ máa kọrin sàrà ní, tẹ́yìn náà wá jẹ́ bàbá àgbàlagbà, tẹ́ wá kọ́ síta. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ní fojú sunkún ọmọ. Gbogbo yín tẹ́tí ń jẹ́ èèyàn lọ lójú àwọn èèyàn, ẹ ní di ẹni ẹ̀tẹ́. K1, ẹ ní di ẹni ẹ̀tẹ́. Ẹ tún wàrà yín ṣe. Honestly, I know you're feeling it and you're sober. It's just that you don't know how to say sorry. K1 doesn't know how to say sorry. If not, irú wọn ló yẹ kó ti sáré jáde kó sọ fáwọn Nigerians pé ẹ má bínú o, ẹ má bínú, mi ò mí iná o, ẹ orí ìranù táwọn ọmọ ìgbé sí mi lẹ́nu ẹ ṣáà gbọ́ tí mo sọ pé ẹ̀yin ọmọ yẹn ní kó bá mi, ẹ̀yin ọmọ yẹn ní ẹ má bínú. But you don't know how to say sorry. But mo fẹ́ kẹ́ wo ti Àríṣúkúná yìí, kẹ́ fi mọ̀ pé kò sí bá ṣe lè tó láyé, kò sí bá ṣe lè pẹ́ láyé, ìjọ kan la máa da gbogbo ẹ̀ sílẹ̀. Gbogbo agbára tẹ́lẹ̀ ní láyé, ọjọ́ kan, there is one person tí ò lè kú, òun ni Ọlọ́run. Gbogbo àwa ẹ̀dá tó kù, pencil ni wá lọ́dọ̀ Jésù, pencil ni wá lọ́dọ̀ Ọlọ́run. Tó bá tó àsìkò àti mú wa lọ, ó máa erase wa ni. Wọ́n ní bí kú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí ikú ṣe o. Bí ikú ṣe lágbára tó, ẹ̀yin èèyàn mi, bí ikú ṣe lágbára tó, kò sólóògùn tó lè rí tí ikú ṣe o.
Bí ọlá ikú ṣe tó, kò sólóògùn tó lè rí ṣe, kò sálàfà tó lè rí ṣe. Tálàfà bá lè rí ṣe ni Àríṣekúnná rí ṣe, because tó bá ní èèyàn mọ inú, ó mọ ẹ̀yìn Quran. Máa yé mọ inú, mọ ẹ̀yìn Quran. Wọ́n mọ àyíníṣe àyínípadà ẹ̀. Where is it today? Mo wo kinní ẹ̀ lẹ́nu, àwọn ọmọ yẹn sun ẹkún báyìí ni. Ọlọ́run fẹ́ mú ọmọ fi bá yín sọ̀rọ̀ ní K1. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ rántí ọjọ́ àti sùn. Ẹ rántí pé gbogbo àwọn ọmọ tẹ mú wá sílé ayé yìí, àwọn náà ló máa ṣe lédè yín lọ́la. Àwọn èèyàn sọ pé kò ṣerú K1 lèèyàn ń pìtàn owó ẹ̀ fún pé ẹ kó wọ ọjọ́ ọ̀la, torí Ọlọ́run ti ṣòwò fún. Ọlọ́run lè ṣòwò fún ẹ. Ṣọlọ́run ṣọjọ́ ọ̀la fún ẹ? Ṣọlọ́run ṣọjọ́ alẹ́ fún ẹ? Ọjọ́ alẹ́ tá à ń sọ ni pé kó rí àwọn ọmọ, kó rí àwọn ọmọ ọmú ẹ, kó máa múnú ẹ dùn dọjọ́ alẹ́. Lágbára Ọlọ́run, Ọlọ́run àmúnú wa dùn dọjọ́ alẹ́, nítorí àárọ̀ àwọn ọmọ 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 wa, wọ́n máa surround wa, wọ́n máa make wa happy. Òun ni inú èèyàn ń dùn dọjọ́ alẹ́. It's not about the money alone. All your children, your grandchildren, kó wà ní gbogbo àgbègbè yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute wọn. Sis, tẹ bá ti gbé wọn wọlé, ẹ bá mute wọn, kẹ má gbé yàn wọlé tó bá ti rẹ̀. Ó ti yé yín? Ní gbogbo agbègbè wọn, kí ni impact ẹ̀ ń ṣe? Thank you so much, ma. Ìyá àbèjì onítìkò, kí ni impact yín lórí ní society? You're singing, you're making us happy, but what about those around you? Gbogbo ẹ̀yin tẹ̀lé máa ń ṣoore kárí ni. Ikú Àríṣekúnná ló ń pèdè fún wa lẹ́ni o. Kẹ́ rántí pé gbogbo ń tá à ń ṣe, Olúwa ń kọ sílẹ̀ fún wa. Ó ń kọ sílẹ̀ fẹ́mi náà. Tí mo bá sọ tí mi ò mọ̀ sọ, Olúwa ń kọ sílẹ̀ fún mi. Olúwa ń gbọ́ wa, ó ń gbọ́ gbogbo bá ṣe ń sọ̀rọ̀. Ẹ jọ, K1, ẹ ti jáde, ẹ bú blogger, ẹ má bú blogger yìí lẹni kó gbé lọ sórí Facebook, kó gbé lọ sórí gbogbo èpè yín ò lè ẹ ṣé. Wọ́n máa fowó ṣe nǹkan re, wọ́n máa fi ṣe nǹkan re, torí ẹ̀yin lẹ gbé sí wọn lẹ́nu. And that's what bloggers eat on. They feed on negativity. When good things comes up, o lè rí blogger kó gbé, but when it is anything negative, it sells so well. So negative story ló máa ń tà. Àyànfẹ́, mo ti gbé yín sókè. Negative story ló máa ń tà.
Gbogbo ló ẹ kó tàǹtí Àjọkẹ́.
Ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀. Negative story ló máa ń tà. So gbogbo èpè yín ẹ, àwọn bloggers tó ń gbé gbogbo ẹ wọn ẹ, ọlọ́ọ̀ṣẹ́ kí wọ́n lè fi jẹ, wọ́n máa fi tọ́mọ, wọ́n á fi tọ́mọ, wọ́n á fi wo ọmọ, wọn ò ní fi wo àìsàn. Gbogbo ẹni tó gbé story yín ò lè fi wo àìsàn. Èmi ò ní fi wo àìsàn, máa fi tọ́mọ, máa fi jèrè ọmọ. Gbogbo wa tá gbé tá ganu sí, a máa jèrè ọmọ, a máa gbádùn ayé ara wa, because it is what you did that people saw. You sang the song and àwọn èèyàn wọ́n gbé orin. Mo mọ̀ pé ó dùn yín, ẹ mọ̀ pé ó lè rí bẹ́ẹ̀, torí the bẹ́ẹ̀ ṣe rí àwọn ará ayé bó ṣe pariwo yẹn pé kí ló dé, bàbá 70 years lẹ́kọrin òpònú ṣe mọ̀, ó dùn yín, ó bẹ̀ yín. I know it is difficult for you to say "I am sorry," but ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé àyè a máa fẹ́ mi, ọmọdé kó fẹ́ mi, àgbà kó fẹ́ mi. Ẹ ti wá kọrin ẹ̀, ewé oríjì lẹ já, ewé oríjì la já o. Ẹ tún jáwé oríjì, wọ́n máa dáríjì yín. At the same time, bó ṣe ń dáríjì yín, K1, ẹ máa rántí ọjọ́ tí Àríṣekúnná tó jẹ́ best friend yín tó sùn tí ò lè gbọ́wọ́ mọ́, tẹ pé Suraju, Suraju, èmi ọ̀rẹ́ ẹ nì, tẹ gbé ọrùn ẹ̀ sókè báyìí tó da tó bọ́lẹ̀ padà. Allahu Akbar. Ọjọ́ tó mú gbogbo ohun tó ṣe pé gbogbo wàhálà nílé ayé tó dá sílẹ̀ wípé ṣó wá tán, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, gbogbo ẹ̀ ń lé, ẹ̀ ń lé lé ayé, ẹ̀ ń lé owó, ẹ̀ ń lé gbogbo ẹ̀. Ọjọ́ kan ló máa tán o. Ọjọ́ kan lálágbára yín ò ní lè dìde mọ́. Ẹ apologize to Nigerians, and if you don't want to apologize, go ahead, but please, sir, do the right thing. Take care of those children out there. They need you. Èló lẹ fẹ́ fún wọn? Èló lẹ fẹ́ há fún gbogbo àwọn tẹ́ bí síta? Àti bú gbogbo àwọn obìnrin, àti sọ fún wọn gbogbo èyí tẹ́ pé even nǹkan tẹ́ bá fún wọn gan kò lè tó ń tọ́ tí ń ná fáwọn ọmọ. Àní tẹ́ bá fún wọn náà, ìyẹn ò ní yín, kò pa yín lára. Nígbà tẹ́ bá fi gbogbo wọn sí monthly salary of hundred hundred thousand, àwọn ọlọ́mọ kọ̀ọ̀kan, ọlọ́mọ méjì, two 200,000, three 300,000, five 500, kò tó nǹkan kan fún wọn.
But at least ẹ kí káwọn ọmọ yẹn náà recognize pé wọ́n recognize pé àwọn náà ní bàbá láyé. Number one, oyún kóyún tẹ́ sọ, ọmọkọ́mọ náà ń bí, ọmọkọ́mọ dẹ̀ ló máa ń nílé lára. Àwọn ọmọkọ́mọ lè ń bí sáwọn èèyàn lára ló ń wà káàkiri, àwọn ló máa dàdúgbò òwú. Àwọn ọmọkọ́mọ tẹ́ ẹ̀tọ́ tẹ́ ẹ̀gbà yìí, àwọn ló máa dàdúgbò òwú. Ṣùgbọ́n tẹ́ bá ń ṣe tiyín gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí òbí, kẹ́ ẹ̀ rọra máa fún wọn ní whatever they you have, ẹ mọ̀ pé ẹ ti fún wọn ní legacy wọn nìyẹn. Wọ́n ní legacy náà rèé o, legacy yín nìyẹn. Ẹ fún wọn lówó oúnjẹ. Ẹ jọ̀ọ́, kéwọn ẹ máa bá mi fún wọn lówó oúnjẹ. Ẹ jẹ́ kí kú Àríṣekọ́lá Aláàjì kó jẹ́ pé ó ṣe wáàsí fún yín. Sit down in your closet and know that this is like preaching to you pé kẹ́ ẹ rántí ọjọ́ àti sùn, kẹ́ ẹ rántí ọjọ́ tẹ̀lé dìde mọ́. Gbogbo ẹ̀yin Nigerians, mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. You say, what about their education? Yeah, apart from food, whatever education he can give them, he should. That's why I said he has to bring them back home. You understand? Lóbi tí gbogbo àwọn tó ẹ wo, ẹ pè wọ́n, ẹ ṣe announcement, announcement. If you know you have children for K1, carry them to K1 house in Olùṣàgbọ́lá house, so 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 date. Gbogbo ẹ̀yin tẹ́ bá bímọ fún mi, ẹ fi ṣe báyìí, announcement, announcement, torí àwọn ọmọ wèrè mi, wọ́n lè mọ̀ ọ́ mọ̀, wọn ò ní announce wọn, ó lè má sọ fún yín gan, ẹ lè má mọ̀ pé èèyàn kan bímọ fún yín tó tọ́jú ẹ̀ pamọ́, tó yẹ pé màá jà lọ́jọ́ ọjọ́ kan ni. Ẹ ṣe announcement. Gbogbo ẹ̀yin tó bá mọ̀ pé bímọ fún mi, èmi Wàsíù Àyìndé tó mi mọ gbogbo ibi tí mo tọ̀ sí, ẹ gbé ọmọ wá. I want to do DNA on all of them. Ẹ̀yin gbọ́n rí èyí tí ò ṣùọ̀ kò ní gbé wá bá yín. Ẹlòmíì kan tó ti wá fún yín pé ẹ̀yin lẹ lọ ọmọ ìjọ yẹn, làṣírí ẹ̀ máa tú sí yín lọ́wọ́ pé àṣewèrè kan, èmi kọ́ mo gbọ́ ọmọ ni mo lọ ọmọ, mo dẹ̀ ti fún ẹ lówó. But do it right so that ẹ kò ní jẹ́ pé yín tẹ jẹ́ pé ẹ̀yin máyégún lè máa produce àwọn ọmọ kọ́mọ sí àdúgbò, àwọn ọmọ tó máa nílé lára lọ́jọ́ ọ̀la. Kò ní jẹ́ yín máyégún wa, máyégún gbogbo Yorùbá land. Ẹ bá wa ṣàtúnṣe ibẹ̀ yẹn. Ẹ jẹ́ kí kú àfa Àríṣúkúná kó jẹ́ wàásì fún yín. Mo bẹ̀ yín ni, daddy mi. I love you. I still remain loyal. Wọ́n ní yes sir, ẹ tọ́jú àwọn ọmọ yẹn. Ó ti yé yín. Èmi mọ̀ pé mi ọmọ àlè ni mí. Tí má ṣe test gan, máa fail. Ìwà mi gan ti fi hàn, ìwà mi ó ti fi hàn pé ọmọ àlè ló ń tún bàbá ẹ̀ síta. But please sir, gbogbo àwọn títa yẹn, ẹ lọ ṣe, ẹ ṣe test fún wọn. Ẹ̀yin go, you be surprised at gbogbo àwọn ẹlòmíì tọ̀tọ̀ kó jọ yín bí òun, ó lè má jọ ọmọ yín. Mo ti sọ actress ọmọ ọmọ jọ stepfather. Ṣé stepfather ló lọ́mọ ni? Kó ṣe stepfather now. Ṣó ti yé yín? So at the end of the day, ó lè má jẹ́ yín lẹ́nu ọmọ yẹn. Ẹ lọ ṣe test. Àtọmọ ti bọ̀ wálé, àtẹ̀yí tí ò bọ̀ wálé, go and do DNA test for them. Confirm, because bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ó fẹ́ fi hàn pé ẹ fẹ́ ṣẹ̀tọ́ ni, ẹ fẹ́ dàbí bàbá bàbá tí ò kí ń tọ́ mọ ni. Tó bá jẹ́ pé ó wù yín bí gbogbo Nàìjíríà ṣe ń pariwo lóyún lórí tójú, because ojú ń tì yín, mo mọ̀ pé ojú ń tì yín, mo mọ̀ pé kíní yẹn ń dùn yín lára. Tẹ́ bá fẹ́ cover shame yẹn, tẹ́ dẹ̀ fẹ́ ṣe dáadáa, tẹ́ fẹ́ erase hatred táwọn èèyàn ti ní sí yín yẹn, tẹ́ dẹ̀ fẹ́ rántí ọjọ́ ọ̀la tí mò ń sọ, ọjọ́ tá Àríṣúkúná ọ̀rẹ́ yín tó sùn tí ò jí mọ́, ẹ rántí ọjọ́ yẹn bẹ́ẹ̀ ṣe kígbe mọ́ lójú gbogbo àwọn èèyàn ní party màmá yín nígbà tí màmá yín kú. Ṣe bóun ló ti kú yìí níjọ́ tó wá ń sọ fún yín pé all you need to do is just apologize to her fast. Ẹ kígbe mọ́, ẹ disgrace ẹ lójú gbogbo èèyàn. Ó ti lọ, ó ti fi yín sílẹ̀ láyé, ó ti fi kú ṣe àgbà yín. Ṣùgbọ́n kẹ́yìn náà wá rò wípé, look, nǹkan tó kú tó ọkùnrin òun ṣàgbé, ó gba gbogbo àwọn ọmọ tó wà ń ta. Bó ṣe bẹ́ ṣe máa ń ṣọmọ lòun náà máa ń ṣọmọ ọ̀ṣọ́mọ làlájì, gbogbo èèyàn mọ̀ wọ́n lébùté mẹ́ta. Ṣé kò gba àwọn ọmọ ẹ̀ ni? Ó ń tọ́jú ọmọ. Tó bá dẹ̀ máa fẹ́ yàwó, ó máa fẹ́ sílé ni. Kò ní sọ pé òun róbìnrin kan kó jù kan nù, kó sọ ọ́ nù sínú bin. Alájì ò kì í ṣe bẹ́ẹ̀. Ifá most Muslims ò kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin nìkan ni mo rí tí ẹ̀pọ̀bìnrin máa ń rùn sí yín. Mo fine, Ọlọ́run ò kọ obìnrin mọ́ yín nìyẹn. Mo ti sọ, childhood trauma ló ń bá yín jà táwọn èèyàn ò mọ̀. Childhood trauma ló ń bá yín jà, ó dẹ̀ máa ń bá àgbàlagbà náà jà, àwọn èèyàn kàn mọ́ ni. Most men are damaged now because of their upbringings. Most women are damaged now because of their upbringings.
So it is not your fault at times when we see you exhibiting certain traits in you. It is just that you have been damaged when you were growing up. Maybe you never experienced the love of a mother, or you never experienced the love of a father. You were brought up by your stepfather. Auntie Shewe káàbọ̀ mà. So it could be childhood trauma. But mo fẹ́ kẹ́ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kẹ́ rántí ọjọ́ àti sùn. Àríṣùkú náà ò sí mọ́, kò sí láyé mọ́. Ikú ẹ̀ ṣe wáàsí fún yín ni. Ó mọ̀ọ́mọ̀ mú un lọ ní period tó jẹ́ sober period yìí. Because period yìí, ẹ mọ̀ ẹ̀yin gan fúnra yín, inú yín ò dùn, inú yín ìbànújẹ́ lẹ́wà. Ọlọ́run á mọ̀ọ́mọ̀ mú Àríṣíkú náà lọ wípé kó lè tún wá wò ó, kó lè fi ṣe pé wàá babaláwo tó dífá ọ̀rọ̀ ọ̀run, ikú mú lọ. Aláàfáà tó ń ṣe kíni, tó ń kírun every minute, ikú mú lọ. Tí kú bá lè má Àríṣíkú náà lọ, who are you? Wọn ò ní fi wá pìtàn burúkú o. Gbogbo ẹ̀yin Nigerians, gbogbo ẹ̀yin obìnrin, mo bẹ̀ yín ni. Ewé oríjì lajá, ewé oríjì lajá o. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì K1 The Ultimate lágbára Ọlọ́run ọba. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ dáríjì wọn. Mo mọ̀ pé wọ́n máa ṣàtúnṣe, wọ́n kàn lè ṣe ìléwé tó yẹ pé kò lè yé wa, but he will. I am 100% sure he will do the right thing. Honestly, he will do the right thing. K1 will do the right thing. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú sí wọn, ẹ ṣàánú wa. Gbogbo àwa ọmọ wọn náà ń bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, wọ́n máa ṣe nǹkan tó dáa. Àwa náà bá wọn sọ̀rọ̀, òun là á ṣe, àṣe panudé, àṣe parọ́, nítorí ọjọ́ àti sùn tiwa náà ni la ṣe ń bẹ̀bẹ̀ wípé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, K1, do the right thing. And that's that for K1. Now I want to talk about mo ti sọ àwọn band boys yẹn ló, but ṣe mọ̀ alájì náà, àwọn band boys gbé omi sí yín lẹ́nu, ẹ̀yin náà ẹ máa wo ni pé ah ah, irú orin wèrè wo lélẹ̀, ẹ má má kó bá mi. But ṣe mọ̀, àwọn náà wọ́n kàn jẹ́ kí spur of the moment, ẹ ti understand. It was I explained earlier on, the boys came out and said, tẹ́ bá dẹ̀ wò lóòótọ́, níbi tó ti ń kọrin yẹn, ìlú yẹn ni wọ́n kọ́kọ́ lù, wọ́n wá lọ sọ́ọ̀sì létí pé ìlú yín rèé o, ṣe understand? But unfortunately, àwọn náà wọ́n lọ wọṣẹ́, ṣé ti yé yín? Unfortunately, wọ́n lọ wọṣẹ́. Nǹkan tó dẹ̀ dùn àwọn èèyàn ni pé ah, ẹ̀yin àgbàlagbà, pẹ̀lú pé ẹ̀yin sọ pé ẹ̀ gbóyún, ẹ̀ ṣe kíní kan tí wàá lọ fi ń kọ́, ẹ wá fi ń ṣe kíni. He was carried away. I know he was carried away. So adẹ̀ ti bẹ̀bẹ̀, ẹ má bínú, bọ̀ká kàn wó pé ikú Àríṣíkú náà, ẹ fi ṣe example kẹ́ fi padà sílé. Now there is this news going around about kí ló kọ ẹ̀, Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó ẹ̀, wọ́n náà ti parí ìjà. Kò sí ní tó jọ bẹ́ẹ̀ o. Irọ́ ńláńlá káfílówó, ìyẹn ti ṣe Nàìjíríà lọ́jọ́ tó pẹ́. Irọ́ ńláńlá káfílówó, ìyẹn ti ṣe Nàìjíríà lọ́jọ́ tó pẹ́.
Ìyẹn ló ti fi ṣe Nàìjíríà lọ́jọ́.
Ìyẹn lọ́lọ́ fi ti ṣe Nàìjíríà lọ́jọ́ tó pẹ́. Irọ́ ńláńlá káfílówó, ìyẹn náà ti fi ṣe Nàìjíríà lọ́jọ́ tó pẹ́. Jẹ́ ìṣe tèmi, ìtàn ọlọ́dẹ pẹ̀lú ejò ní nínú igbó, ìtàn bàbá ọlọ́dẹ pẹ̀lú ejò nínú igbó. Ah, ta nìyẹn? Ta la gbé wọlé tó ń? Ah, ìyá oníyà ti sùn. Ah, àǹtí Àdùfẹ́, pẹ̀lẹ́. Yes ma, àǹtí mi. Ẹ káalẹ́ everybody, ẹ káàbọ̀. So.
Ṣé ẹ enjoy oúnjẹ yín lọ́jọ́ yẹn?
Ah, I enjoy it very well, ma. I enjoy it. I enjoy it. Oh, ẹ wá yẹn yẹn, ẹ káàbọ̀ ma. Yes, a pàdé London. Ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ ma. Ẹ bá mi mute ma. God bless you, ma. Ah, Lafish la expect wọn wá.
Orin Barrister la tún nílé nìyí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣáà ìpá àṣùkú náà alájí kú, ẹ ṣáà máa àṣùkú náà abẹ́ mọ̀ lébùté mẹ́ta.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí a mọ̀ wípé àwa ni à ń dájọ́ láyé, but Ọlọ́run sọ, wọ́n ní Ọlọ́run kan ló sọ, wọ́n ní téèyàn 10 bá wà, téèyàn 8 bá ń sọ̀rọ̀ òkú ní dáadáa, Téèyàn 8 yẹn lọ́lọ́run máa gbọ́.
Bẹ́ẹ̀ ni. Kábíyèsí.
Àwọn tó ti dọ́run tó ti padà bọ̀ mọ́ sọ̀rọ̀.
Yes, ma.
So, tó bá jẹ́ bẹ́ẹ̀, that man used to be a very, very good man.
Ẹ̀yin má bá mi sọ̀rọ̀ lórí wọn, mo fẹ́ sọ second story àti akọ̀sọ́ àfi wé because ọ̀rẹ́ Wàsíù Àyìndé ni, So mo wọ̀ pé Ọlọ́run mọ̀ mú lọ ní period tó jẹ́ pé kó lè fi jẹ́ kí Wàsíù ní change of mind about his attitude ni. So Ẹ máa bá mi Bẹ́ẹ̀ ni, ẹ máa bá mi ganu sí.
Ọlọ́run. Bàbá ẹ̀ náà.
But second one yìí ni mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí. Fẹ́mi Adébáyọ̀ àti rí story yẹn káàkiri tí wọ́n ní òun àtìyàwó ẹ̀ ti parí ìjà. In fact, the story went viral and people were posting and saying that, ah, congratulations. I can say that for you, Femi and wife, I don't know what went wrong, but ṣe mọ̀ pé gbà míì wọ́n máa ń gbé story mi jáde táwọn èèyàn máa ní, "Ah, God forbid, àwọn méjèèjì kẹ̀, Ọlọ́run má jẹ́, wọn ò gbọ́dọ̀ parí ìjà o," kíní kan. But tí bá rí eléyìí, Fẹ́mi, ìwọ náà tó bá rí gbogbo táwọn èèyàn, the comment is so positive, like, "Oh, Olúwa o ṣeun o, Olúwa ṣeun, I'm so happy for these people." Gbogbo nǹkan táwọn everybody ń kọ síbẹ̀ nìyẹn. Kò sẹ́ni tó sọ pé, "Ah, Fẹ́mi, ayé ẹ̀ ti bàjẹ́, ó fẹ́ padà lọ bá," àbí, "Ah, ìyẹn Aládùúkẹ́, ayé ẹ̀ ti bàjẹ́, ó fẹ́ padà lọ bá." So that means God has a purpose for this union. But one thing I want you to know, for now, they are not back together. Irọ́ ni o. Fẹ́mi àtìyàwó ò padà o. Mi ìmọ̀ bí tí rumour yẹn ti jáde o. Mi ìmọ̀ àwọn rumour monger o. Wọn ò padà o. Wọn ò tí ì padà. Èmi confirm ẹ̀. Kò sí nǹkan tó jọ reconciliation. Mi wàá mọ̀ o bóyá lábẹ́lẹ̀ reconciliation ṣẹlẹ̀ o. But for now, they are not back together. Secondly, mo fẹ́ kí Fẹ́mi àtìyàwó ẹ̀ kọ́ lọ wò ó dáadáa, kọ́ wò ó pé Ọlọ́run ní nǹkan ṣe pẹ̀lú èmi àti ẹ. Please forgive yourselves. No matter what, kò sí pé a para wa lọ́mọ jẹ náà. Fẹ́mi, bẹ́ẹ̀ gẹ́ yóò pa ẹ́ lọ́mọ jẹ, ìyàwó ọkọ ẹ̀ yóò pa ẹ́ lọ́mọ jẹ. For the two of you tí àwọn èèyàn gbọ́ pé ẹ parí ìjà, tí wọ́n dẹ̀ ń ṣàdúrà fún yín, tínú àwọn èèyàn dẹ̀ ń dùn, tó dàbí àti pé kó jump to you, kó sáré fún yín lọ́rùn báyìí, kó bẹ̀rẹ̀ sí ṣe àtúnyàwó gbé. It means God has a purpose for this union. Please allow the purpose of God to manifest in your lives. Ọmọ àrídùnnú tó wà lọ́wọ́ yín yẹn, Ọlọ́run ní tó fẹ́ fi ṣe láàrin yín. Bóyá Ọlọ́run tó fẹ́ fún ní àbúrò látọ̀dọ̀ ẹ̀yin méjèèjì for a reason. Mo lo opportunity láti bẹ̀ daddy wa, bàbá wa Adébáyọ̀ Sàlámì, àgbáyé máa dalẹ̀ o. Ẹ máa jẹun ọmọ, ẹ ti ń jẹ o, kò wá ní korò lẹ́nu yín. Ẹ máa jẹun ọmọ, ẹ nílò nínú àìsàn, ẹ nílò nínú wàhálà. Daddy, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo tún wá bẹ̀bẹ̀ lénìí. Mo fẹ́ kẹ́ look into this matter very well. Ẹ revisit ẹ. Ó lóun ní tó fẹ́ fi ṣe. Àní mo tún wá lo opportunity àríṣukúná tó kù yìí kẹ́ wo pé àáfàá lẹ́yìn náà, you are a believer of God. Ẹ máa ń kírun yín dédé, ẹ dẹ̀ ní mọ́nì nínú Ọlọ́run. Ẹ mọ̀ kókò sí ewé kan kò ní jábọ́ lára ọṣẹ kí Èdùmàrè má mọ̀ sí. Ẹ̀yin dẹ̀ lẹ́ ń kọ́ wa lọ́gbọ́n nínú eré. Ẹ forgive ìyàwó ọmọ yín, ẹ bá wọn parí ẹ̀. Ó lóun ní nǹkan tó fẹ́ fi ṣe ni. Bó wá dẹ̀ pẹ́ tí ń ṣe lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run á fún yín ṣe.
Ẹ má pòwe mọ́, ẹ má pòwe mọ́. Ewé kan wo ni kò ń jábọ́ lára ọṣẹ kọ́lọ́ máa mọ̀ sí? Ẹ jọ̀ọ́, ẹ má pòwe mọ́, ẹ má pòwe mọ́.
Àǹtí mi, ṣé mi ò pa dáadáa ni?
Àṣọ òyìnbó tó máa ń sọ, má pòwe mọ́.
Àǹtí mi, ṣé mi ò sọ dáadáa? Ó yẹ ẹ ti sọ.
Ewé kò ń jábọ́ lára igi kọ́lọ́run máa mọ̀ sí.
Ẹ kí ni mo sọ kọ́ ló lè?
Oléwé kò ń jábọ́ lára ọṣẹ kọ́lọ́run máa mọ̀ sí.
Ok, ẹ má bínú. Èmi náà fẹ́ máa ṣe bí tòótọ́ ni. Wọ́n lè rò pé mo gbọ́ Yorùbá gan. Mo fẹ́ máa ṣe bí tòótọ́ ni, ẹ má bínú. So ewé kò kí n jábọ́ lára ọṣẹ kédùmarè má mọ̀ sí, àbí àǹtí? I got it now.
Ewé kò ń bọ́ lára igi.
Ah, sorry, sorry, ewé kò ń bọ́ lára igi. Ewé kò kí ń bọ́ lára igi.
Ọmọ Èkó proper ni.
Ewé kò kí ń bọ́ lára igi kédùmarè má mọ̀ sí. So definitely, Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi ṣe ni. Ẹ jọ̀ọ́, bàbá mi Adébáyọ̀ Sàlámì, Ọlọ́run á fún yín ṣe. Tó bá jẹ́ pé Ọlọ́run ọba Auntie Kemi, I know you said that she don't force the marriage. I'm not forcing it. But do you want to know the truth? I wish you can talk to Tayo to let go. She's so much in love with her husband. I swear to God. Tayo is so much. I don't know how she can live her life without that guy in her life. Ọlọ́run, ẹ kàn mọ́mọ́ kẹjú ẹ̀fọ́ sí Táyọ̀ báyọ̀ máa hàn ni. Ẹ jù ẹ̀fọ́ sí, ó máa hàn ni. Ẹ ti mọ̀ pé lẹ́yìn ò lè fọkọ ẹ̀ lẹ̀. Honestly, I don't know, but I wish her all the best. But I'm happy she's looking good. I told her that she's looking good. I am happy seeing her happy, honestly. But I just wish her all the best, honestly. Auntie Kemi, there are certain relationships that you cannot let go. I don't know why some women cannot let go and some men cannot let go. I don't know. But I don't see her as somebody that can let go. I don't know. I don't see her. She loves Femi like mad. Ó love ọkọ ẹ̀ bí wèrè, bí kákú. Ah. So I wish her all the best. But they are not back together. But there's this thing I really want to talk about Toyin Abraham and Iyan Aladuke. Yes. There's this tó ń gbé káàkiri pé Iyan Aladuke wípé ó sọ pé Tóyìn Abraham òun ni ó dalé òun rú, that it was Tóyìn that told her wípé ọkọ òun yìí ń fẹ́ Fúnkẹ́ Akíndélé. We know Fúnkẹ́ Akíndélé as an actress. Yes. Initially, we carried that rumor too when we heard, even before I got to speak to any of the family members. Wọ́n sọ pé àpé Fúnkẹ́ ló fẹ́ ló ń dalé Fẹ́mi rú, pé wọ́n yìí ń fẹ́ra wọn. Ẹ mọ̀ pé wọ́n ti fẹ́ra wọn years back. But when Femi and the wife were together, they loved each other so much. He respected her, and I said it wípé kíní ló léyàwó yẹn kúrò nílé ọkọ ẹ̀, àṣejù, ẹ understand, kéèyàn fẹ́ mọ̀ jù, ayọ̀ àti ìfinútọ́ ẹni tí ò tọ́, òun ló lè kúrò nílé ọkọ ẹ̀. But they loved each other so much, and Femi respected her. But unfortunately, it is what it is now. Yeah. But for this story that went viral, I don't know where it came out from, but we saw Iyan Aladuke coming out. For a long time, we have not seen her speak out. For a long time, Iyan Aladuke ò sọ̀rọ̀ síta for a very, very long time. In fact, àti ẹ̀mọ̀ bóyá ó wà láyé àbí ó, because kò sọ nǹkan kan síta mọ́, ó kàn ń ṣe tiẹ̀ ní, ó ń dress up, ó ń jáde, ó ti ń lọ party. Fẹ́mi náà, Ọlọ́run gbéga sí. In fact, I just heard that he built one mansion of recent. Best of luck to you, Femi. Today, she wrote it out and said, from Iyan Aladuke's page, she said, "I have deliberately chosen not to publicly respond to many false stories and allegations surrounding my marriage. However, because this narrative continue to spread and are being presented as facts, I believe it is necessary to address them one by one." Yeah. Because one of the stories is that it was Toyin Abraham bóun ló lọ bá Iyan Aládùkẹ́ ní pé, "Iyan, má bọ̀, má bọ̀, ọkọ ẹ̀ ó ti fẹ́ẹ̀ dó Fúnkẹ́ pa ní location." This location of Jagunjagun, I said it the other time when we were treating the case. She did not meet the person tó ló ń dó ọkọ ẹ̀. She was the one that catered for them. Tí gbogbo wa fi sọ pé à kò gbowó catering, tẹ́ bá rántí, anybody tó bá rántí ẹ̀ kọ̀ọ̀kan. She did not collect kọ́bọ̀. Àdá fún yín. Tàbí sọ pé à báwo ló ṣe máa lọ cater tó fi ṣọ́ọ̀pù ẹ sílẹ̀? Òun ló cater. God bless you, ma. Òun ló cater níbẹ̀. So she was there all through. The other location was the one that she got a call that there was somebody with her husband. And It was in an hotel room. Nobody saw what happened. That they said she destroyed the, and it was because the husband refused to give her the phone. Kó lè mọ ẹni tó ń bá sọ̀rọ̀. She did not meet anybody with Funke, meet Funke in his room, as proclaimed by bloggers. Funke was never there, and Toyin Abraham never called her. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, tá bá ti ń sọ̀rọ̀, ká kàn máa wà careful so that I understand. Ó wá sọ, ó ní òun jáde lénìí for all the stories that's been going on, wípé òun lọ jà ní location tó pé òun lòun gangan kétà níbẹ̀ for 6 months tó fi wà ní location, or how many months. Òun ò bá anybody pẹ̀lú ọkọ òun, òun ò bá Fúnkẹ́ jà. The allegation that actress Toyin was responsible for the problem in my marriage by allegedly informing me that another actress was with my then partner on a movie set is completely false. Ah, ó mà ṣe o. Ó ní irọ́ ńlá tó ju òótọ́ lọ ni wípé Tóyìn Abraham ó wá sọ fún òun pé má bọ̀, ẹni báyìí báyìí ló ń do ọkọ ẹ̀, ó dẹ̀ wà l'hotel room. Ó ní irọ́ tó ju òótọ́ lọ ni. She has come out to beg us as bloggers, and I'm really begging everyone, ẹ jọ̀ọ́, ẹ má mú ọ̀rọ̀ girl yìí kẹ́ mọ̀ pé she's going through her own stuff. Ẹ má parọ́ mọ́. Tẹ́ bá ń parọ́ mọ́, ẹ ń balẹ̀ ayé ẹ̀ jẹ́ ni. Mo kàn bẹ̀ gbogbo àwa bloggers ni, àtọmọdé àtàgbà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fàdé iyán aládùkẹ́, ẹ fi dé lórí. She's going through a lot. She has a special child that she's nursing on her own. For everybody that has an autistic children, that has an autistic child here abroad, we know what we are going through. We know what they are going through. I deal with the adults and I know how they are dealing, the parents are going through what they are going through. Ẹ jọ̀ọ́, wọ́n máa ní tèmi tó mi lẹ́rù o, tèmi tó mi lẹ́rù. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ má fi kún. Mo bẹ̀ yín, ẹ má fi kún ti Táyọ̀. Táyọ̀ yín Aládùkẹ́, ó ní kí n bẹ̀ yín. Orí bíbá iná ló ti ní kí n bẹ̀ yín o, torí mo rí kà ní o. Ó ní Tóyìn Abraham tẹ fẹ́ kọ òun sí nísìn, because if Tóyìn hears that ṣé mo bẹ́ẹ̀ sọ nǹkan tó jọ bẹ́ẹ̀, Tóyìn àtúnfà aláṣọ, ó di wàhálà. Ẹni tó jẹ́ pé ọmọ tó ní lọ́wọ́, ó ń bẹ Ọlọ́run fún ni, á tún di gbàásgbòs. Ẹni òun ló marriage tó jẹ́ pé gbogbo wa la mọ̀ bí marriage ṣe tú. Kò sẹ́ni tí ò wà lórí social media yìí. Ẹni tó jẹ́ third party tó lọ sọ̀rọ̀ fún àwọn Fẹ́mi Adébáyọ̀'s family, ó ti jáde, tó ó ti sọ pé reason tó ń fi sọ rèé. For somebody or for bloggers to now come out and say ṣebí wọ Tóyìn Abraham ló da ilé Iyán Aládùkẹ́ àti kìnìún, it is totally false. Please disregard. For the record, I never confronted, attacked, assaulted, or harassed any woman or man at any movie location. No such incident ever took place. And this lady even told us, Toun then, Toun said she never met anybody with her husband or kó lọ jà níbẹ̀. At least tá a bá gba gbogbo èèyàn gbọ́, àṣà àgbà Tóun gbọ́. Tóun ló ṣàwátú àṣírí yìí pé lóun fẹ́ pa àwọn ọmọ ọkọ, àbí èbí Tóun ló sọ. So there was never any time tóun bá anybody jà ní location, any actress. Òun ò attack Fúnkẹ́. Nǹkan tí gbogbo wọn gbọ́ náà ni pé ó fọ́ Fúnkẹ́ létí, ó yaṣọ Fúnkẹ́, ó yaṣọ ẹ dẹ̀ mọ̀. Ẹ bá sọ̀rọ̀ Fúnkẹ́ látẹ̀nídọ̀la, she will not answer. So that's why nobody heard anything from Fúnkẹ́. I was present on that production from the very beginning until end of the shoot. My team and I were solely responsible for the welfare of the entire production, catering for over 500 cast and crew.
Crew members for more than one month as my contribution and support to my then partner. Pé ọkọ òun àtijọ́, ó yìí pé ní ọkọ mi àtijọ́. Ó ní òun lòun cater fún gbogbo oúnjẹ táwọn èèyàn jẹ ní location yẹn sí ọkọ mi àtijọ́. Fún ẹ̀yin tẹ́lọ́ ti parí ìjà, ó yìí ń pè ní ọkọ mi àtijọ́, olólùfẹ́ mi before before. In a production involving over 500 people, I find it difficult to understand how such an incident could have allegedly occurred without a single witness, or how no one heard or witnessed this falsehood. Ó ní irọ́ òṣì tẹ̀ ń pa, ó ní irọ́ orí ibú tẹ̀ ń pa. Ó ní ní cast 500 people tó wà ń bẹ̀, àwọn á wá lura àwọn, àwọn á fọ́ra àwọn lójú, àwọn á fún Fúnkẹ́ lẹ́sẹ̀, òun á faṣọ Fúnkẹ́ láya, kò ní sẹ́ni tó máa gbọ́. Ó lè ṣe máa ń parọ́ orí ibú báyìí. Ó ní wọ́n ṣe fi irọ́ ṣe yín báyìí. I believe it is only fair that if anyone genuinely claimed to have been attacked by me, directly or indirectly, they should come forward and say to themselves. Until then, I respectfully ask that people stop and amplifying false narrative that have no basis in truth. Capital letter ló fi kọ́. Ó ní until tí ẹni tóun náà tóun fọ́ lójú, actress tó lóun attack, ó ní until tẹ́ni náà bá jáde tó wá sọ pé Iyán Aládùnkẹ́ o, ó attack mi lórí ọ̀rọ̀ ọkọ ẹ̀ o. Ó ní without that, ó ní kẹgbẹ́nu òṣì sọ́hùn, ó ní kẹgbẹ́nu ránù sọ́hùn, ó lè parọ́ kú. Ó ní gbogbo ẹ̀yin bloggers tẹ̀ ń gbé, ó ní kò sí tó jọ bẹ́ẹ̀, ó ní irọ́ tó ju òótọ́ lọ ni. I have remained silent out of respect for everyone involved and because I chose peace over public disputes. However, my silence should never be interpreted as an admission that these allegations are true. Ó lóun dákẹ́ nítorí pé àwọn tó wà involved, bàbá ọkọ mi, ìyá ọkọ mi, ọmọ alálùbáríkà tí mo bí síbẹ̀, gbogbo ẹ̀, gbogbo àwọn tó ń bá mi sọ̀rọ̀, àwọn olóríire bí àǹtí Àjọkẹ́ fine girl. Ó nítorí ẹ̀ lòun ṣe dákẹ́. Ó ní ẹ má mú irọ́ kẹ́ wá sọ di òótọ́ mọ́ òun lọ́wọ́ o. Ó ní ẹ parọ́ kú. Ó ní ṣọ́ṣẹ́ pé irọ́ fún yín ni. This statement serves as my official clarification on this particular allegation. I sincerely hope it brings an end to the continued circulation of false narrative. Only officially, I have come out today to tell you that nothing of such happened. Toyin Abraham did not come to me to tell me anything, and I did not tell anybody that it was Toyin that destroyed my marriage. Ó lóun ò bẹ́ anybody sọ. So gbogbo ẹ̀yin èké àdúgbò, ẹ̀yin dalérú dalérú, gbogbo àwa bloggers ìranù tá a máa ń sọ tí ò ṣẹlẹ̀, ó ní kájọ nítorí Ọlọ́run. Princess Adédoyin, welcome ma. Wọ́n ní pé kò sí ní tó jọ bẹ́ẹ̀, ó ti yé yín. But there's something I really want to talk about when it comes to mommy, oh, okay, mo kàn invite one. Okay, maybe she's not here, I don't know. There's something I really want to talk about. Mo fẹ́ bẹ̀ yín ni gbogbo àwa bloggers. There are times pé a máa amplify nǹkan tí ò ṣẹlẹ̀ for traffic. Sometimes it's because of the traffic. We just bring out news. Like the news of pé wọ́n parí ìjà wọn. I know it might just be some bloggers that just want traffic on their page, which is fine. It's a good thing they are wishing the couple. So when we wish good things, that's good. It is only for the couple. Bó ṣe sọ náà ni pé Two Face àti ìyàwó ẹ̀, Two Face, father of all nations, òun àti ìyàwó ẹ̀ ti parí ìjà, and they came out and said it's a lie. So, but irú yẹn, it's goodwill, good wish nìyẹn. But some of you, you're quick to bring out false narrative of wọ́n pààyàn, èèyàn kú, èèyàn ṣe ìyẹn. They are falsehood. That is not right. And for this story tẹgbẹ́ jáde, ó lè túlé.
Tóyìn Abraham níbi tó bá wà nísìn, ojú tí gbogbo èèyàn máa ma fi wo ní ojú túlétúlé. Wọ́n á ní no wonder tí gbogbo èèyàn ń sá fún, no wonder tí Tóyìn Abraham lòun ò bá ṣe àṣọ lórí burúkú ọmọ ni tí Fúnkẹ́ Akíndélé lòun ò bá ṣe. That's what people will be saying. Wọ́n á ní kò sí, oh, no wonder tí Fúnkẹ́ ò ṣe dá lóhùn. Meanwhile, it goes beyond that. There are times pé gbogbo wa mọ̀ pé orogún òwò ni gbogbo wọn jọ ń ṣe, not because of ọ̀rọ̀ marriage. Marriage Fẹ́mi àti kìíní ẹ̀ kò tiẹ̀ kún rárá. Tó bá tiẹ̀ jọ ń sọ̀rọ̀ lẹ́yìn, it's a different thing, but coming out to make the society believe that òun Tóyìn, because kò sí bá ṣe máa rí àá ní Tóyìn ló wà responsible for the break in marriage of Fẹ́mi. Wọ́n lóun ló dalé Fẹ́mi rú ni. No matter what Tóyìn can say, wọ́n á ní Tóyìn ló dalé Fẹ́mi rú, because ìwọ tó bá ti lọ sọ fún ìyàwó, because gbogbo wa bá ṣe rí ẹ̀ńtàbọ̀ tó dalé Fẹ́mi rú is Ọlátòun, and we are still saying that Ọlátòun ló dalé Fẹ́mi rú, because Ọlátòun ló gbọ́ from ìyálé ìyàwó tó lọ sọ fún àwọn ẹbí ọkọ. So definitely Tóun làwa máa pè. But now you're bringing Toyin Abraham into it. Meanwhile, there is problem already in the industry, and we are praying for them to live in unity. Àwọn ọmọ kéékèèké tí wọ́n pé lẹ́yìn táwa kúrò ń bẹ̀ lọ́lọ́run gbọ́wọ́ wọn ga, inú wa ń dùn sí wọn, nǹkan ayọ̀ ni. We should not put dispute among them. Tá bá tiẹ̀ rí pé wọ́n ń jà nkoko, it is our duty as elders that we come and settle them and make them come together. Kò ṣe ká tún máa da wàhálà sí wọn láàárín, kò dáa. Let me allow you guys to talk. So mo kàn mú yẹn wá ni. Wọn ò tí ì parí ìjà o, they are still on their own. Tomorrow anything can happen. Like I begged Uncle Daddy wa Fẹ́mi Adébáyọ̀, àgbáyé adalẹ̀, tọ́lọ̀ bá lè parí ìjà yẹn, ẹ bá wọn parí ẹ. Tó bá lè ṣe parí, well, I wish them all the best for the two of them. But one thing I know, nǹkan tọ́lọ̀ bá ordain, nobody can stop it. Now go on.
Ẹ kálẹ́ gbogbo lé.
Ẹ kalẹ́ máa, sis mi, how are you?
I'm good. Àǹtí Àjọkẹ́, báwo lára ṣára balẹ̀?
Adúpẹ́, adúpẹ́.
Ọlọ́run ṣe. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tátí ọ̀rẹ́ mi, daddy ọ̀rẹ́ mi. Ṣe rí, your daughter have said it all. Your daughter, your bastard daughter tẹ́ ẹ ta a sọ pé kẹ́ ẹ gbà á mọ̀ pé ọmọ yẹn. Ẹ má dá Naija style lò. Daddy ọ̀rẹ́ mi. Ọ̀rọ̀ tẹ́yìn náà sọ ó pọ̀, ó pọ̀, because ó coincident bó ṣe yẹ pé ok, lára àwọn band wọ́n wá apologize ní pé ẹ̀yin kọ́ lẹ sọ, right? Ok, gbàtọ́ dẹ̀ sọ, daddy wa, ẹ lè caution wọn náà àti rí tẹ́ gbáyàn kan létí rí ní ẹ lójú agbo.
Lójú agbo.
Nígbà tẹ́ni yẹn, yes, nígbà tẹ́ni yẹn tó ṣe yánmọ̀yánmọ́, mo rí tẹ́ ti gbáyàn létí rí. Ṣé kò yẹ yín sà? So now ẹ lè caution wọn nígbà tí wọ́n ń kọrin yẹn. Ẹ wá ń bú àwọn blogger ní pé wọ́n ń gbé kínní ẹ kẹ má lè sọ̀rọ̀, kẹ má ẹ mọ̀ pé celebrity ní yín sà. Tẹ bá sọ iṣó yín máa rùn kọ́ tó everybody máa gbóòórùn ẹ̀. Ṣé kò yẹ yín sà? Ẹ̀yin dẹ̀ lẹ́ ń fún blogger ní content. Ẹ̀yin lẹ sọ pé oyún sàrà, ẹ̀yin náà lẹ sọ yín pé wọ́n ń gbọ́rọ̀ yín, ẹ lè sọ̀rọ̀ ń party, orin ọ̀fẹ́ lẹ̀ ń kọ fún wọn, igbá kan àwo kan. Daddy, please do the needful.
Hey, hold on, ó tún ti gbé mi síta 8 hours ago. I didn't read this. I'm sorry. Let me read this, please, aunty. Ìyẹn Aládùkẹ́. Only there is a recent video by Mama Esabod currently circulating online that contains claim about me which are false. Wow. Misleading and deeply unsettling. It is because of that video that I have chosen to make this public clarification. Wow. For a long time, I remained silent because I believed peace was better than engaging in public back and forth. Unfortunately, silence is often mistaken for confirmation, and I can no longer allow that to happen. Wow. I have screenshots of conversation between the parties directly involved that I could share. However, I have chosen not to do so because I do not believe it will be healthy or beneficial to continue fueling public conflict. My intention is not to attack anyone or prolong this issue. It is simply to state the truth as I know it is. It is correct. It is Correct the record and put an end to this particular false narrative. Thank you to everyone who has taken the time to read this. Omotayo Sanusi. Wow, I didn't read that. Okay. Thank you. Now go on.
So daddy wa, ẹ jọ̀ọ́, àgbàlagbà ní, you are 70 years. Ẹ ṣe fi mo rí táwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ máà tó kú yẹn, check tó sùn yẹn. Mo fẹ́ kọ́ ni kan fún pé ẹ àfọwọ́bà sílẹ̀ nílé ayé jẹ́. Ẹ má wáyé mọ́yà ẹ̀dá aráyé. Ẹ rántí ọjọ́ tẹ́ ò ní lè gbà pamọ́. Ẹ rántí ọjọ́ tẹ́ ò sùn tẹ́ ò ní jí. Daddy mi, mi lè sọ fún yín pé lẹ́yìn yọ̀ torí mo kéré sí yín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàtúnṣe, just like your daughter said, your first daughter that everybody knew.
Bẹ́ẹ̀.
Ìgbà wo làwọn dé di dáríjì yín àti àyànfẹ́?
Ó àmọ́ daddy ọ̀rẹ́ mi. Daddy
No, ní daddy ọ̀rẹ́ mi, daddy ọ̀rẹ́ mi.
Daddy ọ̀rẹ́ mi, daddy mi náà ni. Àtàwọn. So daddy mi, daddy ọ̀rẹ́ mi, daddy mi náà ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, do the needful, beg. Ẹ mọ̀, tún lọ ń wú àwọn tẹ́ bá ṣe ń sọ̀rọ̀, wọ́n tún lọ ń wú àwọn nǹkan tẹ́ ẹ ṣe níbi tẹ́ sọ pé aṣọ tẹ́ bá fi kọ́ òun lógún wọn. Wọ́n tún wú jáde.
Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ̀yin náà lẹ sọ pé oyún kóyún ní dọmọkọ́mọ, ọmọkọ́mọ
nínú ilé lára.
Ẹ̀yin náà lẹ fi gbogbo ẹ̀ lẹ ti fi kọ́lé, gbogbo ẹ̀ náà lọ ń wú jáde sà. Daddy, ẹ jọ̀ọ́, you don't need to feed the blogger. Ẹ̀yin lẹ ń feed blogger, ẹ̀yin lẹ ń fún wọn ní content. Kò dé sí ní celebrity ní tẹ́ bá sọ, wọ́n máa gbé, wọ́n máa gbé. So please do the needful. Tó bá yẹ pé kẹ́ lọ gbọ́ àwọn ọmọ yẹn, kẹ́ tọ́ wọn, kẹ́ ṣe kí wọ́n tún sọ gbogbo story tẹ́ ṣe, kò gba ẹnu tèmi láti máa sọ, but nǹkan tèmi kọ́ láti sọ ni pé ẹ jọ̀ọ́, tó lọ do the needful. Ẹ fi àwòkọ́ṣe sílẹ̀ fún àwọn ọmọ tá à ń grow, because orú àwọn ọmọ tó wà lẹ́yìn tó bá ṣorúkọ bẹ́ẹ̀, tó bá pẹ́jọ́ wá bá yẹn, ẹjọ́ sá, ẹjọ́ wo lẹ fẹ́ dá fún wọn? Ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́, please do the needful. Àǹtí Àjọkẹ́, ẹjọ́, ẹgbẹ́ mi sórí big screen because èmi ṣẹ̀ fẹ́ bẹ̀yàn with my face ni. Ẹ jọ̀ọ́.
Hold on, hold on.
Mo bẹ̀ yín.
Hold on, hold on, ma. Hold on.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah, mi mo sórí mi sílẹ̀ ìgbà mi.
Alájà, alájà.
Mo ti wà lórí bẹ́ẹ̀dì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èèyàn, mo bẹ̀ yín. Ẹ fi yan Aládùkẹ́ sílẹ̀. Ẹ̀yin abiyamọ tòótọ́. Ah, ọmọ lọ́mọ, she's going through a lot. Ṣé èrò bóyá òun èèyàn kéèyàn kí marriage kan dàrú just like that? Tálẹ̀ gbàdúrà pé kóun ní broken home. Why are you stressing this lady? Kí ló dé tẹ̀ ń stress ẹ̀? Ṣé èyí tó wà lọ́wọ́ ẹ̀ kò tí ì tó ni? Ẹni ẹlẹ́ni ó ní ọmọ tó ní challenge lọ́wọ́, tó ń nọ́ọ̀sì lọ́wọ́, ẹ dẹ̀ tún dákún problem ẹ̀. Ẹ jọ, kí ni problem gbogbo wa náà? What is our problem? Let Iyan Aládùnkẹ́ breathe. Allow her to breathe. Ẹ fi sílẹ̀, kí ló dé? Why? Yes, I know you have, everybody has a good, good heart for her marriage, because I can see the comment. I read the comment too. Everybody wish her well with the husband, pé kí wọ́n ṣe ṣe Kíjà wọn parí, kọ́ parí ìjà.
Wọ́n padà.
Àmọ́ kọ́ tọ́lọ̀ fi ṣe, mo ti rí àwọn ní 15 years rí tọ́jà, ọmọ ló parí ẹ̀. Yes, I've seen it. When I Níbi tí mo ti ń ṣiṣẹ́, ọkọ àti àwọn jà for 15 years.
Àìmọye.
Àǹtí Àjọkẹ́, ó dẹ̀ parí ìjà wọn. Débi pé kódà gan mo lọ jẹ rice kó mọ.
Àríkẹ́ Diamond, ẹ̀yin ò fẹ́ kọ́ parí ìjà ní Àríkẹ́ Diamond.
Òun náà mo sọ, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, because ohun èèyàn òun lòun Ọlọ́run. You can read ẹ ká gbogbo comment táwọn èèyàn kọ ní pé congratulations, thank God, they this, they that. I went to the family house, I heard it from the olórí ẹbí, wọ́n níjà ti parí. Lágbọ́rọ̀ Ọlọ́run, lágbọ́rọ̀ Ọlọ́run, ìjà wọn máa parí lágbọ́rọ̀, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Mo bímọ obìnrin, mi ì dẹ̀ gbàdúrà breaking home fún. Ṣọ́kọ̀ yìí, mo mọ̀ pé lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run á bá mi kó sí bàbá mi nínú. Mo dẹ̀ pé abiyamọ ni bàbá Bello, abiyamọ gidi ni wọ́n. Kò sí ẹni tí ó máa gbọ́rùn nǹkan tó ṣẹlẹ̀ tínú ẹ̀ máa dùn sí i, bọ́ mo mọ̀ pé abiyamọ làwọn àti yé èjìdè. Ọlọ́run á dẹ̀ ṣe kí gbogbo ibi tó ti bàjẹ́, Ọlọ́run á bá wọn tún bẹ̀ ṣe.
Àmín.
Mo dẹ̀ mọ̀ pé Fẹ́mi náà dẹ̀ ní jábọ́ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín Jésù.
Ìyẹn Ọládùnkẹ́ náà á dẹ̀ máa lọ sókè lágbọ́rọ̀. Ọmọ tó wà lọ á dirú àdìgbà.
Àmín Jésù.
Messi tó ń gbá bọ́ọ̀lù, òun náà ní challenge. Messi ló di tell everybody tó Messi yẹn, Leo Messi tó ń gbá bọ́ọ̀lù Argentina.
Messi.
Ẹ wo nǹkan tó di pé everybody wá ṣe kí n tó wá ń wárí fún ọmọ tó ní challenge, not a disease. Which I pray nípa ọmọ yẹn, ó máa dúró, ó máa dìgbà fún wa Aládùúgbò àti Fẹ́mi lágbọ̀rọ̀ náà.
Àmín. Jésù.
Please allow her to breathe. You know I've not done this. I've no more. Kì í ṣe fún ojú mi báyìí pé mo wá ṣe orúkọ mi lórí platform. Àti bá fẹ́ wá ṣẹ̀fẹ̀ ni. Please, I'm begging you. Ẹ̀yin abiyamọ tòótọ́. Ẹ̀yin olóríire tẹ́ máa jèrè ọmọ títí náà. Please allow Aládùkẹ́ to breathe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ má tún dákún nǹkan tó ń ṣe. Ẹ má jẹ́ kí Tóyìn tún máa ṣe kí ni kó tún wà máa drag ẹni pé ń gbọ́ mo gbọ́ nǹkan báyìí. Because tẹ́tí ò bá gbọ́ ìkì inú ò ní bàjẹ́. Ó bẹ̀rẹ̀ pàtẹ́pọ̀ lọ ń rojọ́ kiri ni pé tó bá bàbá jẹ́ pé kó tún máa drag ọmọ ọlọ́mọ ni. Because I can see from downtown táwọn kan tuntun drag ẹni pé bàbá bàbá. Although a lot of people were saying good about that marriage, yes, they were back together and they were all happy. Everybody is happy. Please, I'm begging of you. Let her breathe. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ fọmọ ẹ lọ́rùn sílẹ̀. Ẹ fi lọ́rùn sílẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Gbogbo ara máa jèrè ọmọ. Gbogbo ara ní mọ̀ sáré ọmọ. Gbogbo ara ní àní ṣubú fọ̀tayọ̀ lágbọ́rọ̀ lọ. A sì ní tẹ́ní tìkà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín abiyamọ ayé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Let Aládùkẹ́ breathe. Nǹkan tí mo fẹ́ sọ ni, Àǹtí Àjọkẹ́.
Thank you very much. Thank you. And there is something too that I've noticed about Toyin herself. Toyin, ìwọ náà fira ẹ sípò ibi tó yẹ kó wà. Gbogbo ẹ̀yin artist wa yìí. Honestly, you're celebrities. Let them see you as celebrities. You are too accessible, honestly. Gbogbo yín, ẹ̀yin lẹ máa wà lọ́dọ̀ gbogbo blogger, àwọn tó ń jà, àwọn tó ń ṣe, your name is always there everywhere. No, truth be told, ẹ má ìka fọ̀rọ̀ sọ́rọ̀ ẹ̀yin náà lẹ máa gbogbo àwọn bloggers tó ń jà lórí gbọ́dọ̀ wọn lẹ máa wà. What are you doing with them? Èèyàn máa ń fi rẹ̀ sípò ní òun ní gbogbo eléyìí ṣe ń ṣẹlẹ̀. Thank you very much, ma. Next person.
Hello.
Àǹtí mi, Àǹtí Àṣàbí, ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ̀ o.
Yes ma, ẹ káàbọ̀ ma.
It is well.
Yes, ma'am.
Sherry, màá bẹ̀rẹ̀ lórí ìtọ́dọ̀ Tóyìn yẹn. Ah, àwọn tó ń gbègbèkúgbè káàkiri, wọ́n tún fẹ́ kí Tóyìn àti Fúnkẹ́ kan tún kọlu ra wọn. Kò sí tàbí nǹkan méjì. Nítorí Aládùkẹ́ àti Tóyìn, wọn ò yóò sì débi tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí Tóyìn.
Ah ah.
And ẹni tó bá mọ Tóyìn, Tóyìn lè ṣe yẹ̀yẹ́, ó lè dápara, but kò ní ever ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò ní ever pé iyún Aládùkẹ́ kò ní nọ́mbà ẹ̀gán lọ́wọ́ débi tó máa lọ pè tó máa sọ wípé kinní kan ṣe kinní kan. Wọ́n tún fẹ́ kí Fúnkẹ́ àti Tóyìn kan tún kọlura wọn ni. Àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n ń ṣe yún Aládùkẹ́ gangan náà fẹ́ get out at Tóyìn gangan náà fẹ́ get out.
You are right.
Wọ́n ti mọ̀ pé tí Fúnkẹ́ bá gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, á tún dìde, á tún bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Nítorí location tá à ń sọ yìí, ìyẹn Aládùkẹ́ wà ń bẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. So mi ò rò yí pé bó ṣe wà ní location yẹn wọ́n náà rèé tóun kò tóun àtọkọ ò ní máa ríra.
For real, please don't abuse anybody here, please. For real, please. I don't know who Momo is. Don't abuse anybody.
Ní ẹ̀ ń cater tó jẹ́ company ẹ̀ ló ń cater fún wọn ní location yẹn. Most time, òun àtọkọ ẹjọ́ máa sùn ní lóòtẹ́ẹ̀lì kan náà. But àwọn èèyàn, nǹkan tó ń wá ni pé kíjà ṣáà máa ṣẹlẹ̀. Tóyìn máa ń ṣe yẹ̀yẹ́, ó lè búyàn, ó dẹ̀ máa bú ẹ lójú ẹ ni, but Tóyìn ò ní lọ ṣèké fèèyàn kan pé wá wọkọ ẹ níbì kan, wá ṣe kinní kan níbì kan. Kò ní ever lọ ṣe. Èmi àti ọmọ tó dání sí mi, èmi àti òun ṣe ọlọ́rọ̀ lọ títí bẹ́ẹ̀ yẹn, but I can vouch for Tóyìn pé Tóyìn ò ní sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. But àwọn tó fẹ́ tún fá wàhálà Tóyìn lẹ́sẹ̀ kí wàhálà tún ṣẹlẹ̀ láàrin òun àti Fúnkẹ́, àwọn náà ni ló ń gbé gbogbo unwanted and false rumour káàkiri. So tí Tóyìn bá mọ̀ wà rẹ̀, kó tiẹ̀ má sọ nǹkan kan, because mo mọ̀ pé Fúnkẹ́ ò ní sọ. Left with Fúnkẹ́ lọ́kùn ara ẹ̀ náà, á mọ̀ pé Tóyìn ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn for anything. Tóyìn lè ṣe abẹ̀bẹ̀lúbẹ, ó lè máa yára, ó lè kò ń ṣe wípé kó wá lọ máa ṣe èké. Tẹ bá dẹ̀ wo Tóyìn, ẹ rí i pé bíi kí Tóyìn àti Fúnkẹ́ máa ṣe pọ̀ ló wà lọ́kàn Tóyìn. Bíi kí Tóyìn àti Fúnkẹ́ kọ́ máa ṣe pọ̀, kó má sí wàhálà, bí kò bá ń ṣe porogún òwò.
Tí Fúnkẹ́ ń bá ṣe bíi pé kóun àti ẹ̀kọ́ máa ṣe pọ̀, kí kálukú dẹ̀ máa ṣiṣẹ́, kí gbogbo ẹ̀ máa. Tí Fúnkẹ́ bá pe Tóyìn lẹ́nu pé ó yá, kóra ìjọ síbi, ó yá, lọ bá mi polówó ń bẹ̀ yẹn, Tóyìn máa lọ ibi tí ò sí. Tóyìn plain, ó free with anybody, but kò ń ṣe ẹni tó máa máa ṣèké. Ó lè bínú, ó lè jà, ó lè ṣe kìíní, but kò ń ṣe pé kó wá lọ máa ṣèké, most especially marital affairs. Ẹ ní bá Tóyìn níbẹ̀, right? Ìyẹn ní ti bẹ̀yẹ. So Aládùkẹ́ kọ́ náà fẹ́ get out, Tóyìn àti Fúnkẹ́ náà tún fẹ́ mórí ara wọn.
Wọ́n fẹ́ fi gbára wọn.
Gbà fún gbogbo ẹni tó bá wà ní ìdí ẹ̀ dẹ̀ nídìí wípé wọ́n parí ìjà, wọ́n parí ìjà. Ìgbà tẹ́mi náà gbọ́rọ̀ yẹn, I was so happy. Mo fò sókè, mo ṣe ṣé mo pé mo pè é, mo tún pè ní Aládùkẹ́ lẹ́ẹ̀mẹ́ bí ẹ̀mẹ́ta kọ̀ọ̀kan tó, ah, mo ní ṣọ́ máa block aago mi ni, àbọ̀kọ ẹ ti sọ fún pé ah, gbogbo Kó tó ní pé wá pè mí padà pé láéláé òun ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé mummy, òun ò ní ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé òun ò mọ̀ bóyá irú nǹkan yẹn ń lọ lábẹ́lẹ̀ ọ̀gbọ̀n, òun ò tí ì gbọ́ anything, pé so òun ò believe pé nǹkan kan parí for now.
No, kò block yín.
So a dẹ̀ ti gbà bẹ́ẹ̀, but in every rumour there is
always an iota of truth.
Truth níbẹ̀. Ó lè ti máa lọ lábẹ́lẹ̀, which is tó máa dùn mọ́ gbogbo wa, tọ́lọ́run dẹ̀ máa dójú ti àwọn dalérú dalérú, ọ̀rọ̀ wọn máa di ọ̀rọ̀ ìyá Tóyìn ṣe ká wọlé.
Ẹ ṣeun, apádà ìjáde ti tán.
Bọ́lọ́run ṣe máa ṣe ọ̀rọ̀ àwọn méjèèjì nìyẹn.
Àmín o.
Ọlọ́run á tu, á kó sọ́kàn Fẹ́mi, á dẹ̀ kó sí ọ̀dọ̀ sọ́kàn Táyọ̀ náà. Mo mọ̀ pé tí Táyọ̀ ò lè fine, ó sọ pé love ọkọ ẹ̀gbọ́n love, kò sóbìnrin tí ò ní love ọkọ ẹ̀. Obìnrin tó bá love ọkọ ẹ̀ bí Táyọ̀ ṣe love ọkọ ẹ̀ yẹn, lájẹ́ pé obìnrin tí kò ń cheat, obìnrin tó wà loyal, tó wà committed, tó wà loving, caring, tó dẹ̀ wà faithful. So tó bá rí, kò sẹ́ni tó máa ní aṣọ kan tó máa fẹ́ kí wọ́n jí aṣọ yẹn lọ mú un lára, wọ́n máa sọ lóníhòòhò ni. So ó máa di aṣọ yẹn náà. Àwọn arúgbó yìí náà àti ṣe bẹ́ẹ̀ rí, àti wà loyal, àti ṣe kínní. But Táyọ̀, tó bá ti mọ̀ wípé no turning back ní, ẹ gbàdúrà sọ́lọ́run. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Tọ́lọ́run bá sọ pé mi lè máa ṣe wèrè fún gbogbo ọkùnrin lọ́wọ́ tí mo wà yìí, sì máa jiyàn, torí Rúùtù abọ́kọ̀kú ni mí. Rúùtù abọ́kọ̀kú, obìnrin tó bá ti lè sọ pé nítorí pọ́kọ òun ó sì tì lórí òun fẹ́ lọ para wọn, Rúùtù abọ́kọ̀kú ni. Àmọ́ téèyàn bá ti lè gbàdúrà sọ́lọ́run, kò sí àdúrà tọ́lọ́run ò kì í gbà, àdúrà tọ́lọ́run ò kì í gbà. Tó bá tiẹ̀ jẹ́ pé ó sì máa ìwà àtọkọ ẹ̀ sì máa padà gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe máa fi ọwọ́ sí fún yín. But for now, kàn máa gbàdúrà ẹ̀ lábẹ́lẹ̀ dẹ̀, má jáde bá anybody sọ ọ̀rọ̀ mọ́ láàárín ìwọ. O mọ̀ pé Tóyìn ò pè ẹ́ láọkàn Tóyìn, Tóyìn mọ̀ pé òun ò pè ẹ́.
Àbí?
Ọlọ́run dẹ̀ wà láàárín yín. Gbogbo ẹni tó bá wá fẹ́ ṣe wàhálà, tó tún fẹ́ dá wàhálà lẹ̀ láàárín, tó tún fẹ́ gbé ẹ lọ́kàn gbóná, àti ilé àtọ̀nà wọn lọ́lọ́run máa gbé lọ́kàn gbóná lágbára náà. Gbogbo ẹni tó bá dẹ̀ tún fẹ́ dàárín Tóyìn àti Fúnkẹ́, nítorí the sleeping dog is lying now, ó dẹ̀ ń sùn fọ̀fọ̀ ni. Ẹni tó bá tún wá fẹ́ lọ jí àwọn lajá yẹn máa bù jẹ́ lágbára Ọlọ́run. Kájọ ká jẹ́ kó gun omi lórí social media. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó gun omi, ẹ fi àwọn ọmọ yìí sílẹ̀.
Ọmọ kéékèèké.
Ẹni tó bá nírú wọn, inú ẹ̀ dẹ̀ ń dùn báwọn ọmọ yìí ṣe ń ṣoríire, kó tún má fi orí wọn gbára wọn mú, kó jẹ́ kí kálukú máa ṣe tiẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á tún yàtọ̀ lọ tí í ṣe. Ẹ̀yin ará London, ẹ kú ojú lọ́nà mi ò. Catford là ń lọ nísìnyí o, àdúró ń Peckham mọ́ o.
Ok, wọ́n ti change the location.
Ẹ Catford ní àdúgbò àwọn olówó là ń lọ.
Ok, ọ̀rọ̀, no problem. Ẹ jẹ́ kí n mọ̀, á sọ later. Ẹ bá mi pàtẹ́wọ́ fún àǹtí. Ẹ ṣé. Thank you very much, aunty. Thank you. Next person. Goodness, ẹ kálẹ́ ma. How are you, ma?
Yeah. I think at this point, mo believe pé kì í ṣe àwọn ọlọ́pàá nìkan ló need reform.
Ọlọ́pàá nìkan lọ kọ́ ló ní the reform.
Yeah, àwọn náà.
Ibi yẹn ti gbé wọ̀nyí ga o.
Àwọn Yorùbá Nollywood actors and actresses.
Àwọn náà need the reform.
They need to go back to their drawing box and re-strategize. Àwọn ní every time, every time. Àwọn náà ní out of jealousy, out of ìlara, wọn lọ máa taṣẹ́ àwọn Colleagues wọn fún
Bloggers. Mummy, ẹ káalẹ́ mà. Mummy Testimony, ẹ káalẹ́ mà. All right.
Wọ́n lọ máa taṣẹ́ ara wọn fáwọn bloggers just to tarnish Ẹni tí wọ́n fi pé ó ṣẹ̀ wọ́n at that time yẹn, just to tarnish the person's image, you understand?
each other's.
So I believe they need to go back to the drawing box. Nǹkan tó like mi tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ sọ, like ó ti pọ̀ jù. Honestly, it's really
Àwọn lẹ́nu, àwọn lọ́la, bí ẹkún apọkọjẹ.
Ẹ lè rí àwọn tó jẹ́ English wọn yẹn.
English.
Observation.
Àwọn English movies yẹn, ẹ lè rí wọn kọ́ máa ṣe gbogbo irú nǹkan báyìí. Àwọn náà ní tiwọn o, kò pọ̀ tó yìí. Ṣe understand? I'm not there. Mi mẹ́ tó pe màmá Isa
Blogger.
tó sọ pé ìyàwó Fẹ́mi Adébáyọ̀ sọ pé Tóyìn ló pe ìyàwó láti sọ pé Fúnkẹ́ ń ṣe bla bla bla. I don't know. I mi mọ̀. Ó lè jẹ́ pé rọ́nà tún lọ tà fún màmá yìí Just to start another trouble, another war.
Blogger.
Ṣé mo ó like peace. Tó bá ní pé gbogbo nǹkan ó ti calm down, kò sí wàhálà mọ́.
Wọ́n á tún gbé tiwọn dé.
Wọ́n tún ṣe nǹkan kan just to stay up. So they need to re-strategize themselves. They need to go back to the drawing box. They need to go back to that celebrity they used to be years, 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 years back.
I'm telling you.
You understand? Honestly, they need to re-strategize. Kò tí ì máa sọ kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ ṣe.
Wọ́n dẹ̀ máa bá agbára kó máa jàjà díjú mọ́. Kó jàjà díjú mọ́. Eh? They should embrace themselves. Ó ní ìgbà season for everybody. Ẹlòmíì reign nísìn. In years to come, kò tún ní reign mọ́.
Bẹ́ẹ̀ni.
Kó má fi ṣèbínú. Ẹ tó reign nísìn tí ò reign mọ́. Kó má fi ṣèbínú. There's time and season for everything. So Ọlọ́run
Live in peace and harmony.
Yeah, they should live in peace and harmony. It's just so sad.
Tí daddy mi ń kọ́, kí lẹ fẹ́ sọ nípa Tàyìndé sọ ní?
Ọmọ kékeré lèmi, gbogbo yẹn kọjá agbára tèmi. Nǹkan tèmi kàn máa sọ ni wípé he has the money to take care of that child.
Those children, they are many, ma.
Àwọn tó pọ̀ jù báyẹn lọ.
Ah, wọ́n pọ̀ o.
Oh, okay. Because àwọn tí wọ́n tí ẹlòmíì wọ́n tó jẹ́ pé kò mọ ọmọ ẹlòmíì.
Àwọn ọmọ tó wà ń ta, wọ́n pọ̀ ju àwọn tó wà nílé lọ. Àwọn tó wà ń ta, irú àwọn tó wà ń ta.
Ẹ ṣé àwọn tó wà ń ta yẹn, ṣé àwọn parent, ṣé gbogbo àwọn tó wà ń ta yẹn, ṣé gbogbo wọn ni parent ni àwọn mummy wọn ò ní agbára láti tọ́ wọn ni? Is it all of them?
Àtẹ̀tí ó màmá ní agbára láti tọ́ àti gbogbo wọn, kó tiẹ̀ kó wọn wọlé.
Àwọn tó wà nílé Tó wà nílé, àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbà ló pọ̀ jù nínú wọn.
Kó accept wọn.
Because èmi rò pé nígbà tó yẹ pé ẹlòmíì gan tí ò mọ ọmọ tí ó bí ẹlòmíì tó pé ó dẹ̀ ń ṣèrànlọ́wọ́, ẹ máa gbọ́dọ̀ máa ní I sponsor 10 children to school.
Of course.
I sponsor 20 children. How he is capable for doing that now.
100%.
He has the resources, he has the finances. Ẹ ilé ló kọjọ yẹn tí ò sí àwọn ọmọ tó ń gbé bẹ̀, tó bá kọ́ àwọn ọmọ yẹn síbẹ̀, kọ́ dẹ̀ máa tọ́jú wọn, ó pọ̀ jù. But he has his way of doing his own thing. Nobody can actually dictate to him. We're just going to appeal to him to do the right thing. That's all.
Thank you, ma. Thank you. Next person.
Ẹ jẹ́ kí mummy Ṣeun sọ̀rọ̀.
Aunty Ṣeun.
Ṣe wà ń bẹ àbí?
Wáìkò náà ti wà bí tipẹ́. Aunty Ṣeun, bóyá Aunty Ṣeun wà níbi iṣẹ́. Wáìkò.
Ẹja ńlá ń kọ́.
Big fish. Ẹja ńlá. Wáìkò.
Wọ́n ṣe doggy lọ́wọ́, wọ́n ṣe doggy lọ́wọ́.
Wáìkò.
Mummy Testimony, bí a káwọn sọ̀rọ̀ tán, gbogbo wọn bá ṣe doggy.
Ìyá Ìbejì.
Mummy Testimony.
Mummy Testimony. Mummy. Mummy.
Ẹ máa sọ̀rọ̀ lé mi, mo pẹpẹ soup, ẹ má jẹ́ sápá mi lórí.
Ẹja ńlá ń ṣe doggy lọ́wọ́, òkè àṣà ọ̀nà.
Mo pepper soup ni.
Óyá óyá. Ẹ kalẹ́ mummy, ẹ kalẹ́ mà.
Náà ni nǹkan, mummy, ẹ kalẹ́ o.
Ẹ kálẹ́ o, ṣé dáadáa lẹ́wà?
Adúpẹ́ mà.
Ní olódì yìí ti dé o.
Ó ti Ọmọ mi kọ́, ẹ kú ètò, ẹ kú ẹ kú ètò.
Yes, ma. Yes, ma.
Àmì lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ rí gbogbo ohun tó ń lọ yìí, ẹ tán bá tiẹ̀ yógún jà lórí social media, kọ́ jẹ́ kó gún ní lọ́rọ̀ tàwọn tí Nollywood tèmi kan fẹ́ sọ. Torí gbogbo àwọn bàbá bàbá, màmá màmá tó jẹ́ ìyáláyà wọn, wọn ṣáàánú wọn kọ́ máa drag ara wọn níta.
I'm telling you.
Ọ̀rọ̀ àwọn ìyá yẹn kan, Ọlọ́run dẹ̀ ti kí àwọn ìyá yẹn, wọn ò rí wọn pé wọ́n drag ara wọn ẹ́. Ṣùgbọ́n ṣe rí gbogbo àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ wá dé, tó yẹ ká máa wò kí a máa rẹ́rìn-ín iṣẹ́ wọn, wọn ò fira wọn tó bẹ́ẹ̀ téèyàn lè sọ pé ah, wọ́n wúyàn lórí. Ṣé tìyábọ̀ Òjó àti ti olórúkọ tá à ní dání ká sọ ni ọmọlọ́mọ tó tún ṣẹ̀ṣẹ̀ dáyé tí wọ́n ṣe ń drag ẹ̀ dẹ́n títí Fẹ́mi Adébáyọ̀ yìí nísìn, ẹni tó ń rọra jókòó tiẹ̀ tó ń bá kádà rẹ̀ yìí tẹ́tí fẹ́.
Tún lọ fà á mọ́ trash. Eh?
Fẹ́ forí wọn bára wọn. Ṣé téèyàn ò bá tún sọ̀rọ̀, ṣẹ̀ṣẹ̀ ni ẹ́? Ṣé ẹ̀ṣẹ̀ ni? Wẹ́, Ọlọ́run á fún ọmọbìnrin yẹn ní ọgbọ́n, ìmọ̀ àtòyé tó máa fi gbégbé ayé ẹ̀ ní ìrọ̀rùn, torí nǹkan tàdúrà ò lè ṣe ló lọ lọ́rùn yìí, kò sí nǹkan náà. So kó kàn kó calm down. Fúnkẹ́ Akíndélé, he knows the truth. Tóyìn Aimakhu, ó mọ òótọ́. So Tóyìn kẹ̀dẹ̀rẹ́, I just love the girl, the lady himself, herself, because over sabi ẹ̀, ó ń ṣe yẹ̀yẹ́ ẹ̀ ní ẹni tó bá wà, people will laugh, people will smile without even looking that bóyá ẹnìkan tiẹ̀ ń bá òun, ẹnìkan bá òun ṣe, understand?
Yes, ma.
Wọn ò bá wọn kàn fẹ́ tajà lórí social media again ni. Wọn kàn fẹ́ kàn ṣá wọn drag ẹ̀ ṣàkẹ́niyẹn náà lè máa drag. My own humble advice for those who know that they have a name, celebrity yàtọ̀ sí celebrity. To be honest, àmọ́ quality oníkálukú wọn. Àwọn nǹkan kan wà tó yẹ pé tó bá drag wọn sí tí ò yẹ kó tiẹ̀
Kọ́ tiẹ̀ máa dáhùn sí i.
Ó yẹ kó máa dáhùn sí, ṣe understand?
Yes, ma.
Ó yẹ kó máa dáhùn sí. So irú lady yìí nísìnyí, bí ṣẹ̀ṣẹ̀ tó ń gbọ́ nípa òun yẹn ni pẹ̀lú ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀, but at the end of the day, kó má jẹ́ kí ẹnì kankan kan dọ̀tí òun.
Mummy, ẹ mọ̀ pé tó ṣe tètè jáde wá disclaim yẹn, ó dáa because fẹ́ máa
Òun ní tẹ̀ kó má wàá jẹ́ kó dọ̀tí òun, kò ní láti máa exchange ọ̀rọ̀ pẹ̀lú anybody, kò dẹ̀ hold anybody ní explanation. Kó má ó ti debunk nǹkan tó fẹ́ debunk, then kó move on pẹ̀lú life.
Because ọmọ big allegation ni kéèyàn sọ pé ah, ìwọ ló lọ sọ fún ìyàwó kínní, ìyẹn fi lọ ah ah.
Ó ṣe jáde tó debunk ẹ̀ yẹn, ó ti ṣe
Ó pọ̀.
Ó ti ṣe the right thing. Then kó jẹ́ kí wọ́n ẹ tó bá fẹ́ pariwo, they know owó ni wọ́n wá lórí social media, owó tó máa pa ẹlòmíì nínú wọn. Wọ́n ṣáà máa drag àwọn ọmọ ọlọ́mọ káàkiri so that kọ́ lè máa lérò nǹkan tó ń ṣe náà nìyẹn. So you know yourself, you know that you didn't do this thing, you have debunked it. Just leave them to their determined kó máa ṣe orí burúkú wọn fúnra wọn. That is that. Ṣé rí eléyìí tó jẹ́ kébì gan wá bí máa wá lálẹ́ yìí fún yín ni pé ọ̀rọ̀ Ọ̀rọ̀ dá ọ̀rọ̀ yíyá, ọ̀rọ̀ K1 ni.
K1. Ọ̀rọ̀ daddy mi, my popsi.
Nítorí ẹnu Nàìjà ò ká daddy ẹ̀ rárá. Ẹnu ẹ ò ká bàbá ẹ̀ rárá.
Àtọ́ mà kẹ́ daddy.
Mo wo ijó ìyà kan ní kí wọ́n máa jíjó ìyà káwò. Kò ṣe gúrò ọmọdé rárá. Ìgbà tó wá ní kó mọ ẹ̀yìn mú bọ́ síta kó wá máa dìbọn ọ̀rọ̀, ṣó make sense? Lánàá yẹn, nígbà tí mo wo bọ́ yẹn tó sọ̀rọ̀, mo ti kọ́kọ́ fẹ́ lọ live pé kí n sọ̀rọ̀
Èyà.
gẹ́gẹ́ bí abiyamọ. But àwọn nǹkan kan wà téèyàn bá ti jù lọ, èèyàn ní èèyàn ní fẹ́ kí wọ́n ra àwọn lára.
Wọ́n jù lọ. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ wo ọjọ́ orí K1, 70, 70 la pé o. Ó ti live for 7 decades. Ó wá ṣe, ó fi ìbàjẹ́ ṣayọ̀. Ó
Àwọn ọmọ tó wá bí káàkiri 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 káàkiri, tá lọ bá lọ ṣáàbò ní padà ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń gbọ́hùn mi lálẹ́ yìí, má ṣe ni má mọ̀ ọ́n. Má ṣe ni o. Kò sí tẹ̀dá ṣe láyé tó máa gbé, ṣùgbọ́n ìgbẹ̀yìn ńkọ́? Àtúbọ̀tún ní nǹkan tó jẹ́ nǹkan tó lágbára. Social media ò dẹ̀ ní gbàgbé irú ijó tó ń jó yẹn tó bá lóyún kóyún.
Sàrà ni.
Tó bá jẹ́ pé lóòótọ́ àlùjọ lásán ni, percussion lásán ni, káwọn ti máa ń rehearse tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nǹkan tí bọ́ọ̀ yẹn sọ nìyẹn pé it's just pé in fact àwọn ò tiẹ̀, àwọn ò ní any mind sí ọ woman yẹn. Ẹ máa imagine woman yẹn.
Yeah. Imagine.
Woman àtọmọ ẹ̀, woman yẹn. So ṣé orí stage yẹn náà ti practice ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni?
Ó sú mi o.
Because it's a determination. Gbogbo ọ̀rọ̀ tí bọ̀ yẹn jáde tó wá pa. Ìtìjú ni ò jẹ́ kíkẹ́ wọn àbọ̀ síta. Ọtí rọ́ ló pa. Àwọn ayé á drag ẹ̀, àwọn abiyamọ á drag ẹ̀, àwọn obìnrin á drag ẹ̀.
A ti bẹ̀yìn, èmi ti bẹ̀yìn pé ewé oríjì lajá.
Irọ́.
Ewé oríjì lajá o. Ẹ jọ̀ọ́.
Wọ́n kọrin má tiẹ̀, ọ̀rọ̀ orin kọ́ lélẹ̀, ọ̀rọ̀ òótọ́ ni. Wọ́n jẹ́ wípé ìkan nínú ọmọ K1 lọ fún lóyún. Ó wá lò fóyún yẹn, ọmọ yẹn lòun ò fóyún yẹn. Tí ẹni tó ọmọ ẹ ọkùnrin yẹn fún lóyún tó bá wá wá tọmọ tó bá gbóyún yẹn wá sẹ́nu ọ̀nà ẹ̀, ṣó máa tú ajá sílẹ̀ fún wọn ni? Ẹ dáhùn.
Bàbá àgbàlagbà.
Ṣó máa tú ajá sílẹ̀ fún wọn? Mo wá wo àgbàlagbà ọmọ 70 years, ó wá ń jó sí percussion tó bá lóyún kóyún. Ẹ imagine now, èèyàn tó rí ẹ tó ẹni tó bá ní common sense, tó níbẹ̀rù Ọlọ́run lọ sí mẹ́ta. Ó lè lọ́wọ́ ìyá ìgbẹ̀ṣẹ̀ ẹ lọ́wọ́ láàárín àwọn àbọ̀. Ẹ ń gbọ́ ìwà, ẹ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Níbo lẹ fi Ọlọ́run sí? Níbo lẹ gbé Ọlọ́run sí ní òkun àyà yín? Ẹ lọ sí ẹ lọ tàwọn àfọ ẹ lẹ ṣe gbogbo ẹ. Ẹ dẹ̀ ń kó, ẹ dẹ̀ ń jẹ́. In fact, ijó tí K1 ń jó, oyúnkóyún tó jó níta yẹn, ṣé mọ iye ọkùnrin tó lóyún?
Àwọn ọkùnrin tí wàá gbà ní kí bí ìgbà tó àwọn deadbeat father.
Ẹ ti mọ iye ọkùnrin tó reject oyún ní that moment lásán just because of that.
They are a role model.
Ẹ mọ iye èèyàn tó reject ẹ. Ẹ ṣé role model tó jẹ, ṣé nǹkan tó tiẹ̀ dá nìyẹn fáwọn ọmọ ẹ̀yìn K1 gan fúnra ara ẹ̀? Táyé bá yẹ yín lè ní ẹ rọra ṣe.
Mummy, àwọn nínú àwọn ló ń dùn jù ni àwọn overjoy ni.
Ẹ máa wọ tí táyé bá ń yẹ lè ní rọra ṣe. Orí kan ló sọ pé ní táyé bá ń yẹ ò rọra ṣe, tọ̀nà rẹ bá dára ò rọra, ẹ̀san ògbóògùn o, ẹ̀san ake o. Ẹ̀san ògbóògùn. Ọmọbìnrin yẹn kéèké tiẹ̀ lénìí torí pé àṣìṣe tó ṣe, òun náà àgbèrè ló ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín?
100%.
Oníkálukú ló máa gba coins ẹ̀, ṣùgbọ́n àlọ́ ti lọ nísìn àti dalẹ́bi tiẹ̀, àbọ̀ ti máa padà bọ̀, ó máa padà bọ̀ sí orí K1. Àdúrà tèmi gbà ní pé gbogbo obìnrin tí ó bẹ̀rẹ̀ tó lóṣù tó bímọ fún K1, tí wọ́n dá tọ́ ọmọ wọn, Ọlọ́run ọlọ́jọ́ ìní á jẹ́ kó jèrè àwọn ọmọ wọn.
Àmín, àmín.
Ṣùgbọ́n gbogbo ìwà tí K1 bá wù fún àwọn obìnrin, kóun náà tó fayé lẹ̀, kọ́ lọ́n jẹ́ kó jèrè ẹ̀ fúnra rẹ̀. Ègún ẹ̀ kó má dúró lórí àwọn ọmọ ẹ̀.
Àmín o Jésù, ègún ò ní dúró lórí àwọn ọmọ ẹ̀ olórúkọ Jésù.
Nítorí pé abiyamọ lèmi náà.
God bless you, mommy.
Ègún tí K1 tó ń pile up sílẹ̀ fún àwọn ọmọ ẹ̀, mo bí Ọlọ́run nínú àánú ẹ̀, tọ́lọ́run bá sì ń jọ́ Ọlọ́run, táyé bá ń jáyé, aláìṣẹ̀ ni àwọn ọmọ yẹn. Kí Ọlọ́run má jẹ́ kí ègún ìwà tí K1 ń wù fún àwọn obìnrin kó ṣẹ lórí àwọn Ṣùgbọ́n òun fúnra rẹ̀ tó dẹ́ṣẹ̀ kó forí ẹ̀ gbé.
Àmín Jésù. Àmín.
Tó bá fa obìnrin wọlé, tó lo ète tó mọ́bìnrin wọlé, nítorí pé àìlera ẹ̀, nítorí àìjẹ́ èèyàn ẹ̀, ó subject ara ẹ̀ to you. Ó Ṣọ́ ọmọbìnrin yẹn bó ṣe wù ẹ́, ó enjoy ara ẹ̀. Ó wá gbàgbé pé èèyàn kan wà pẹ̀lú yín bẹ̀ yẹn, ẹni tó lẹ̀mí ìwọ náà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Ọ̀rẹ́ wọn kan kú lánàá sà ẹ mọ́mì. Ọ̀rẹ́ wọn àṣùkú náà. Àṣùkú náà.
Tó lẹ̀mí lọ́wọ́ tẹ́lẹ̀ mi lè kanlẹ̀kùn kó wọlé tí ò sí pé ẹ dúró dè mí, mo fẹ́ ṣàlàyé fáwọn ọmọ mi. Ẹ rọra, táyé bá ń yẹ yín lè yẹn, rọra ṣe. Ẹ wo ọmọ yẹn, tẹ bá wo ọmọ yẹn gan, ọmọ yẹn nídìí counseling. Bó ṣe bọ́ síta tó sọ̀rọ̀ títí tó mi ń bọ́ lójú ẹ̀, kò mọ nǹkan tó fẹ́ sọ. I can sing, kò mọ bó ṣe máa lo lyrics orin tó ṣe mọ́. Ẹ gbọ́ mi dáadáa ni?
Ń gbọ́ yín.
Eléyìí kúrò pé nǹkan tá a máa máa blog, tá a máa máa fi ṣe yẹ̀yẹ́. Ẹni tó bá kàn ló mọ. Ọlọ́mọ ayé kí nǹkan burúkú kọ̀ dí sí wa. Ó ti dá ìrìn àjò ọmọ yẹn, ó dàrú torí íńtánẹ́ẹ̀tì máa rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Àwọn èèyàn máa pè jáde tó bá yá. Kì í ṣe dandan tó o bá tiẹ̀ wá fẹ́ gba ọmọ lọ́wọ́ wọn. Ihun tó rọra ṣe yẹn lásán, obìnrin yẹn lè wọlé kó so kó pokùnso. Ó bá jẹ́ báwọn ìyá wa ṣe ṣe láyé àtijọ́, wọn á ní kọ̀nà kíkún má jẹ sèse àfi ṣàwàdà nù. Á ní ẹ jẹ́ kí n ṣe bọ́n ṣe ń ṣe lè bàbá tó bí mi lọ́mọ tó bá wọlé tó bá pokùnso.
Kí lẹ fẹ́ sọ?
Wàá ní ìwọ kọ́ ló pa. Ẹ̀sìn wo lèèyàn tún lè ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ?
Ah.
Orí ọkùnrin tẹjọ rí ìhòòhò ara yín, tẹjọ gbẹnu bọra yín lẹ́nu. Ó wá bọ́ sí, ó bọ́ sí orí gbogbo àgbáyé, millions of people are now watching you. Ó wá dagbádá bolẹ̀, ó wá ń rèdó lóṣù, òun jó oyún kóyún. So ìwọ ń fún wọn lóyún kóyún, omi kómi ló wà lábẹ́ tiẹ̀ tí wọ́n fún wọn lóyún kóyún. Ẹ dáhùn. So omi kómi ló wà lábẹ́ tiwọ́ tí wọ́n ń fún wọn lóyún kóyún. Very disgusting word. Ọ̀rọ̀ tó ń rùn fún ẹni tó sọ pé òun lọ sí Mẹ́kà, òun forí òun lọ tàwáàfù. Ọ̀rọ̀ tó ń rùn. Tírú àwọn ọmọ tó òun bí bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe ló yẹ kó sọ pé màá disown ẹ. Bọ̀ títorí pé owó wà lọ́wọ́ yín, owó máa tán, torí ẹ̀ mọ́wó yẹn wáyé, ipò máa tán.
Bẹ́ẹ̀ ni, ipò máa tán, owó máa tán.
Owó yín máa tán, ipò yín máa tán, ọlá yín máa tán. Gbogbo tẹ́gbàwùn kí ẹ jẹ́ láyé, ẹ máa padà sí sílẹ̀ ṣáà ni, ẹyọ ẹ ló máa di tẹlòmíì ṣáà ni.
100%.
Ìwà tẹ wá wù nǹkan, ayé ò ní gbàgbé yín fún àtẹwù torí ìwà ló máa kù yín kù. Níjọ́ tẹ bá sùn, tẹ ṣíṣe máa gbé tí wọlé tó máa gbámú jáde, kí ló dé tẹ bẹ̀rù Ọlọ́run gan? Kí ló dé tẹ believe pé tẹ kọ̀ gbé Ọlọ́run, ẹ pàtẹ́tì Ọlọ́run sórí social media for nothing? Tó bá ti tún di next year, ẹsẹ̀ tó bá ń lọ sí àjì, ẹ tún lọ ẹ tún ti
Ẹ tún lè rán àwọn èèyàn lọ Mẹ́kà.
Ẹ lè rán àwọn èèyàn lọ sí Mẹ́kà.
Ah, ọ̀gá o.
Àdúrà yín dẹ̀ ti wá gbà lójú ara yín. Bọ́lá ọba ṣe ń pàṣírí yín lénìí. Ilé ayé yìí náà nìdájọ́ wà o. Àfi kó lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ K1. I don't want to know, mi ò jẹ́nu owó ẹ̀, mi ì tiẹ̀ rí ẹ rí, mi ì mọ̀ ẹ rí, mi ì tiẹ̀ fẹ́ mọ̀ ẹ́. Irun tó ṣe fọ́mọbìnrin yẹn, ó jẹ́ kí, in fact, tó bá jẹ́ pé mo ní kankan tí mo lè sọ wípé tí mo lè fi pé Ọlọ́run pé Ọlọ́run wò sẹ̀rí àtúntò bí
tó yẹ pé máa ń fly kálẹ̀ jẹ́ NRC ni. Ẹ wọ́n mi.
Jésù yìí
Jésù lẹ́yìn mọ̀.
Àgbà ó da bẹ́ẹ̀. Kò sóbìnrin tó pè tí ò jẹ́. Kí ló dé? Orí jójó. Ijó tó dẹ̀ jó yẹn náà ó dáa. Òfin jẹ́ káyé mọ̀ ni wípé you are nobody. Èèyàn tó bá jẹ́ èèyàn tó deserve respect kò ní bọ́ síta kó dórujo. Ṣé kò tiẹ̀ tiẹ̀ lójú? Wọ́n sọ pé fún èèyàn lóyún, ó kọ ọmọ sílẹ̀. Wọ́n dẹ̀ ní kí ìtúnṣe ọmọ yẹn nìkan. Àti rí story ẹ ti pọ̀. Tó tẹ̀ wá yẹ kó bọ́ síta, tó o bá wá bọ́ síta tó ń dórujó yẹn, immediately táyọ̀ tiẹ̀ bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí lo oyúnkóyún oyúnkóyún, wàá ti máa wò pé no, ah ah, mo ní ó yẹ kí n respect ara mi.
Ṣe jẹ́.
Ọ̀rọ̀ burúkú.
Gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ láàfin.
Ó tiẹ̀ ń kọrin yẹn, kó wọ́n gan ni kò stop ẹ̀ pé tó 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 ìyẹn kọ́ la bá wá bí kò jẹ́ kí gbogbo ayé rí ẹ.
Ó dẹ̀ mọ situation tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọmọ tó fokó díẹ̀ bí ó jáde pẹ̀lú omijé lójú, omi tó korò. Láti ẹ̀ wá sọ́pọ̀ ti dìnnà yẹn, ìyá ẹ̀ náà bọ́ síta pẹ̀lú omi tó korò lójú. Báwo ló ṣe yọ̀ dájú tó tó yẹn? Ó ti ẹ̀rọ ẹjọ́ tó kàn pé kó sọ pé ọmọ mo gba tiẹ̀, ó ti ẹ̀rọ ọjọ́ yẹn lásán. Ṣé oyún oṣù 9 tí ọmọ èèyàn máa forí túlẹ̀ tó mọ̀ bóyá ayé ló wà bọ́ọ̀rùn ló wà, ṣé kò tó kó fi ṣépè fún ẹni? Ìwọ kọ́ làkọ́kọ́ tóbìnrin máa lóyún fún tó máa tọkùnrin yẹn máa ní òun ò ready. Tó bá wo situation, máa wò pé ẹ̀jẹ̀ mi lélẹ́yìí. Ẹ̀yin ò tiẹ̀ nítara rárá ni. Ọmọ ló ju ẹ̀ pa yìí, DNA ẹ̀ nìyẹn.
A tẹ̀ ti sọ fún wọn, tó bá jẹ́ pé kọ́ tiẹ̀ doubt, kọ́ lọ ṣe DNA, ọmọ lè jẹ̀yìn.
Àtàkùn tó bá ṣe ẹ̀kẹ́ ló tó fi ń ṣe yẹn, ìyẹn ló yá, ìyẹn ló dùn ṣe jù.
Mo ti ń pe
It's just want to Just want to be responsible.
Mummy wa. Ẹ ló mà.
Ẹ̀kọ́ tí kò fẹ́ wà responsible.
Ẹ hold on ma, ẹ hold on ma. Ẹ máa gbé yín sí speaker, ẹ̀ dẹ̀ máa ṣàlàyé, kò sẹ́ni tó mọ̀ yín. Just say it out, okay ma? Ma?
Ṣé mi lẹ́?
Okay. No woman deserves to go through any form of abuse. Ẹ mo máa gbéyàn kan síta sí, wọ́n máa sọ̀rọ̀ nípa experience wọn pẹ̀lú K1. Ẹ jọ̀ọ́, everybody, ẹ bá mi listen attentively and please, this is real story. Bẹ́ẹ̀ gbogbo yín ṣe mọ̀, ẹ mọ̀ pé when it come to K1, I am not one of those people tó máa fẹ́ bà orúkọ K1 jẹ́, ó ti yé yín, but everybody gbọ́dọ̀ mọ òótọ́ ọ̀rọ̀. Ẹni yìí náà ní sad experience pẹ̀lú popsi mi, wọ́n fẹ́ share ẹ̀. Ó yá, ẹ jọ̀ọ́, ẹ listen sí wọn. All right ma, go on ma.
Good afternoon, everybody. Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ káàsán ma, ìyá mi. God bless you. I mean, I be your day one follower. So, I dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But ṣe rí láti last week tọ́rọ̀ ti ń go on, mo kàn. I've just been watching it silently and thinking it's brought back a lot of memories, especially for my friend. We're not very close anymore now, but I think it was 1995. Bọ̀bọ̀ wà ní London gbà yẹn. My husband has been a long time fan of his, since ayé Siliki. My husband has followed him from the 80s. So when I now got together with my husband and, he was then in London. I was a fan, he was a fan, so it was just like anything, méjì tó jẹ́ fan, one shaking. So we used to like go to all his shows and all that. Now, wọ́n àdọ́jọ́ kan, I lọ sí 2001 lọ́dọ̀ late Ìyábọ̀ Onígbín. May her soul rest in peace.
Amen.
Yeah, àti àwọn àti ọkọ wọn, Uncle Fẹ́mi. We're there. Ní ọjọ́ tí mo ń sọ yìí, bọ̀bọ̀ wà ń bẹ̀. There was other people there as well, we're just having a joke. So, iye wá sọ, jẹ́ mọ̀, òkú ọ̀run, I don't lie, there's no need to lie.
Why?
So, Baba was like, ah, Tani, òun máa, like, it's almost like looking for a takeaway that night. That's the way I can put it. Ṣùtì, I'm a very blunt speaking person, meaning that if, I don't, I just say I say so. Apologies to anyone that just feels offended by just the way I'm saying it.
No, take away làwọn ń pè wọ́n lóòótọ́, you are right. Àwọn nǹkan àlejò.
God bless you. God bless you, my sister. So, now when on our table where we were sat, ṣe mọ̀ pé ọ̀pọ̀ ní kinní kan tó bá rí the caliber of women. I'm talking of 31 years ago, it wasn't what it was now. Ṣé ti yẹ yín ṣe nísìnyí, he has zero respect. Then I think he still has maybe 10 or 20% respect. Ṣé ti yẹ yín? And from what my husband tells me, I think the only woman that I loved and respected was this lórúkọ lady yìí, ó ti pẹ́ tán fi.
Ṣé kò ṣe Síkírá?
Anyway, Sikira, God bless you.
Síkírá àbí?
God bless you. That's the only woman he loved and respected. And after that, I think later on, a little bit of Lolade. Ṣé ti yé yín?
Lọ́ládé, yeah, London.
I think, Yes. Yes, and I think after that, I think some sort of love was sort of passed on to Not the latest one, but the one
Faithia.
Yeah, Faithia. Ṣé ti yé yín? And I just think those are the three women that really stood out, or four women that really stood out in his life. Sherry, then I think he has some respect as well for Yinka, Yinka in London. Now, nígbà tí ó di ọjọ́ ìyàwó jókòó sọ́dọ̀ Ìyábọ̀, ẹ máa gbọ́ nǹkan tí mo sọ yìí o.
Yes, ma'am.
Ṣé ti èèyàn à ń ṣe fàájì and everything. Ní ó wá di bí òun fẹ́ tẹ́kẹ̀ nǹkan bẹ́ẹ̀ ṣe wọ́n kí ló ṣẹlẹ̀? The way he speaks, I like him as a person. I think this is one of the problems. People are mixing the way tó ṣe like bọ̀bọ̀ pẹ̀lú orin tó ń kọ and the way he is as a person. It's two different people. It's almost like watching two different characters. Ṣé ti yé yín?
Yes.
And that's why he got away with it for so long. Tó bá yẹ pẹ́ lómi ni, with the behavior he is with women, picking this, dumping and all that. Àwọn èèyàn á ti, wọ́n á ti, I don't pray for him, ọlẹ́ àti wọlé abálọ̀ṣe, I don't know.
Ó ti yé mi pé pẹ̀lú wà tó ń wù yẹn, in fact, Ọlọ́run bá ti bínú sí, but ẹ tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni.
Yes, because I hear some people saying that kò sówó kan tí kinní kan lè tọwọ́ bọ̀, it's all bullshit, kò sówó kan tí.
Tágbà náà, owó tágbà náà ò lè wọ̀.
It's a lie. Kò só, it's not even about money. Ọlọ́mọ ẹgbẹ́ ọ̀rá ìsàn.
Àmín.
Ṣé ti yé yín? Ẹ tó bá lówó lọ́wọ́ tó ní stroke tó rọ lápá rọ lẹ́sẹ̀ ńkọ́? Do you get where I'm coming from? So it's not, life is not all about money.
Yes, ma'am.
Ṣé understand?
Yes, ma'am.
Now, going back to what happened, ló wá di ọjọ́ yẹn, ìyá mi, ṣeré mi, my husband, he doesn't like, kéèyàn máa lórí àwọn languages kan about women. So when I take away yẹn, I was sat with, I think, two or three of my friends that day. I can't remember. Ṣé I'm talking 32, 31 years ago.
Ago.
Ṣé ti yé yín? So we were all sat together. I think he had a show. I think he had, I can't remember, I think he had Shinene show or Lady T Tokunbo Ayodabo back then. I think ìkan náà àwọn show yẹn ló ní like the next day. So we're just all like, fàájì mode and everything. So, ó wá dé take away. Ìyẹn wá pè mí pé, ah, don't pé má jẹ́ kí kankan náà àwọn ọ̀rẹ́ ẹ̀ ta sí o.
Give. Kó tẹ̀lé.
But bó ṣe tó wúlò o. No, sorry, that's not the way. Pé no wúlò bọ̀.
That somebody that cannot, it doesn't really worth giving a woman to. Má lọ introduce èèyàn, don't stand for him.
Exactly. Yeah. And at that time, he was not, like I said, I love his music. Ṣó ti yé yín? I love his music. Ṣé understand? So, because my friends were naive, they don't really know. Even when you go, it's just like, because my husband loved him, his music, that's why he loved him, because she increased, ah, this is what my husband likes, so let's just ṣe mọ̀, increase the volume for this. Ṣe tí mo rò nǹkan bẹ́ẹ̀ yẹn.
Yes, ma'am.
But èmi, ọmọ disco ni mí, ṣe understand? Ayé ìgbà yẹn club, tẹ́mi àtọ́kọ́ máa ti lọ club, fàájì tèmi ti tán síbẹ̀ nìyẹn. But ṣe mọ̀, back then, you sort of supported whatever your husband wanted, and that's what kept my marriage till today. Now, nígbà tí a ṣáà lọ, ọ̀rẹ́ mi wá sọ pé, "I really like him, I like it," because ṣẹlẹ̀ bá jókòó pẹ̀lú ẹ̀, he's a different person o. He's a life and soul of a place. He's very jovial, he's very ṣe mọ̀, characterful.
And very intelligent.
That's what I can describe him. I'm telling you, he is very, very intelligent, and he is a nice person. And this is what I don't understand. And I tell you, he has the fund to look after all these women together. Ó lè gbé ìyàwó mẹ́wàá sílé. He doesn't want that. His dream was one man, one woman. Ṣó ti yé yín?
Yeah, ma.
That was his dream. And I think when that failed on the first, second marriage, it was just like, you know what, anybody from there on, it's just like any other person that marries a second woman. But the issue I have is the children. Ọ̀rẹ́ mi ṣá, ọ̀rẹ́ mi wá ní àwọn like ẹ̀, he's so character fún mi. Ah, character wèrè ló ń wò ó.
Oh.
Mo ní bọ̀bọ̀ náà gbà ó ṣe mo like, don't even go for this character. Ìwọ ọmọ ní disco and everything bẹ́ẹ̀. So there was ṣe mi pé tẹ́yìn bá sọ̀rọ̀ fún yàn táwọn kan wá ń rú sí ọ̀rọ̀ yẹn pé, ah, bọ̀bọ̀ ní sìnkì náà is this kẹ́kọ̀ọ́ is ṣe mo, do you understand?
So ó wá ṣàjọjọ́ kejì yìí now called me pé, ah, ó like ọ̀rẹ́ yẹn gan o, kíní kan kíní kan bọ̀bọ̀ like ọ̀rẹ́ yẹn gan o, kí ló ṣẹlẹ̀? Ìgbà wo? Mo ní ha, mo ní ìwọ náà dẹ̀ sọ fún mi pé òun like ẹ̀. Ṣe ti understand? So mo wá wò pé mo ní, you know what, mo ní, even if there's any introduction, God forbid, I won't be in between you both, because tó bá dé lẹ́tàn, I just can't stand the stress of ẹ má pè mí sí. So ṣebí you going to show, ṣebí we're all going tomorrow, ṣó ti yé yín? So wà lọ sí show lọ́jọ́ kejì and everything, everybody ṣe fàájì, ṣe understand? They started dating, you understand?
They started dating.
They started dating. Yes. So gbà tó ń date yẹn, wọ́n fún mi, ah, oh, she was very, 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 very much in love. I'm telling you that for nothing now, and I mean very much in love. Ṣó ti yé yín? And I think that he was very much in love as well. Oh, kí ni nǹkan tó ṣe fóònù mi dàbí kó ti dàpọ̀ mọ́ TikTok, ẹgbàá mi.
No, à ń gbọ́ yín dáadáa, ó clear bí báyìí.
Ẹ gbọ́ mi, okay. So, wá they started dating. So you understand? I really hope that people don't know my voice.
No, nobody will know your voice. Go on.
Okay. They started dating. Ṣó ti yé yín? And she was like, tell me, obìnrin gist.
Yes,
Ṣó ti yé yín? At the same time, I didn't find out he was dating like two other people as well.
Okay, he was dating two other people.
Ṣé mo pé bọ́ọ̀rọ̀ ẹ̀yin bá wà in love ló sọ̀rọ̀ fún yín. And this person is not like ẹ tó jẹ́ pé one to one person. So kí ni, how would you then say wípé, ah, I knew it wasn't going to lead to anything, and I think that she knew it wasn't going to lead to anything. But I think ṣé mo pass obìnrin tá a bá mú nǹkan gbà will still be a máa tọ́ra wa.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin máa wò pé bóyá hope yìí lè wà.
Àwọn kọ́rọ̀ yẹn ò ní lead to anything, àdàbọ̀ pé rọ́ ni àdé máa tún máa tọ́ra wa. God bless you. Wọ́n á sọ fún pé à mo ṣàjọ àkẹ́ fún nǹkan kan bẹ́ẹ̀ yẹn. She became pregnant, she told me. Ìgbà tó lóyún, ah, nígbà tó sọ fún mi, bí ó kọ́ rẹ́rìn. Òye yín, wọ́n kọ́ rẹ́rìn, mo ní, how can you be pregnant?
Pregnant for Wasiu Ayinde.
Ah, ó lóun sọ fún ọ, ó ní òun sọ fún ọ kàn ṣe mọ̀. They dated, I think at over 2 months or something. I can't remember. This is years and years and years ago. Friend told me. Ìgbà tó sọ, I mean, he told him. When he told him, ó dà sí agídí. Same ìwà.
Ẹni tó ń show love sí, tó jẹ́ pé ó wà in love with.
Ṣó ti yé yín?
Ó dà ságídí.
Ó dà sí rough. She was very hurt. She was like, okay, I'll give it time or whatever. I think that was what was in her mind. And she kept the pregnancy for like almost 4 months. Ó wá pé a couple of people tẹ́ pé mi fẹ́ dárúkọ wọn because I just don't ṣe mọ̀.
Ó yé mi, but àwọn tó close mọ́ Wàsíù nígbà yẹn.
Tó ti àwọn tó close mọ́ tó ẹ pé
So èmi kọ́ ló ti ń kọ oyún, daddy mi ti ń kọ oyún tipẹ́, that's 31 years ago.
So do you understand this thing? So I think she looked for quite a few people. Me, I can't remember tó yà pé ìyẹn gan dá sọ̀rọ̀ yẹn at that point. She was look, hello.
Hello, à ń gbọ́ yín mà, à ń gbọ́ yín dáadáa.
So I think he got that at that point. I can't, like I said, it's years and years ago.
Who is Yeye?
So, Ìyábọ̀ Onígbín.
Okay, Ìyábọ̀ Onígbín, okay ma.
Yeah. So I think she got involved at that point and all that. Well, ṣé mo, I supported her as a friend, but I first thought she was joking. But báwo ṣe máa lóyún? Ṣe mo ló kàn bẹ́ẹ̀ yẹn? Ṣe máa lọ lóyún pé kíní? But she was very much in love. And the way she talks, ṣe máa sọ̀rọ̀ fún yín, ẹ máa rò pé, in fact, ẹ máa rò pé èèyàn sọ̀rọ̀ single man kan. I don't know how to, I think he gives this woman this make believe as well.
Honestly, he gives them the impression they are everything that matters to him.
God bless you. You are the only one. And you share Moro, I think that's the impression. So she then, I think she aborted it at very, very last minute before the deadline of 20 weeks, I think.
God damn it.
Yes. She was very ill after the abortion. Very, very ill. Nílùú ni mo jẹ́ mọ̀. London, she was very ill after the abortion and everything. She hated him, cursed him, do.
Short, ẹ tí mo sọ fún yín ó ti bímọ.
Kò bímọ mọ́ láyé ẹ̀, kábíyèsí Ọlọ́run ooo.
That's why I was reluctant to talk about it.
Oh God.
Do you now see? I think she's now she's like 58, yes.
Oh God. Oh God.
Do you now see why I'm very reluctant to talk about it?
I know, I understand ma.
So, ẹni tí ò ṣẹ́yún tó bọ́ síta.
Can you imagine?
Ẹ má bú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ṣé tá bá róbìnrin tó bá jáde ká má bu?
Bẹ́ẹ̀ ni, ẹ má bú. Ṣé ti yé yín? Ṣé gbọ́ sórí woman yẹn ṣá? There was so many roadblocks into her having an abortion. Tẹ́lẹ̀ mi bá ń sọ amáròkùn parọ́ ni. Ṣé ti yé yín? Gbogbo wa la ṣèwé rí náà. Ṣé ti yé yín?
Yes, ma.
Ẹ tó bá bí tiẹ̀ sílẹ̀, oló ní receipt.
Kábíyèsí Ọlọ́run.
Ṣé ti yé yín? Bẹ́ẹ̀ ni. Ẹ tó bá bí tiẹ̀ sílẹ̀ ló ṣe kí ni, oló ní receipt. Wípé àgbo mo fẹ́ méjì, mo fẹ́ yẹn mẹ́ta, ó ṣe kí ni. Ẹ tó bá bí tiẹ̀ sílẹ̀ ni.
Yeah, sweet mouth. Ẹ ṣé gan.
Ṣé ti yé yín?
Yes, ma.
He has a make believe, and I don't think that kéèyàn 100 million sọ̀rọ̀ kọ́ kẹnu lé. I don't think he himself, ṣe rí ẹlòmíràn tẹ pé they are vulnerable in the heart. Ṣe ti understand?
Yes, ma.
And everybody is seeing them being the public person, but when they're alone in their room, ṣó ti yé yín, they are a different person.
Yes, ma.
They are probably a vulnerable child. He's close to 70. But he's behaving like a child. Does that make sense? He's behaving like a young man. And in his head, I think he think he's still a young lad. Honestly. And that's no excuse for his behavior at all. But I don't think there's going to be very much changes. Tó bá fọwọ́ ẹ mọ́ra gan, á kàn tó fowó kan jù. I don't think he has that nurturing nature.
Yeah, like I said earlier on, I think he went through childhood trauma himself. He lived on the street. He lived on the street without parental support.
Or guidance, yeah.
Yeah, I think
So yeah, so that is why tí mo ṣe kò sọ pé, you know what, let me share this story.
Thank you.
I text my friend, we're not so close anymore. I texted her, I said, she said, "Go ahead."
Oh, bless her. God.
So she just, oh, go thumbs up, go ahead.
Oh, Auntie Ejo, our love to that woman, and I pray God will heal her.
So
I still believe God can.
Ṣe surrogacy ni?
Any advice one on surrogacy, IVF. I don't know if she's tried IVF or surrogacy.
Ah, She's tried quite a lot.
Oh, God.
I mean, we're very close. Distance. So in London, everybody I move kúrò, you sort of scatter around, yeah. But we were very close, and and I always said to torí pé èèyàn lọ sí Wàsíù enjoy his music doesn't mean pé èèyàn jọ ọmọ aláta or ọmọ alágbo, I mean, or rice. No. Ṣé ti yé yín?
Yes, ma'am.
No, not at all. Not at all. She understand. Even Wasiu himself, he loves to be a disco boy. I'm telling you.
Of course.
We all went clubbing together. And he actually enjoys it. Ṣé ti yé yín? But I think the lack of education has a role to play as well. Honestly. There's a lot of combining nature. I mean, combining kí wọ́n ti ń pè?
Factors.
Yeah, combining factors that sort of gather themselves together. And I just think that ẹni tó bá lágbára kó look after ọmọ ẹ̀, but there's no reason why you can't even say, "Okay, ìyá ọmọ yìí, 5 million rí ló máa ṣe business and
Ló máa fi ṣe business, kò fi mí lẹ̀.
Yeah, yes. And I think he just needs to, if you know you are okay, between me and you, Wasiu ṣe bí six or seven shows a week. Níbo ni ó ti ráyè láti nurture ọmọ kọ̀ọ̀kan? You tell me. So if you know you don't have the time to nurture, pay them off.
Pay them off and let them go and take care of the children.
Pay them off. Pay them off. So yeah, you know you can't give love, but you have the finances, then pay them off.
Yes, ma'am.
At least you've done 40% of it. Because tó bá sí láyé ńkọ́?
Bẹ́ẹ̀ ni mà.
Yeah, ṣé ti understand? That is the way I see things. But I'm gonna go now. Let you continue your show.
Thank you very much, ma.
Thank you so much. I'm listening to everybody that's,
Please send our love, send our love to your friend.
I think she's probably listening in as Well.
Ọlọ́run á dùn nínú. Yeah, God will give her peace and joy that is everlasting in Jesus' name.
So,
Thank you very much, ma, for sharing. Thank you, ma.
Àmín, ìyá mi, God bless you, ma.
Thank you,
And thank you to everyone. Thank you so much.
Thank you, ma.
Bye-bye.
Thank you, ma. There is something I want to say. Yes, ma. Ẹ fẹ́ sọ kankan.
Bẹ́ẹ̀ni, ṣe gbọ́ story ìyá kan tó lady kan tó tún jáde?
Mo gbọ́, ẹ máa share story yẹn, jẹ́ kí sáré sọ̀rọ̀ lórí nǹkan tí woman yìí sọ. Ẹ má bínú, ma. Sherry, like this woman that just spoke, for the person she's talking about, if you're listening to us, our hearts are with you. And like I remember the day we did the show, and I was like covering up, I'll say I was covering up for Daddy. Somebody called me very close to his heart, told me that, "Auntie Àjọkẹ́, lọ́mọ ẹ̀kọ́ kẹgbẹ̀ṣẹ̀." Mo ní kí ló dé? Wọ́n ní if Alhaji Ayinde talks to you, when it comes to issue of relationship, wọ́n ní wọ́n bí aláya ẹ̀rí wàá wọ náà wàá wọṣẹ́ ni. Wọ́n ní kí n jọ nítorí Ọlọ́run, for every one of us blaming that woman, wípé kí ló tí ò lè lọ ṣẹ́yún ẹ kìíní kan kìíní kan, pé kí làwọn tó bá sọ gan initially, pé because Aláàjì náà máa tún parọ́. Daddy mi, wọ́n ní bàbá yòó ń parọ́, wọ́n sọ bẹ́ẹ̀ fún mi ni o. Ṣẹ́mọ̀ wọ́n ní Wọ́n ní àmọ́ nǹkan tó sọ wípé and when he is dating you, he will make you believe that you are everything that matters in life.
Daddy yín parọ́ tòótọ́ o.
Wọ́n ní tí Aláàjì bá ń sun ẹkún báyìí, wọ́n ní tó bá daddy mi ẹgbẹ́ máa ń ké gan, wọ́n ní tí Aláàjì bá ń sun ẹkún báyìí, ah, and then àwọn obìnrin tó fi sílẹ̀ yẹn, ẹ máa rò pé àwọn yẹn gangan ni fault yẹn wà lára wọn, wípé you will think you will come and fix him. So the person was telling me wípé girl yẹn tí mò ń blame wípé ẹ kí ló tí òun náà lọ ṣẹ́yún, wípé mi mọ nǹkan bí tàlàjì tó bá ti gbé dé ni á ti gbé dé level tó yẹ pé ẹ̀rọ Ọlọ́run á báyàn. Alájì ní kí gbogbo wa máa pè, and that is why I said it. Aunty tó bá mi sọ̀rọ̀ yìí and aunty tí kìíní ìṣẹ̀lẹ̀ sí ṣẹ́rí, ọmọ kan ṣoṣo tọ́lọ̀ ń kọ fún yín kí wọ́n ń jẹ́ kẹ́ ṣe, because ó jẹ́ kẹ́ nífẹ̀ẹ́, kẹ́ nígbàgbọ́ pé òun nífẹ̀ẹ́ yín. God in his infinite mercy will make your own happiness permanent. Gbogbo ẹni tó máa bímọ kọ́ lọ́mọ máa sìn o. Mo fẹ́ kẹ́ ní ìgbàgbọ́ wípé ẹ wà lọ́mọ láyé, ìyẹn ò ní kọ́ ọmọ máa sìn yín. Lágbára Ọlọ́run Ọba, ọmọ ló máa sìn yín. Aunty and every other person tó ń wojú Olúwa, mo share experience ọ̀rẹ́ mi kan nígbà tá a wà yunifásitì, ọkọ fẹ́ travel, tó ní kó ṣẹ́ oyún. Láti ìgbà yẹn, ọ̀rẹ́ mi ò bímọ mọ́. She's 62 now or 63, older than me. She's 62 or 63 now. Kò ní ọmọ mi mọ́ láyé dọ̀hún. So there are times ṣe pé ọmọ kan ṣoṣo tọ́lọ̀ ń kọ fún èèyàn náà máa ní kẹ̀ṣẹ́. And like this other lady that shared her story, the one that came online, she said twins ni. Ìgbà tó máa ṣẹ́, wọn mọ̀ pé ẹyọkan lọ́ṣẹ́, ó yìí kẹyọkan nínú òun, bóyá wá parọ́ bó sòótọ́, that's her hope. But the truth be told that you as a man, because it seems that it is only the women we are talking to. No, I am talking to women in my own capacity as a woman, that you should, because of our own self-esteem, because of our own values as women, that we can rise up to that standard of not a man telling you, "I don't want you." Be the one to tell a man off. Be the one to tell a man, "I don't want you." Don't let you be the one that will be the victim at the end of the day. Most men feel that they can use any woman and drop them at will. No. And kí ló máa ń fà? Financial capability ni. Most of it. Some of us, we cannot cater for ourselves. And so we put all our hopes and everything on men. When you know as a woman you can stand on your own, you have your job, you have whatever you're doing, you're self-sufficient. No man can tell you off. And that is why I've always told women, if a man tells you, "Mi ò fẹ́ oyún," why trapping him with pregnancy? Ntẹ́ mi máa ń sọ nìyẹn. You understand? That's what I said about that. But like they told me that, look, you cannot tell, because by the time tó bá wà pẹ̀lú man yìí, tó bá bó bá ṣe ń ṣe sí ẹ gan, ẹ̀mí ẹ̀ wàá rò pé you are the best thing that's ever happened to any man in life. So in that aspect, what do you do? K1, mo sọ fún yín, Alájí Àṣùkú náà tó kú lẹ́nìí, ọ̀rẹ́ yín ni, best friend yín ni, òun ló máa ń tọ́ yín sọ́nà. Àwọn àfáà tó ń jókòó sórí awọ fún yín nìyẹn. Òun dà lẹ́nìí. Ọlọ́run fi wọ́n yín létí nǹkan kan ni. Nígbà tí gbogbo yìí tì í wà tẹ́pẹ́ yìí náà, níbikíbi tẹ́ bá wà, ẹ̀yin gan ẹ̀jẹ̀ èèyàn, because I know you are not happy. That's why you sent that boy out.
To come and disclaim wípé ẹ̀yin kọ́ lẹ kọrin tí gbogbo wa rí orí tẹ́gbẹ́ yìí lẹ kọ. Ọlọ́run á mú ọmọ mú àṣùkú náà ní time yìí kéde fi ní ìròrí padà ni. Ẹ wo ẹni tó ṣe ẹ kíni mo sọ níjọ́ yẹn tí mo sọ, mo ní àìmọye àwọn obìnrin tó ń ṣépè fún yín, ìdá wọn ń ṣépè fún yín. Ṣé òpó ojú lásán lè yọ lọ mú plane dání ni? Ojú lásán kọ́. It is not normal. Káni bíbá ni wọ́n ti section yín kíákíá, wọ́n máa pe nurse and doctor, section 4117 làwọn máa ṣe fún yín, because as at now wọ́n ti believe pé orí yín ò pé lẹ ṣe lọ mú plane dání. Assassin wa ní ọlọ́mọ àṣàṣì wa, ọlọ́mọ àwọn ṣàṣì wa, kò ní wọ́n ṣàṣì wa, kò ní wọ́n sọ̀rọ̀ ọmọ wa lórúkọ Jésù. Ẹ máa wọn obìnrin tẹ́tí ṣe ṣórí ẹlẹ́dàá woman tó sọ̀rọ̀ yìí, tọ́rọ̀ ẹ wọ́n sọ̀rọ̀, ṣé lè dá wọn lè dáríjì yín mọ́ láéláé? Kò possible. Tó bá ti ń wò yín lójoojúmọ́, a máa fi inú ṣépè fún yín ni, a máa fi inú ṣépè fún yín ni, a máa wò pé ẹ̀yin lẹ sọ̀hún di báyìí, a máa fi yín ṣépè fún yín ni. It's very unfortunate, very very unfortunate. May God forgive you, sir. Mo rò pé máa change o, kẹ́lẹ́ lọ bẹ̀ gbogbo àwọn obìnrin tẹ́tí ṣe. Mummy Testimony, ẹ̀ ń sọ̀rọ̀ kan lọ́wọ́ kí àǹtí Queen tó máa sọ̀rọ̀. Mummy Testimony, ẹ̀ má bínú mà, ẹ go on mà.
Nínú gbogbo ẹ̀ nǹkan kan náà là ń sọ báyìí o. Ọ̀rọ̀ tí madam yẹn tó wá síta tó wá sọ yẹn.
Ṣé rí?
Ó touch mi gan.
Ah God.
Omi jẹ́ bọ́ lójú mi pé what kind of wicked world is this? Eh? In the name of "I love you, I love you", ẹ dẹ̀ bá ìrìn àjò ẹlòmíì, ẹ dẹ̀ bá jẹ́. Ẹ bá jẹ́ nítorí wípé ẹ wà in position, you are capable of doing whatever you think you can do. But one thing that is sure, God is more capable more than you. Ṣé rí àwọn obìnrin, ẹ jẹ́ ká jẹ́ kí àwọn ọmọ wa kán mọ̀ wípé gbogbo nǹkan tó ń dọ́kọ́ ni wúrà. At least ọmọ tó bá kìlọ̀ fún kékeré náà ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà pa ò ní ka. Ṣẹ́rí àwọn ọmọ tẹ bá kìlọ̀ fún tó bá gbọ́, tó bá lọ fojú ara ẹ̀, tó bá lọ kọ́ gọ̀rígọ̀rí, ara ẹ̀ á balẹ̀. Ó kàn jẹ́ pé ilé náà máa kó wá ni. Now ẹ worú ẹni tó sọ̀rọ̀ tó ń sìn, that woman cannot come out, but nínú ọkọ̀ ẹ̀ ń kọ́, ó ń dúró dọjọ́ ẹlẹ́yà akéwà náà ni òun náà la gbogbo àjọ ń rí. Ẹ̀san lẹ́rìn yẹn o, àwọn ẹ̀ṣẹ̀ kọ̀rọ̀ òun lọ́lọ́run bring sí gbangba tẹ̀ rí yìí o. Tó bá sọ fún wọn yẹn wípé ẹnìkan máa jẹ́ advocate fún ẹ tó máa sọ̀rọ̀ ẹ yìí fún gbogbo ayé, woman yẹn á wà relieved lálẹ́ yìí. Hello, woman yẹn, bí ìgbà tí wọ́n sọ ìbànújẹ́ kan kúrò ní wọ́n sọ kalẹ̀ kúrò nínú ayé ẹ̀, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
100%.
Ṣé rí K1 bó ṣe wà yẹn, èèyàn tó sick ni. Ọkùnrin tí ò bá lè manage nǹkan tó wà lára ẹ̀, ó sick torí owó tó wà lọ́wọ́ ẹ̀ kò jẹ́ kó mọ̀ kó ní ìtọ́jú. Ṣẹ́ni tó bá jẹ́ wípé bóyá ẹ̀hẹ́ òun náà ní problem láti lè wípé kò rí bàbá tọ́, kò rí ìyá tọ́, it's not an excuse fún láti wá òyìnbá yẹn gan ló yẹ kó máa wò pé gbogbo ọmọ tó ń bá bí, irun tó ju tòun rí, òun ò fẹ́ kójú àwọn ọmọ òun rí. It's a wicked soul. Mo jẹ̀yà sìn, mo mọ̀ nǹkan tó dùn mí rí, mo mọ̀ pé ọmọ àtàpátá dìde ni mí, mo mọ̀ pé the way I was raised, they raised me that don't believe in what somebody can give you, believe in what you can give yourself. Now kí wọ́n tún ké ìyẹn gan, ó fún ó máa fún yàn ní mission láti sọ wípé sẹ̀ tí ìbá làwọn ọmọ mi gbọ́dọ̀ là.
Bẹ́ẹ̀ ni.
So ìwọ tó bá tọ̀ tó ń kéwọ̀n tí ò bá rí bàbá tọ́, tó jẹ́ pé ìyá nìkan ló ṣe wàhálà lé lórí, níṣẹ́ ló wá yẹ kó òun má wá ṣèṣe pé òun náà, irú èèyàn tí bàbá tòun yà lòun náà fẹ́ yà. I don't know, maybe you understand what Ó yẹ kí ó ní kí àánú wà lójú ẹ̀, kó ní àánú.
I do get you, ma. Ó yé mi, ma.
Kò ní àánú. Ẹ wá wo iye èèyàn, ẹnìkan la rí tó sọ tẹ̀ lálẹ́. Èèyàn mélòó ni irú nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀ sí? Tó ṣe òun ẹlòmíì tó bá lọ.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ dáhùn, tẹlòmíì lọ ṣẹ́ tiẹ̀ nítorí disgrace tó dẹ̀ bá bẹ̀ lọ. Táwọn family ò ní mú ẹni tó jẹ́ tó ní mọ́ tó máa ń tàtẹ̀ ló lóyún yẹn gan fún tí ò ṣe sọ fún jáde. Gbogbo ẹ̀yin àfáàtẹ ló ń ganu sí lọ́dọ̀ ẹ̀, kí ni àwọn nǹkan kan tẹ̀ ń kọ? Ṣé ibi Tí K1 wà yẹn sì ní ọjọ́ orí yẹn, ṣé wọ́n lè change èèyàn mọ́? There is more to his problem. Ara ilé àwọn ò gbádùn, àwọn ò gbádùn.
Àwọn fúnra ẹ̀ kò gbádùn ayé ara ẹ̀.
Àwọn méjì yẹn, charity organization mélòó ni K1 ní? Kó tẹ̀lé wá mú gbogbo àwọn ọmọ yẹn, kó kó wọn jọ, kó fi wọ́n start charity, kó máa ṣe nǹkan kan síbẹ̀, kọ́ ní aṣẹ́ àwọn ọmọ charity tó ní àwọn ọmọ ta lélẹ̀, kọ́ ní àwọn ọmọ K1 máa ní. Ẹjọ́ torí Ọlọ́run, nǹkan tó bá jọ nǹkan náà fi wé nǹkan. Ṣé wà sí?
Mummy, àmọ́ kó ṣe ó náà fẹ́ ṣe charity, àwọn èèyàn kò bò ní. Ó náà fẹ́ ṣe charity, àwọn èèyàn ló kó bò pé olè ló fẹ́ jà, kí ló tún wá kiri?
Ẹ wò ó, ṣe rí charity póríṣiríṣi. It is not a good example. Òun ló jẹ́ káwọn èèyàn sọ bẹ́ẹ̀. Ìwà ẹ̀ táwọn èèyàn ti rí náà ṣe sọ bẹ́ẹ̀. Àìmọye èèyàn tó ń ṣe charity tó yẹ pé ẹ̀gbọ́n ta, tí ẹ̀gbọ́n ta tó tẹ̀ ní dárúkọ ara wọn, tó dẹ̀ ṣe tó dẹ̀ tó tọ́jú àwọn aláìní náà. Nígbà tí òun ṣerú tó ṣe yìí nísìn, táwọn èèyàn míì bọ́ síta, àwọn tó bá tún kù kọ́ wọ́n kọ́ encourage ara wọn, kọ́ bọ́ síta, kó má dákẹ́ kú, kó free ara wọn kúrò nínú bondage.
Kọ́ free ara wọn, because bondage ńlá ni woman yìí sọ̀rọ̀ síta lẹ́nìí tó rán èèyàn sọ̀rọ̀ síta.
Lóòótọ́, nǹkan àtijú ni. Bọ̀bá bọ́lá bá ṣe la máa rí la máa rí. Ẹ bọ́ síta, ẹ sọ tẹnu yín jáde, ẹ free mind yín. Kọ́lọ̀ ń ṣàánú fún yín. Èèyàn tó sì kìíní máa nìyẹn jọ torí Ọlọ́run. Èèyàn tó ń wọ ọmọ tó bí tó ṣe bẹ́ẹ̀ yẹn. So kí lè wá fẹ́ sọ? Kí àwọn obìnrin tó ń tẹ̀lé àwọn celebrity náà káàkiri kọ́fẹ́lẹ́ náà kọ́gbọ́n. Àwọn nǹkan tó bá ń gbọ́ ìbóyá educate wọn. Òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà, kò sí nǹkan tó dùn tó.
Thank you very much, ma.
Ìwọ̀nba àkọsẹ́ bá ní, ẹ jẹ́ kó tẹ́ yín lọ́rùn. Ẹ jẹ́ kó tẹ́ yín lọ́rùn. Ẹ tiẹ̀ mọ̀ pé inú kẹ́tì ẹ̀ try láti sọ pé kẹ́ ní dignity ara yín, kẹ́ tiẹ̀ tọ́jú ara yín, ju pé kẹ́ máa fira yín ṣe sàrà fáwọn ọkùnrin lọ.
Ẹ ṣé gan ma. Thank you, mommy.
Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you, mommy. Thank you so much, ma. God bless you, ma. Thank you, ma. Next person.
Ẹja ńlá, ó yá, ẹja ńlá tó ń tẹ̀lé sọ fún wa, sọ fún ẹja ńlá.
Ẹja ńlá ń sọ̀rọ̀ lọ́wọ́ lẹ́ẹ̀kan.
Ẹ ṣe.
Yes, ma.
Woman kan jáde, ó ní ọ̀rẹ́ òun Wàsíù ń toast ẹ̀. Wọ́n sọ fún un pé à Wàsíù máa ń toast òun, kóun ní à Wàsíù kẹ̀ má débẹ̀. Ó nítorí ó ti fìfẹ́ fọ́ lórí, kò gbọ́. Máa yín woman yín ta drink, wine, ṣọ́ọ̀bù ẹ̀ ó ní máa tó bí 10 million. Tí Wàsíù bá ti kúrò lóde eré, á lọ bẹ̀, á lọ ṣeré. Gbogbo èèyàn ti mọ̀ mọ́ woman yìí. Ó ní woman yìí, ó wá invite woman yìí sí hotel. Ẹni tó ní àdúrà owó yẹn ní ₦20,000 ló fún un. Ó ní bóun ṣe ń sọ̀rọ̀, ó ní woman tó ń sọ yìí, ó ti dẹ̀dùn arinlẹ̀.
Kábíyèsí Ọlọ́run ọba o.
Ó ní business tó ti ń ṣe over 10 years. Ó nígbà tí wàá sí ìgún orí ẹ̀, woman yẹn ò ní wọ́n bì lọ́wọ́, ó ń tọrọ owó kiri.
Ọlọ́run ọba o.
Ókè woman tó jáde tó bímọ Tó bá lọ jẹ́ ọmọ tó ẹyọ kan tó máa bí nìyẹn náà, nígbà yẹn tó lọ ṣẹ́yìn tó lọ kú, nǹkan tẹ̀mí ń sọ nìyẹn.
Má fọwọ́ lọ́rọ̀ gbà mí lójú létí. Ẹ wo woman yìí sìn, ẹyọ kan ṣoṣo tọ́lọ́ máa fún nìyẹn, ká ló ti bí ọmọ yẹn lọ́wọ́. Ah, God.
Tó máa bá ní ayé èèyàn jẹ́.
Má ṣe o.
Tó bí ọmọ yẹn gan kó máa tọ́ ọ, ṣé kò better?
Bẹ́ẹ̀ ni.
A máa rí nǹkan ẹ̀ pé.
Bẹ́ẹ̀ ni, ìwé ní ìsìn á pè ránṣẹ́.
A ní dábì wá ń bí wá bá mi mú àbọ̀ wá. Wọ́n wo nǹkan tí wọ́n ń ṣe fún un. Ṣé àròbó máa gbàdúrà lẹ́nu ẹ̀ ní? Àwọn èèyàn máa ń rò mí mọ́ àtàkì tí wọ́n ò ṣe dáadáa rárá. Mi lè sọ pé torí mo mọ̀ wọ́ kí n máa sá sẹ́yìn ìka kan. It's not nice. Àwọn promoter wọn ò lè ṣe nǹkan tí mò ń ṣe because eye service wọn ni wọ́n ń ṣe and I don't care. O ò bọ́ mi. Òun fáwọn ọmọ olóyún, òun sọ pé oyún kóyún ni. Ó wá ti ọmọ iṣẹ́ síta, ẹ̀ ń ṣe kí ló máa ń pè dáyé.
Damage control. Ah, kò tiẹ̀ make sense.
Ó ní ìgbéraga tó jẹ́ pé ó jọra ẹ̀ lójú tó jẹ́ pé yẹn daddy yín mi ìrírú ẹ̀rí.
Ló ṣàgbé wá London tó ń kọrin, àwa la fẹ́ náwó fún ẹ, wàá tún máa ṣakọ sáwọn èèyàn. Agbélé mi kà kó ń ṣe nà ó dáa. 70 lẹ́wọ́ lọ́kàn yìí. Gbogbo yìí sọ pé kò wó, kò sí owó tágbà náà lè wọ̀.
Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run má yẹ kó wọ́n gbà ní Olúwa.
God bless you, ẹja ńlá. God bless you. Fọ́rọ̀ tẹ sọ yẹn.
Ọlọ́run.
Àgbàdo tó bá wọlé owó ọ̀wọ̀ láàárọ̀ ajáde tẹ̀lé.
Wàláì.
Àgbàdo bá wọlé láàárọ̀ ajáde, á sọ owó yẹn dẹdun arinlẹ̀ ajáde
Confirm, confirm. Gbogbo nǹkan tó lóun ṣe resort nǹkan yóò tà dànù. Ẹtújọ́ ti bí wò ó. Ṣé ọmọ pẹ́gbà tí ń dé, oríṣiríṣi àìsàn ló máa ṣẹlẹ̀. Kó lọ ní dementia lásán, kó má rántí nǹkan kan. Ẹjọ́ ṣé gbogbo ò ní bàjẹ́?
Kábíyèsí Ọlọ́run.
Tí ó lè sọ pé mi mo nílé yìí, èmi mo bímọ yìí, tí ò dá anybody mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún ẹ wá Bíọ́lá gbogbo nǹkan tó ní. Àwọn ọmọ ẹ̀gbọ́n ò mọ́ra wọn, wọn ò mọ́ra wọn tán. Gbogbo nǹkan ọlọ́màjò bàjẹ́ lójú ẹ̀ lẹ́yìn ẹ̀ ní. Alájí, ẹ lọ change. Torí èèyàn ọ̀la, owó tẹ̀ sọ pé tẹ̀rọ mi ọ̀la, ó dà, ẹ ti kọ́lé, ẹ ti ṣe gbá. It's nothing tọ́lọ́ bá dé, ohun tó dé náà nìyẹn. Ẹ lọ, ẹ lè yí padà, ẹ má jẹ́ ní ẹ lọ yí wà padà. Ẹ lè change. Tẹ̀sí ń wúrú wà yóò ti pẹ́ tó kó tẹ́ fi ẹ pé 70 tẹ́ ẹ̀ tí change. Mi tí rí júpítà kan tó lè change.
I choose. You can never change.
Ẹ tún máa bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kéèyàn kan náà fẹ́ change èmi pé Bọ́lá Ẹlẹ́jà, mo fẹ́ change ẹ̀ sí Bọ́lá Ẹlẹ́jọ́, tó possible? Ẹ jẹ́ ká máa wo ọjọ́ ọ̀la. Tẹ bá rò pé kò sí nǹkan tẹ́yìnbọ̀dì fẹ́ fún yín, ẹ rò níyẹn, Ọlọ́run ju gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí lọ.
Pretty olórí.
Wọ́n ń dáwó fáwọn ọmọ yín láti jẹun.
Pretty olórí,
Ẹ̀yin dẹ́ fẹ́ lá.
Ayọ̀ ayọ̀.
Impact wo lẹ ṣe nínú ayé àwọn ọmọ ẹ̀? Tẹ́ bá tẹ̀ ní ẹ̀fẹ́ ìyá wọn mọ́, why tẹ́ ẹ̀ ṣe ṣẹ̀tọ́ yín lórí wọn? Mo gbàdúrà, Ọlọ́run jẹ́ kẹ́mi yín gùn o. Ọlọ́run jẹ́ ìṣàìsàn.
Àmín Jésù. Àmín Jésù. Ẹ ṣé, ẹ ṣé mà. I choose. I choose.
On mute.
I choose. Okay. Ṣé Queen nífẹ̀ẹ́ sọ̀rọ̀? Queen ẹ̀ka yẹ káwọn aráàta náà tún sọ̀rọ̀ náà yá ilé ilẹ̀ wa.
Ẹ má bínú.
Yes, sir.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo nǹkan tí everybody ti sọ.
Yes, sir.
Bẹ́ẹ̀ tẹ bá rántí ní time Jonathan yẹn, ẹ rí pé àwọn Fúlàní wọ́n ti kidnap àgbà náà.
Okay, àwọn wọ́n sọ wọ́n ní wọ́n ṣe gbogbo kidnap ká bandit ti kidnap àgbàna. Mo ní kí ló ń jẹ́ àgbàna? Àgbàna.
Ọkọ ètò wọ́n tún yàtọ̀.
Àbí o àti wẹ́ ẹ̀.
Bọ̀bọ́ kan sọ̀rọ̀ lórí Instagram. Mo dẹ̀ rí sense inú nǹkan tí bọ̀bọ́ yẹn sọ. Bọ̀bọ́ yẹn ní àwọn ọmọbìnrin wa ní Nàìjíríà. Ẹ mọ̀, ó lu àwọn negative word tí mi fẹ́ sọ bẹ́ẹ̀.
No.
Just to put it into context pé wọ́n máa rán wọn lọ léèwé. Wọn ní mójútó ìwé yẹn. Wọ́n rán wọn lọ kọ́ṣẹ́. Wọn ní mójútó. Ah, torí pé àwọn òbí wọn ò rí agbára ṣe èyí tó jẹ́ kán ṣe fún wọn. Pé ọmọ mi, torí pé room and parlour làwọn òbí ẹ̀ ń gbé, kò dẹ̀ tẹ́ lọ́rùn. Òun náà fẹ́ àwọn náà bí lòun náà á ti lọ máa sunlé ọkùnrin. Torí pé ó fẹ́ ní freedom. Pé majority àwọn ọmọ yẹn, wọn kì í lè ṣe nǹkan fúnra wọn. Ṣiṣẹ́ kó dágbálé, ó believe pé kò gbé lọ́dọ̀ ọkùnrin ni. Owó tiẹ̀ ó fẹ́ fi sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé rí, everybody must stand me. Àyìndé kò ṣe dáa. Bẹ́ẹ̀ ṣe rí nǹkan tẹ́mi máa ń sọ bẹ́ẹ̀ ni pé who is gonna be at the receiving end?
It's the children at the end of the day.
Ẹni tó máa be at the receiving end ni kó mọ nǹkan tó ń ṣe. Ṣe rí Àyìndé, kò sí nǹkan tá a lè sọ pa Àyìndé. Àyìndé is who he is. And bàbá yẹn ò lè change mọ́.
To change a 70-year-old man.
Yeah, time ti lọ, kò lè change mọ́. Bẹ́ẹ̀ obìnrin táyìndé bá sọ fún pé òun love ẹ̀, kò sóbìnrin Yorùbá kankan ní dispensation tá a wà ẹ̀ tó máa ní òun máa Àyìndé.
Bẹ́ẹ̀ ló máa sọ pé Àyìndé sọ̀rọ̀ sí ẹ létí, ó wá wọ etí ẹ̀, ó wá ní torí Àyìndé gbogbo nǹkan ẹ̀ dẹ̀ lọ. Ṣé ní ìgbà míì bàbá yìí kò ṣeé dá o. Bẹ́ẹ̀ ìgbà míì náà àwọn èèyàn tún parọ́ tó pọ̀ jù mọ́ bàbá yẹn. Ṣé get mi?
Yes, ma.
Ara àwọn ẹlòmíì tí bàbá yẹn fẹ́ tó yẹ pé wọ́n sì ń ṣe dáadáa dè ní táwọn àtọ́ dẹ̀ gbéra wọn síta, tó ń fẹ́ káwọn ayé kó dá sí ọ̀rọ̀ wọn.
Dá sáwọn.
Inú wọn dùn, inú wọn lè má dùn. Bẹ́ẹ̀ wọ́n ti kà pé wẹ́ bọ́lá ṣe ní life àwọn ṣe máa rí nìyẹn, tó dẹ̀ ń ṣe life wọn lọ. Bẹ́ẹ̀ kéèyàn wá ó ti mọ̀ọ́yàn tẹ́lẹ̀. Àǹtí ṣẹ́rí, ní tèmi díẹ̀ ni mo máa blame Àyìndé mọ́, torí ẹ mọ̀ èṣù téèyàn ti mọ̀ tipẹ́ ni. Ṣe get mi? Bẹ́ẹ̀ àwọn tó ń lọ sọ́dọ̀ ṣẹ́rí bàbá yẹn, ìgbà míì gan ó lè má lọ sọ́dọ̀ obìnrin míì, kó yẹ pé àwọn obìnrin míì ló ń tira wọn sí lọ́rùn.
Normally sir, gbogbo wa mọ̀ àìmọye tó bá wà ń tàgọ̀, obìnrin ń tira wọn sí wọn lẹ́yìn. We know.
Ẹ̀rí gbogbo wọn tó máa tún gbogbo wọn, wọ́n ṣàfẹ́ tí ọyàn yẹn bọ̀ lóru, wọ́n fẹ́ tì í bọ̀ lójú. Tó bá ṣe
Ẹ̀yin aláṣọ kéékèèké, ẹ má jẹ́ kójú mi fọ́ o.
At the end of the day, wọ́n á pariwo pé àwọn lóyún fún kò wo side ọ̀dọ̀ àwọn, kò ṣe gbá kò ṣàwọ̀. Yílẹ̀ yìí náà wà lọ sọ́dọ̀ ẹ̀. Tó bá wá sọ́dọ̀ ẹ̀, tó bá lè dànù, kò ní padà wá sọ́dọ̀ ẹ̀ náà. Ẹ mọ̀ pé létí kún, ẹ rí gbogbo nǹkan tó wà lẹ̀, ẹ̀yin náà dẹ̀ lọ síbẹ̀. Ṣe rí àwọn èèyàn wa, ojú kòkòrò ti pọ̀ jù lọ́rọ̀ àwọn èèyàn wa. Honestly, ojú kòkòrò ó ti pọ̀ jù lọ́rọ̀ àwọn èèyàn wa. Ẹ dá sí case mi gan, ẹ máa wo ẹlòmíì adágún kékeré fún ìgbà tí ìwọ ìyàwó ilé tó lè lóyún mọ́kọ ẹ lára nítorí nǹkan tó ń dùn ta, ó wá sọ pé òun lọ́ọ̀fọ́ ọkọ ẹ kó má bínú. Ọkùnrin náà hùwà burúkú, ṣe get mi? Ìwà burúkú ọkùnrin ní society, ṣe fẹ́ fi wé ìwà burúkú obìnrin ní society ni?
Ló bá tán.
Ta ló wà ní receiving end báyìí? Ta ló ń sunkún kiri báyìí kó òun ní ìdí help? Tá bá sábà ń wo side ọ̀dọ̀ Àyìndé jù, bí nípa à ń fẹ́ lómi ní leverage ni. Àwọn tó ẹ ti wo tó fẹ́ lọ sọ́dọ̀ Àyìndé, ó ti mọ̀ pé ẹgbàá ló máa kẹ́yìn ọ̀rọ̀ ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ti pè é sákìyèsí, ó ní òun fẹ́ lọ jẹgba yẹn. Ìgbà tó jẹgba tán, kí ló ń ṣe wá ṣe lórí social media? Social media lè wọ́n lè bu Àyìndé bí wọ́n lè compare Àyìndé kó gbọmọ, wọ́n lè compare Àyìndé kó ṣe responsibility lórí ọmọ. Sọ̀rọ̀ mi yé yín?
Yes, ma.
And ẹ lọ wo kíní for a fact, tó bá kó ọmọ 200 jọ pé Àyìndé níta, tó bá ṣe DNA ogun wọn, tó bá fail máa pọ̀ jù.
Ah ah, ohun mo ṣe sọ ọgbà tí mo bẹ̀rẹ̀, mo ní kí daddy mi ẹ ṣáà ẹ máa ṣúkú náà tó kú sà.
Yes, ma.
Ẹ mọ̀ pé ọ̀rẹ́ ẹ̀ ni, ọ̀rẹ́ ẹ̀ gidi gan ni. So mo ní kọ́ lo opportunity yẹn, Ọlọ́run mọ̀ mọ̀ fi ọ̀rọ̀ yẹn fi bá wọn sọ̀rọ̀ ní on a very serious note. Kán kó gbogbo àwọn ọmọ yẹn níta, kán ní ó yá, gbogbo wọn tó ló bá bímọ fún mi, máa bọ̀, go and do DNA. Wọ́n find out pé èyí tó tiẹ̀ ló jọ wọ́n gidi gan kò ń ṣọmọ Àyìndé at the end of the day. So but he has to do it and take care of those children, èyí tó bá jẹ́ tiẹ̀.
Àti ṣe wá rí kinní kan àsọkùnrin, ṣe get mi, tí ibi tọ́lọ́hún, ibi téèyàn sí Ọlọ́run wà ń bẹ̀. Àwọn ọkùnrin kan wà tó yẹ pé wọ́n máa sọ fact obìnrin pé jọ̀ọ́ tó lọ́hùn kinní yìí o.
Láti bẹ̀rẹ̀.
Lẹ́yìn kakọ̀ jáyé ara wa, mi ìfẹ́ gbọ́ sórí o, kakọ̀ jọ enjoy ara wa ni. Bẹ́ẹ̀ obìnrin míì tó bá ti lọ ń dùn wọn, òun ló máa ń change agreement yẹn. Ẹ̀ẹ́dẹ̀ ní blame ru ọkùnrin yẹn tóbìnrin yẹn bá gbé story yẹn wá, tó bá sọ pé ọmọ kò sí nǹkan tó jọ, ẹ ní blame ẹ̀, because ó easy fún wa láti castigate àwọn èèyàn tó ṣe mistake níta, bí ẹ kò sí ẹni tó máa ṣídìí ẹ̀wò tó lè bá gbẹ̀mbẹ̀ possible. So kí ní agreement tó ń wà láàárín àwọn people yìí? Ṣé understand mi?
Yes, sir.
Ẹlòmíì ò ní wá síta wá sòótọ́ ọ̀rọ̀. Báwa náà ṣe wà ẹ̀tọ́ táwa ò ní nǹkan kan yìí, ó ṣáà máa ń náwọn èèyàn táwa náà máa ń pàdé, tá máa sọ pé kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ o, kí ní ìkàkọ̀já ẹ ni o. Later wọn á fẹ́ máa mú story oríṣiríṣi wá. Wọ́n á sọ pọ́kùnrin ò dáa, àbóbìnrin ò dáa. Obìnrin mi máa sọ fọ́kùnrin mi pé wá, mi ò tí ì ready láti settle down, mo kàn fẹ́ jáyé mi ni. Jẹ́jẹ́ tì mí, ọkùnrin mi àti fẹ́ para ẹ̀ lórí, á ní obìnrin ò dáa. Tó èmi, reason tèmi ò fi really blame Àyìndé ni pé a ti mọ orú èèyàn tó jẹ́. Àwọn obìnrin tí ó wà ní receiving end yìí, àwọn lè fi blame, torí wáyé kó love ọmọ ẹ truly, kò ní lọ sọ́dọ̀ ọ̀rọ̀ Àyìndé yẹn, honestly. Ẹ ṣe gan.
Ẹ ṣé gan sir, thank you very much. God bless you. Next person. Condense, cadence, cadence.
Ẹ jẹ́ kí Mọ́ráyọ̀ sọ̀rọ̀ tí.
Ok, Àǹtí Mọ́ráláyọ̀. Àǹtí Mọ́ráláyọ̀, ṣáà tí Wáìkò wà ń bẹ̀ lẹ́nu ṣá?
Àǹtí wáyé kò ṣe doggy lọ́wọ́.
Mo wà ń bẹ̀, irọ́, mi ò ṣe kankan, mo wà ń bẹ̀ o.
Okay.
Auntie Black Ebony, Auntie Ajoke.
Ẹ kalẹ́ mà, ṣe wà okay mà, ẹ kalẹ́ mà.
People in the comment section.
Ẹ bá wa power tap kẹ́ gift o, please.
Àti àwọn, everybody here. Sherry, God bless you, Auntie Ajoke, for your time all the time.
Yes, sir.
Sherry, nǹkan tí kò pẹ́ sọ ni pé èdè tó bá ti bend, ẹ lè ná. Sherry, Bàbá Àyìndé, I don't care. Many of us polygamous láti jáde. Tàdé rí bí àwọn bàbá wa ṣe máa ń behave. Ìyẹn ò fún wọn ní audacity láti máa abuse àwọn obìnrin. I want to say something. Tó bá diagnose, tó bá mú bàbá Àyìndé lọ́dọ̀ doctor, wọ́n fún wọn diagnosis. I'm not kidding. Òótọ́ ni mo sọ fún yín. Bipolar is a two personality. Àṣedàdà lẹ́nu, àṣeburúkú in another minute.
Lọ́la.
So àwọn òyìnbó máa ń fún yàn diagnosis yẹn. Bàbá Àyìndé tó ń tẹ̀ lóbìnrin lóríṣiríṣi, tó ń dà wọ́n nù, he has a bad diagnosis tí wọ́n ti
Tí wọ́n tí ì lọ fún diagnosis ni wọ́n diagnose wọn.
Tó bá diagnose bàbá Àyìndé, wọ́n ní orúkọ tó máa fún disease yẹn, tó máa stamp ẹ̀ mọ́ wọn lórí. Ẹ jẹ́ kó lọ ṣe blood work. He has a diagnosis.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́ sí.
Ẹ wá rí ìgbọ̀kọ̀. Bàbá kọ́kọ́ gọ̀dí. Mi ò tí ì ṣe status rí. Orin bàbá Àyìndé mo kọ́kọ́ fi ṣe status jọ tí mo gbọ́ tó yọ̀dí sẹ́yìn, tó gbé fìlà gbọ́bọ̀ yìí sórí. Tó wá lùlù ìlú sí. And you know one thing, he was happy singing.
Singing it as at that time, I said it now.
Orin tí wọ́n fún fọ́mọ fèrè tó fún nìyẹn. Wọn bí àwọn eléré yẹn dá kó sọ pé àwọn làwọn ní wọ́n dùn tó ń fún bàbá lórin.
Ah, ah.
Àwọn bàbá ti fún wọn ní instruction pé ẹ bá mi lùlù àlùjọ yìí. He gave them the authority to do that show.
The Sara orin.
Bẹ́ẹ̀ ni wọ́n ọ̀rọ̀ pé ní wọ́n dùn, wọ́n wá kọrin irọ́ ni wọ́n bí wọn dá. Bàbá tó ń fọyàn létí lójú agbo, ó fọ́ bọ̀bọ̀ kan létí jọ́kọ̀ tó ní kó sún sẹ́yìn. Àyìndé for that matter, ẹ nínú yín dùn, ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń dunnú tẹ́ fẹ́ kọrin, irọ́ ni gbogbo ẹ̀. Ìtọ́ ní ìtọ́ ní ká lùlù lùlù, ẹ jẹ́ ká sọ yẹn bẹ́ẹ̀.
Uche have been busy.
Then nígbà tí yẹn wá ṣẹlẹ̀, bàbá wa wọ́n bọ̀bọ̀ idiot yẹn wá ṣe damage control. Ṣe nígbà tí mo rí, mo wọ́ kúrò ńbẹ̀ because kò rọ̀ yẹn ò wọlé.
Kò wọlé rárá.
Nígbà bàbá tí wọ́n á ṣe damage, ó tún wá bú àwọn bloggers, bóyá yóò gbọ́.
A gbọ́, daddy wa sọ wọ́n ní wọ́n lówó yẹn, èpè lọ́ fi owó èpè.
Ẹ wá rí nǹkan bẹ́ẹ̀, bàbá tí wọ́n ní blogger, gbogbo tẹ bá gbà, wàhálà lẹ máa fi gbọ́. Can you imagine that? Ẹ̀yin ẹrú gbogbo ẹ̀ pọ̀. Tẹ bá mọ̀ pé ẹ wà lórí stage pé inú yín dùn ni, why does he have to come back and ẹ̀yin blogger gbogbo tẹ́ ẹ ń sọ?
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Bàbá níjà.
Ẹ ó dọ̀ mà, ẹ gbọ́ káwọn èèyàn gbọ́. Ẹ sọ̀rọ̀ mọ́. Ẹ dẹ̀ ń gbowó ẹ̀, ẹ gbó sápò, ẹ ní fi tọ́mọ báwọn ò sọ̀rọ̀. Wọ́n ní ìdájọ́ Ọlọ́run bá gbogbo ẹ̀yin tó jẹ́ bàjẹ́ èèyàn lẹ máa ń wá. Wọ́n láwọn ò ṣàgbà kọ́bọ̀ lọ́wọ́ yìí tẹ́ wá ń tèpù àwọn. Ẹ ti gbé àwọn yìí mọ́ yín lọ́wọ́, daddy mi. Ah, daddy mi, kìíní yẹn dùn yín, Ọlọ́run ló máa blog ẹ̀yin.
Ṣé nígbà tí mo
Àǹtí Àjọkẹ́, kò dá o, tẹ́ṣe fi
Ẹ wá gbọ́.
No, daddy mi ní pé káwọn máa blog, Ọlọ́run máa blog gbogbo ẹ̀yin tẹ́ ń blog àwọn.
Ẹ máa gbọ́. Bàbá ní ìgbà tó kọ́kọ́ kọrin oyúnkóyún, bàbá ní wọn kó máa dórí TikTok.
Ẹ àwọn náà ṣàlàyé, wọ́n ní kẹ́ gbé kúrò lórí TikTok, kẹ́ gbé lọ sórí Facebook.
Lórí TikTok, bàbá tí wọ́n bínú.
Bàbá wa sọ pé Ọlọ́run ló máa blog gbogbo yín. Ah, daddy mi, èpè yẹn pọ̀, èpè yín pọ̀, Àyìndé.
Ó dùn wọn gan. Ẹ̀wọ̀n tí ẹ̀ bá wà bitter, ìwọ̀n sọ
Àǹtí Báyọ̀, ó TikTok, tẹ́ bá kúrò tí ẹ gbé lọ sórí YouTube.
Okay, I'm sorry, sis. Facebook, ẹ gbé lọ sórí Facebook.
Bàbá mi tí wọ́n lè rí blogger. Mo rántí àti àjọ kékeré, bàbá yìí ti bínú pé àwọn tá à ń ganu sí.
Kíní yẹn dùn wọ́n gan, Ọlọ́run.
Daddy, ọ̀rẹ́ mi ti gbàgbé pé blogger lọmọ wọn jáde.
Ah, ó dùn wọ́n, ó dùn wọ́n, kíní yẹn dùn wọ́n.
Mánéjà yẹn ló wá ń pàtẹ pé bàbá báwo rí, báwo rí, ó dùn bàbá fẹ́ lè máa bú sẹ́kún.
Ah, kíní yẹn dùn
Ṣé wá rí ẹwọ ẹni.
Tó jáde tó ní èèyàn ti tó ráyèdè kò bímọ láyé. Many many tó wà hidden. Ṣẹ́rí Fathia, Fathia tó ń taṣọ.
Ìyàwó ẹ̀ tó bímọ fún.
Ẹ máa gbọ́, I love that lady very well. Ó fi gbogbo ẹ̀mí ẹ̀ tẹ̀lé Wàsíù. Ṣẹ́rí ìgbà tí Wàsíù tó kọ̀ ọ́ lẹ̀, ó fẹ́ lè kú dànù.
Kábíyèsí Ọlọ́run.
Inú ẹ̀ wá dùn sígbà tó kọ Emmanuela lẹ̀, ló wá rí pé equation balance, ló ṣẹ̀ṣẹ̀ wà ní peace. Mi ní kúrọ̀ fún yín. You could study people's body language. Nígbà tí ó ń fẹ́ Emmanuela, ẹ̀mí Fatia fẹ́ bọ́. Ẹ wo tó ṣe ń jà ju ẹsẹ̀ Wàsíù níjọ́ yẹn. Ẹ bá mọ̀ pé rival pé, ah, ó fi mí lẹ̀, ó bá Emmanuela lọ. Nígbà tó wá já Emmanuela lọ, equation wa balance. Ó wá rí pé kìdẹ́ ṣèmi nìkan ló ń ṣe fún. Kẹwàá wo millions of girls, ladies tó ti bá ṣe. Ẹ wo story tá a gbọ́, àìmọye mi tó lè jáde. Bàbá mọ́mì yẹn sọ lẹ́ẹ̀kan pé nígbà tí Abíọ́lá wà láyé, ó ní owó ní, ó ní owó òun wà ní drum, èyí tó ń ṣẹlẹ̀ lòun ná. Ọjọ́ ìní, Abiola's name is nowhere.
It's nowhere to be found. God bless you.
It's gone. Ṣẹ̀rí gbogbo bàbá ń ṣe bàálù, bàbá ń ṣe gbogbo ẹ̀.
Ó jogun.
Wọ́n lọ ṣe hòtẹ́ẹ̀lì tó ń gbọ́ research àbí gbogbo tó dà lẹ́yìn.
Resort.
Ìjọ kan ilẹ̀ máa mú bá gbogbo ẹ̀. Àwọn ọmọ ẹ̀ máa tà dànù.
Kábíyèsí Ọlọ́run má
Torí wọn lè run nothing.
Ọlọ́run má jẹ́.
Ogún ẹlòmíì, ogún tó bá sílẹ̀, àwọn yẹn máa wo, wọ́n máa kọ́ nǹkan mi lé lọ.
Ìtọ́jú ṣe máa ní pé ọmọ tó bá kọ́, ó máa gbélé tó bá kọ́ tà.
Wọ́n lè máa kọ́. Kẹrí ibi táwọn yẹn pọ̀ dé, wọn ò ní ìdí gbogbo Jẹ̀bú Òde, wọn ò ní gbé Jẹ̀bú Òde. Wọ́n máa tà á dànù, wọ́n máa pín owó equally ní kí bàbá Àyìndé kó get into his call.
Bó ṣe ti fẹ́ padà dì mí ta ti ń pín ogún ni.
Ẹ ní sùúrù, kẹ́rí ilé ayé tí a wà yìí, ẹni tó bá ti lọ 70, you are winding down. Ojú alẹ́ ti súnmọ́lé. Then why don't you sit down and think about pé bí wọ́n fẹ́ sọ nígbà tí bá ti lọ?
Think about it.
Kí ni kan sọ? And you have this freaking money. Àyìndé, 7 days a week ló fi ń kọ mílíọ̀nù. Ẹ wo mílíọ̀nù tó ń gbé wá, tó wá ń tó sáfù, tó ń gbé fún bàbá. That's enough to feed your, I mean, kó train àwọn ọmọ ẹ̀ náà. Kí ló ọmọ tó wá jáde yẹn ló fẹ́ fún tó fẹ́ pa ẹ́ lára? Ó wá ní òdì sẹ́yìn, wá lùlù ìbànújẹ́. If Bàbá Àyìndé, you can hear people, you come on TikTok. Ẹ ronú pìwàdà kọjú ikú yìí kò sọ pé mò ń bọ̀, dúró dè mí.
Ẹ wà ṣùkúná lẹ́nì, ẹ wà ṣùkúná, àfa àwọn ni o. Mo ṣe mọ̀ọ́mọ̀ gbé wálé ni. Àfa ṣùkúná is your friend, your bosom friend.
Ó lè wá dùn mí pé àwọn Muslim, kágo 4 tó lù wọn náà gbé wọlé.
Wọ́n gbé màá yẹn wọlé lálẹ́ àná, nírọ̀lẹ́ àná.
Kí ni ìrọ̀lẹ́ àná bá lẹ́ẹ̀ni má fi wọn dákú ṣeré ni ọ̀rọ̀ sálẹ̀ ló kú wọ́n sí.
Wọ́n sí ni.
Nínú òjò kan lọ sí máa nínú òjò.
You see?
Má fi wọn dákú ṣeré ní ọ̀rọ̀ Muslim.
Ó ti tán, ayé yẹn dà. Àwa Christian a máa ní kọ́ bá a palẹ̀ bọ̀, à ń bọ̀ ẹ́ kíní kan à ń bọ̀ àwọn jáde.
À ń fọ̀.
But the Muslim people, immediately aago 4 wọ́n á wọ gbẹ̀, wọ́n tún lọ casket.
4 o'clock.
Àwa sì máa náwó casket. Ah, ẹni náà máa fi wrap àtàṣọ funfun, kò ná wọn ní gbogbo mílíọ̀nù sí
No money, ẹ ṣọ́ra yín o.
No, ah.
No, mummy honey ni, mummy honey ọ̀nà ti get daddy mi, ṣó da ìwà tó ń wù yìí.
No, ẹ wo àwọn Christian, they bury people lavishly, but Muslim, ẹni wọn á jù sílẹ̀ lẹ̀, wọn á wrap ẹ̀ máa ṣọ.
Àǹtí náà wọn kì í ju ẹni sọ máa gbé sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀. Wọ́n bá ti wá gbé sílẹ̀ lẹ́ẹ̀bẹ̀, wọ́n máa wá da ewé bò ó.
Muslim ni wọ́n.
After ewé, ọ̀ṣẹ̀ máa wá gbé pákó, wọ́n máa fi sí. Ó ti tán.
Olúwa o, kábíyèsí o.
Láti gbogbo bá ṣe wá náà nìyẹn, bá ṣe wá lé ayé nìyẹn. Àṣùkúná níjọ́ òkú màmá wọn làṣùkúná yìí ń bá wọn jà wípé kọ́ apologize fáwọn àfa tó jágbe mọ́mọ́ yẹn lójú gbogbo èèyàn.
Ó tán, ó tán.
Where is it today?
Ẹ ṣe mọ̀ wípé òjò ń rọ̀ pàtó sí máa yẹn. Ibi tó sí bàbá mi sí, ibẹ̀ lọ sí máa yẹn sí. Yeah, ní Mòwe lọ sí sí. But VIP náà ni ó wà. Ṣé kò yẹ? Òjò ń rọ̀, wọn Muslim ò ní dúró kójò.
Ó máa wọlé ńjọ́ yẹn, ó máa wọ, èèyàn máa wọlé ni, máa wọlé ńjọ́ yẹn.
Ẹ wo man kan, má bínú, is a very very rich man. Ilé wọn tó kọ́ sí Abẹ́òkúta, apart from GRA, gbogbo ẹ̀, ó kọ́ underground síbẹ̀ lásán. Nísìnyí, mẹgáàdì ló ń sun, security guard ló ń sun underground gbogbo inú ilé.
Ló bá tán, wọ́n ti àbádọ́n ẹ̀.
Kọ́kọ́rọ́ gbogbo.
Bedroom master house, ọwọ́ mi gáàdì lọ́wọ́.
Help us to power tap, please.
Olówó yàrá jáde. Bàbá olówó ti kú.
Ti lọ.
Gbogbo ìyàwó lè wá sí ibi tó kọ́lé ẹ̀wọ̀n sí. Brigade àbí security guard olówó ṣéǹjì yàrá tó lọ up and down. Olówó ó ti kú. So you can imagine that tó tí bàbá wá sí, I'm very sure ẹ̀yin àǹtí black ẹ̀bọ̀n ní bàkẹ́ ẹ̀bà ọmọ bàbá yìí ni Wàsíù ó ń wo ṣé òyìn.
It is well. Ká máa ṣe dáadáa. Wọ́n ń wo, ó ń gbọ́, wọ́n ń gbọ́ yín, wọ́n ti gbọ́.
Owó because of the way wọ́n ṣe máa ń kọrin, àwọn èèyàn like the vibes yẹn.
Bẹ́ẹ̀ ni, vanity upon vanity.
Anything about him, I dislike it. It's the vibe. Mo máa tí bá wo YouTube mi, Wàsíù mo máa ń fi sí, but I don't me like character wọn. But I just like the vibe is tó ń ṣe máa ń ṣe.
All right.
Màmá gbọ́, but I don't like his personality. It needs to change.
Ẹ ṣé gan. Thank you so much.
Ọjọ́ alẹ́ ti súnmọ́lé.
Ẹ ṣé mà. Ẹ tí ọ̀rọ̀ àwọn aládùúkẹ́ àtọ̀pọ̀ nǹkan ẹ ní anything láti sọ sí?
Tani ewu ní Àdùkẹ́?
Fẹ́mi Adébáyọ̀.
Tó ti padà ní.
Wọn ò tí ì padà, kàn sọ fáwọn èèyàn ni pé wọn ò tí ì padà bọ̀, ká máa pray fún wọn. Ó ti yé yín. Ok ma. Àti àwọn ẹ mọ̀ ń pa yẹn, ẹ má worry, ìtẹ̀sọ́ yẹn náà àrò àárọ̀ mọ́. Ẹ ṣé mà. Ẹ bá a power tap kẹ gift o. Cadence, cadence, condense, condense, Candice Waiko, ẹ̀yẹ sọ̀rọ̀. Ọkùnrin tó wà níbí ni mò ń pè Candice àbí kí ló ń jẹ́? Buttermint, are you there, ma'am? Aunty Butter.
Mummy Wáìkò, ẹ sọ̀rọ̀.
Yes, ma'am.
Buttermint.
Ẹlòmíì fẹ́ sọ máa ń bí.
Ń gbọ́, ó ń gbọ́, ó ń dùn mọ́ mi.
Ṣé kí wọ́n tún dákẹ́? Ṣe fẹ́ sọ̀rọ̀ ni?
Ẹ máa sọ̀rọ̀ lọ, Buttermint.
Ok ma. Ok, mo fẹ́ mo nǹkan tí daddy kan sọ, ẹ má bínú o, bí àwọn ọlọ́yẹ̀ kì í gòkè. Mo fẹ́ kẹ́ pè mí. Daddy yẹn sọ pé ẹ àti Àyìndé for who he is. Ẹ wò tó náà Nàìjíríà ò ṣe dáa.
Ẹ mọ̀ pé most men will always support Ayinde. You know that.
Ẹ ṣe mà, èmi náà fẹ́ dá sí lẹ́ẹ̀kan yẹn bọ̀ kí n má ń ta.
Àwọn sọ pé ó ti mọ̀ wọ́n. Ok, ṣebí Canadian kíní ni wọ́n.
Citizen ni wọ́n.
Sílẹ̀ ọ̀ ṣe dúró bẹ́ẹ̀ kọ́ máa lọ fún yàn lóyún ní Canada. Because ó ti mọ̀ pé Nàìjíríà bó ṣe rí nìyẹn, kò sẹ́ni tó máa kọ́ ọ̀bà wọn. Because tó bá lọ sí Canada, ọjọ́ kan tí Nàìjíríà gọ̀ọ̀mẹ̀tẹ̀ kí àwọn tí bàbá ìbá kúrò, káwọn another president wọlé, kọ́ mú ogún wọn kọ́ pé sí gbogbo àwọn tó ti fún lóyún, kọ́ pé wọn kọ́ kó ẹ̀rí kan máa stop. Tó bá ti ń drag àwọn Nàìjíríà mẹ́ tó responsible, kọ́ máa ní kọ́ máa sọ child support mi, máa fẹnu sọ. Wọ́n máa kọ́ gbogbo ẹ̀rí kọ́ máa rọra farapọ̀ ní máa ṣiṣẹ́ kó ṣe mọ́. It's because gbogbo nǹkan tó ń ṣe is getting away with it. Kò sí ẹyẹ, kò sí ìwà kankan tó mọ̀yàn kankan lára. Òun ti tẹ́ bá rẹ̀ tó máa fix yín. Tó bá fi yín sáyè yín, ẹ stop wà burúkú. Nǹkan tí Nàìjíríà fẹ́ nìyẹn. Tẹ bá rántí sísá Ìjọkẹ́ ní Bayelsa, ọlọ́pàá lásán ọlọ́pàá o. Tí bàbá Ọbásanjọ́ ní pé kí ló tọ́pọ̀ ọlọ́pàá pé ọ̀rọ̀ àwọn àmì pé if anybody doesn't want to get arrested, shoot them aside. Ṣé ní pé dèní dèní ọ̀ ṣe bẹ́ẹ̀ lù.
Wọn ò ṣe bẹ́ẹ̀ mọ́, you are right. Orí wọn pé wá. It's just enforcement. Tá bá ti ní enforcement of nǹkan.
Ọmọ stop. Àìdí ò lè ṣe ìdánilọ́wọ́ bẹ́ẹ̀ fún yín. Because wọn ọ̀rọ̀ àwọn èèyàn bá wọn ọ̀n rí ìjọba tó máa fi wọ́n sáyè wọn ni. Bàbá Àyìndé, ẹ rẹ tó máa fi sáyè yín, tẹ bá rẹ tó máa fi sáyè yẹn máa change. Because gbogbo nǹkan tẹ owó tó wà lójú yín yẹn, ìjọba máa gbà lọ́wọ́ yín, máa pín fún gbogbo àwọn gẹ̀ẹ́sẹ̀ tẹ bá sùn tẹ tọ́nà mọ́ pẹ̀lú yín. You can't be doing that. Àgbàlagbà ní yín, daddy. Ìgbà tẹ́yìn sọ orúkọ báyìí, àwọn ọmọ kékeré tó ń grow nǹkan. Bàbá máa sọ yẹn, ọkùnrin á gòkè because Nigerian government ti gbà fún yín ni. Ẹ àyìnlẹ àwọn obìnrin, àwọn ẹ̀yin ọkùnrin tẹ́ bá sugar coat báyìí, obìnrin yẹn máa sùn ni. Ẹ máa fún lóyún. Wọ́n máa dúró ara wọn, máa sugar coat àwọn èèyàn náà máa sọ̀rọ̀ àmọ́ orí máa ṣe báyìí, wọ́n á ṣe gbogbo nǹkan tẹ́ lè ṣe ní 20 years lẹ́ máa ní ẹ̀ṣẹ̀ ń ṣe gẹ́gẹ́ àtàlùmọ̀ kan tó bá sọ tí yẹn fi gbà. Àwọn obìnrin bá rí nìyẹn, ẹ lè maneuver wa. Ìwọ ọkùnrin ló máa, àwọn òyìnbó tó ń ṣe bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé àwọn obìnrin ajẹ́ weaker vessel, ẹ má tètè mú wa mọ́lẹ̀. Làwọn òyìnbó ṣe ṣe lọ́wọ́n pé tẹ́ bá ti fúnyàn lóyún, child support máa tẹ̀lé tó bá responsible. Ọmọ nǹkan tó ń ṣe nà. Ṣé àwọn Áfíríkà làwọn mọ̀ nǹkan tá à ń ṣe? No, a máa ń gba nǹkan burúkú láàyè. Òun lẹ́yìn kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn tó bá ti kọ́ọ̀bù yín, tó bá ti fún yín, kọ́ fún yín, kọ́ mú owó yín kan tó ń bọ̀ tó le dáadáa, kọ́ kó. Wọ́n kọ́ mú 1 million yín lásán, ẹ fẹ́ kú, ẹ ní pé ẹ.
Ẹ̀mí yín á fẹ́ bọ́ kíá lórí yín á pé.
Ẹ kú ẹ bí Nàìjíríà gbọ́dọ̀ bá jáde ìṣòwò ilé ẹ̀kọ́, gbogbo àwọn owó máa ẹ̀kọ́ kún wọn kọ́ fún wọn lówó, ẹ ní pé máa stop gbogbo nǹkan tẹ̀ ṣe.
Yomi, you said ìjọba to intervene in one's personal life as how? Are those women underage or oga o? It is because it is Nigeria, sir.
I don't know if you live abroad. Daddy Yomi, here abroad, tẹ́ bá bímọ, tẹ́ bá cater fọmọ, tí ìyàwó yín àbí ẹni tó bímọ fún bá lọ report yín, ẹ san child support sir.
Ọmọ garnish check yìí ni.
So
And ẹ máa tún gbọ́, àǹtí Àjọkẹ́, ìgbà tí wàá Unilag mo náà rẹ̀ kọ̀.
Tó bá lè lọ report pé tó bá ní ìwọ kọ́ ló lọ ọmọ, wọ́n á ṣe DNA. Tó bá lè determine pé wọ́n ló lọ ọmọ, wàá máa sanwó ẹ̀.
Wọ́n máa garnish check ẹ̀ ní níbo ló ń lọ, Mr. Yomi? Ẹ̀yẹ́ máa bọ̀ kẹ́ wá dọ̀hún bí kẹ́ni ló ga.
Ẹ yà tọ́jú oko yín sí Nàìjíríà.
Ẹ máa tọ́jú oko yín ni. Kọ́tí Nàìjíríà ò fi dá nìyẹn tó dáhùn àwọn ló ń gbà wọ́n àwọn èèyàn báyìí láàyè kọ́ máa mess up àwọn obìnrin. You have to pay child support.
Bọ̀dá tó sọ̀rọ̀, ó ti ṣerú ẹ̀ fóbìnrin rí ló ṣe ń sọ bẹ́ẹ̀.
Ah, bóyá wọn ò mọ bó ṣe rí ni.
Ẹ máa bọ̀ nílùú tí lọ́ọ̀ bá wà. Ẹgbẹ́ kọ́ máa ní ẹ torójó lórí àwọn nìkan kọ́ ló lórin. Àyè máa ọmọ kékeré kékeré tó kéré sí wọn. Wọn ò dé ń ṣe báyìí. Òbí tẹ̀lé gbogbo wọn, wọn ò ń ṣe bẹ́ẹ̀.
Pasuma ò ṣe bẹ́ẹ̀ o, Pasuma ò ṣe bẹ́ẹ̀, ọmọ olórí
Ẹ náà ni mo sọ pé òun ò ṣe bẹ́ẹ̀. Ẹ wá ní àwọn sáwọn nìkan lọkùnrin ẹ lólórin olómi ìfẹ́ àwọn ọmọ máa build excuse fáwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ wá build excuse fún èèyàn tó yẹ wọn kọ̀ wá sí àti ẹjẹ́ ìsọ̀rọ̀ kan gbà táwọn Unilag. Ọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi yẹn jẹ́ Búkì, ó wà ní chemistry. Chemistry ló study. Ọjọ́ yẹn mo ara ó wá já ó wà ní àwọn WhatsApp, ó ní jọ ọmọ yẹn tí mi pàdé lẹ́yìn, mo ní ta ni? Ó ní bàbá sọ ni. Ó ní ó ní òṣèré wọn ti ní ah máyì máa tó sí mi yẹ ọ̀rẹ́ mi ilé fine gan, Búkì ó fine. Ó ní èmọ̀ ọmọ kan tó sọ mi ní kí ló ní ẹ̀yin ọmọ kékeré, kí lè ṣe lálẹ́ yìí? Kòkòrò yáyá ó yá yáyá. Ó ní tó bá gbọ́ ilé mi.
Ìgò ni.
Ó ní àtàwọn ọ̀rẹ́ àwọn.
Can you imagine?
Bàbá yẹn lé àwọn, ó ní ó lé àwọn mẹ́ẹ̀ta. Mo ní bàbá ó lé ẹ̀bọ ifá, ó ní kí ni àwọn dẹ̀ wọ́n tẹ bá dáhùn ṣe mọ́ra bàbá yẹn ní ah ah, ẹ̀yin ọmọ kékeré yẹn wá mọ́ kálẹ̀ àwọn ni.
Ah, popsi mi. Hey, Ajégúnjẹran.
Bàbá gidi, bàbá gidi tó ń pa àwọn ní ọjọ́ ọ̀la fún ọmọ yín, ó yá, ẹ máa lọ ní kíá kíá kíá.
Táwọn náà láwọn ọmọ kéékèèké. Ebony, thank you so much.
Ẹ wá ń ṣe excuse fún wọn. Àti Àjọkẹ́ jẹ́ dákẹ́ ẹgbẹ́ excuse ọ̀ṣẹ́ ló ẹ̀ kìkì ká kí lẹ̀ ń sọ.
Ẹ ṣe.
Èèyàn ṣe kan tí wọ́n fún yàn lórí kiri. Ẹ ṣe mà.
Ẹ ṣe, ẹ ṣe gan ni, ẹ ṣe.
Yes, ma.
Yeah, thank you.
Mummy Waiko, Mummy Waiko, ó dà pé Kula Fish náà fẹ́ sọ pé òkè ọ ti wà bí ẹ sọ̀rọ̀, Mummy Waiko.
Sẹ́rí bàbá yẹn kò lójú tì, kò lójú tì. Àwọn náà kọrin yẹn, báwo ni àwọn bá ń.
Ọmọ Nàìjà, ẹ má ṣe erékeré, erékeré ní doyin kọyún, oyún kọyún ní dọmọkọmọ, ọmọkọmọ ní nílé lára. Popsi mi ló kọ, ó yá.
Sórí ẹ àǹtí Àjọkẹ́, orí popsi yìnyẹn, orí ẹ ti gbálẹ̀, orí wọn ti yí. Owó tán nìyẹn, ó ti da orí wọn rú. Àlẹ́jẹ́dì ni mò ń sọ o. Báwo ló ṣe mọ̀ pé wọ́n gbé gbogbo case wọn wá sórí TikTok àti Facebook?
Mummy ó ní.
Àwọn náà ń wò, àwọn náà ń wò, wọ́n máa fojú kan wò, wọ́n ń fojú kan dóbò. Ẹ̀ ẹ́ ẹ wò ó, he is not God, he is just a man. Bí gbogbo àwọn tọ́kàsì wọ́n ti sọ lẹ́nu pé ẹ wo bàbá wa tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé ẹ Abíọ́lá, àwọn dàlẹ́yìn.
Owó wọn dà lẹ́yìn.
So ọlá Ọlọ́run nìkan ló mọ̀lá.
No problem.
Wọ́n lọ ronú pìwàdà. Gbogbo wọn tó ń ṣe yẹn, is not God, he is just a man. Òun nìkan kọ́ ló máa ń kọ́ lówó. Àwọn aṣáàrá, àwọn tó ń kọrin, àwọn Davido, òun gbọ́mọ, ó dẹ̀ ń ṣẹ̀tọ̀, ọmọdé dẹ̀ nìyẹn. Even bàbá King Sunny Adé, king of juju. Ọ̀rọ̀ ajé wá sí, who is he, who is he? Ọlọ́run ló dá síbẹ̀, Ọlọ́run dẹ̀ lè gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n lọ jókòó jáde sọ pé sàárà ni, sàárà ni. Bàtà àwọn dó ọmọ yẹn lórí ogó, wọn mọ̀ pé sàárà ni.
Wọn gbàtẹ́yìn náà gbogbo sàrà wà.
Torí ẹ̀ mo ṣe pàdé mi dé o.
Ẹ ṣe gan ni. Mummy ti sá lọ gbàtọ́ sí gbókó àtògbò sàrà. Mummy sá lọ. But we're not going to be dirty tonight, honestly, ma. Sincerely, ó kọ̀ wá very unfortunate.
Daddy yín wọn lẹ́nu ọ̀rọ̀, ó yẹ kán pẹnu dé ìlú, ó yẹ kán tẹ̀ bójú
Pé wọ́n tiẹ̀ wá ń sọ̀rọ̀ wípé ẹ Kí wọ́n máa ti àwọn boys síta, káwọn boys ní ẹ àwọn làwọn ṣe, it doesn't make sense.
Àwọn náà tún máa sọ àwọn làwọn compose, àwọn làwọn ṣe.
Again.
Like bí àwọn ọmọ mi ti ṣe sọ ní damage control, and it's true.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré polówó ọjà. Ẹ jọ̀ọ́, glasses ni mò ń tà o. Ẹ call me. You can see this beautiful Prada. This is Prada. We have different types. These are for parties. You can see indoor and outdoor. So give me a call. We have special orders. We have normal one that you can take. This one is prescription frames. You can see you take it to your optician and they put your lenses on it. So we send it abroad everywhere all over the world. We can post, and with DHL you get it 2-3 days. Within UK is free postage. So please call me. We have prescriptions, we have party glasses, we have sunglasses. This one, Shiwai, you need it. So please give us a call. And don't forget to follow Sparkling Beauty LLC for your slimming and weight management. For your weight, you can see that I'm losing my weight gradually, beautifully. It is not sudden, it's just going to be gradual. So please call Sparkling Beauty LLC. She's on TikTok, or you go come into my inbox and ask about it. She does 3 months, 6 months, and 1 year supply of slimming products. So please get in touch. Yes. Now, who is next to speak? Mommy Honey.
Ẹ mọ mi ò nìyẹn.
Momsy Honey. Ìyá Oyin. Ìyá Oyin.
Èmi ò wá sókè láti wá ṣe nǹkan kan, mo wá wà àti Àjọkẹ́ ni.
Kí ni mo ṣe? Ẹ fẹ́ bú daddy mi?
Wọ́n ti gé daddy yín létí lọ at 70, àbí ṣọ́ṣẹ̀ máa 70.
My daddy at 70. Àyìndé at 70.
Wọ́n ti bí àwọn ọmọ kiri already.